Máa dárúkọ ẹ̀, òun náà máa feel fly like òun wà bẹ́ẹ̀. Ó máa ń ní mi lára because tí bá kọ̀ bẹ̀rẹ̀ sí ń tún pẹ́ ọ̀rọ̀ sọ, mo ṣe rò pé they are not really part of my problem, but kí n kọ sọ̀rọ̀ sí wọn in a way pé kí lẹ́yìn ṣe bo orí burúkú yìí fún ṣe ṣe sọ pé justice lẹ́ ń wáyé. Eléyìí ti kọjá pé ẹ̀ ń ṣe competition o, ẹ̀ ń ṣiṣẹ́ fáwọn kan lélẹ̀ because it's obvious. And even Kid Boss pẹ̀lú àwọn tó yẹ kó tẹ̀lé pull out yẹn pé àwọn yóò máa ń ju sub, and there is one disgusting individual, he will go everywhere and be talking about sub, sub, sub. And I look at it and say, "What is all this nonsense? Who is this person? What are you trying to be up to?" I kept saying, and then èmi ti ń tòótọ́ case wa dé Abuja. Before I could know pé gbogbo nǹkan tí woman IPO yẹn tó ti ní against mi, gbogbo nǹkan tó ti send sí wọn, the same thing he tried with Panti, ó ti download the same thing fún wọn ní FCID so that they will not work with Break the Silence Foundation tó wà nínú directive presidency. If you already positioned me that way, how would they want to work with me? And they wanted the same platforms tó ń rẹ́ ní iṣẹ́, go and divert everything to this side. That is where Mohbad had another enemy and problem. And the woman IPO kept coming to me. I want to buy until the commissioner of police put me in his car one day, l'Abuja, tó wá fẹ́ lọ meet DIG. Ó wá ní báyìí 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 ni wọ́n sọ nípa ẹ̀, Yomi. Ó ní mo gbọ́ ni o. Ó ní even if it is true, àwọn ò ṣe, òun ò ní sọ̀kan tó bad, òun ò ní sọ̀kan tó le jù. But when it is necessary for you to know pé ó yẹ kó ṣe right thing, kó wọ́n lẹ̀, má jẹ́ kó di pé àwọn ṣe máa sọ, do the right thing, 'cause ìyẹn làwọn ò ní lè fẹ́ bẹ́ẹ̀ sọ. Wọ́n jẹ́ lólúwa, welcome aboard. Wọ́n ní ẹ̀yìn náà tó bá ń sọ pa yẹn. Wọ́n ní those recording were necessary because I was facing too much pressure. Wọ́n lọ́lọ́pàá òṣìṣẹ́, wọ́n ní irọ́ ni mò ń pa. Ọlọ́pàá ò fẹ́ issue statements and I have to convince people. Mo ní orúkọ mi dẹ̀ ló ti wà on the line that way, and I don't want to leave the struggle. It's either bó ṣe sọ pé irọ́ ni mò ń pa yẹn kí n walk away, or I prove them wrong, but I have to go through an unconventional way. Not because I be wọ́n ní mi kọ anything against any ọlọ́pàá kankan. Ṣé wọ́n ní mo kọ petition against the DCP Lati ni? Àbí ṣé DCP Lati? Wọ́n ní this is his number, call him. Did I complain? Wọ́n ní if I have anything against DCP Lati, orí TikTok or my so I will go straight to the right authorities and I will file complaints against him. So I never, nothing. I'm just trying to use those recording to safeguard myself. And when it was necessary, when the pressure was too much, they were going after my reputation and my name that I was lying. Me, my own to attack me. I can't know everybody. I have to prove to the people that me, ò parọ́, this is what the police wanted to do with the CCTV. This is what they wanted to do by asking the Baba Mohbad's lawyer to do this. Only just to corroborate that the police are working. And then we had access to the DIG. We had a very progressive meeting. As a matter of fact, wọ́n ló fẹ́ lọ gbé Wùnmí, Àdúrà, gbogbo wọn yẹn. The DCP said, since we are going to be having 2-year anniversary for Mohbad, ìgbà tí mo ti protest lójú títì yẹn, mo dẹ̀ tún fẹ́ ṣe anniversary pé report yẹn pé so àwọn máa fẹ́ kó jẹ́ pé after 2 years anniversary yẹn ni kí anybody tó strike kó tó lọ kó gbogbo wọn yẹn. And immediately they take care of them. That is the order they got. Please take them to court, but respect their human rights. I said I'm in support of that. He said, "Oh, good, because every of the suspects today have their own rights." Money, of course, definitely. So no, no problem. You are good, sir. Nice to meet you. You are doing a good job. The man commended me. Iṣẹ́ ńlá ni mo ṣe débi tí mo ṣe dé yẹn. Tó fi ṣe kó àwọn lọ ṣiṣẹ́ táwọn ṣe yẹn. Pé so it's clear now. Mo ní no problem, sir. And that was when I had to start. Èmi ò ní owó tí mo lè gbélẹ̀ fún àwọn ọlọ́pàá team yìí tó máa fi wá láti Àbújá wá síkù. Because if I have to do that, I don't know how long it will take to arrest all these people. I don't know, the expenses will be much. Owó mọ́tò.
Ọlọ́pàá kan náà ni. Give me some police officers in Lagos, I will work with them. So when they arrest on your own stuff, then you come and pick them up or they bring them to you. Just send all the necessary papers. Oh, I no, they would have to come to Lagos first, arrive at the commissioner of police office. If the suspect are in Lagos, then they will hand over the documents to all the police officers on my share. Then they can work and arrest whoever they want to arrest and transfer to Lagos. I said, no problem. And then we started. And they were okay, ká bẹ̀rẹ̀ látòrí Àdúrà àti Dàmọ́lá. Because àwọn tí mo mọ address ibi tí mo ti lè rí wọn nìyẹn. The other people, we don't have the addresses. Gbogbo ibi tó wà, wọn ò gbé bẹ́ẹ̀ mọ́. And we were able to go, we got Damola. So that there will not be any reason for human rights charges. Because ẹ wo olórí burúkú Lárí ọmọdé ayé, ó commit a crime, ó sá fọlọ́pàá. Nígbà tó máa sún ọlọ́pàá, ń forúkọ mi sí, ó máa jẹ gbèsè. Ẹ wo orú àwọn kan sì wọn náà mú kinní kan spending ṣùgbọ́n kan. When they want to shout, kò sí bọ́yìí fẹ́ orí ìkòkò tán ní porí ajá tó fi sè. The petitioner will also be joining suit, not for anything, kọ́ lè rí case wọn múlẹ̀ dáadáa. So kéèyàn kan tó parọ́ pé arrest tí mo lè ta tí mo jẹ́ bí pointer tó wọ́n arrest òun tó yá petitioner, wọ́n gún òun bẹ́ẹ̀, wọ́n já ṣìnà. Ẹ wo even King White, ìgbà tó máa mú jọ sí, ó bẹ̀rẹ̀ ẹ̀rọ burúkú ni because it was not filmed. Ó ní wọ́n já ṣìnà òun, ó bẹ̀rẹ̀ sí wọ́n ní irọ́ ló ń pa. Ìgbà tó máa lọ fi ṣé ká mú fídíò ká lọ mú CCTV ẹ̀, ó wọ́ ṣé ìwọ bẹ̀rẹ̀ irọ́ ló ń pa. Ó jẹ́ tí kò sọ̀rọ̀ pa ẹ̀ mọ́. But this is what they will do when they arrest them and there is no recording. Ẹbí táyé ti lajú dé sí, police officers will always have cameras to show how they arrest suspects, and members of the public are equally allowed to record, but you must not interfere with the activities or operation of the police. Keep a reasonable distance on your camera, record whatever you want to record. If what they are doing is lawful, they have no problem. Even mo ṣe ń record yẹn gan máa jẹ́ káwọn ọlọ́pàá yẹn come and engage in police brutality because drag you unnecessarily, kọ́ gba etí yàn. It's for the safety of even the suspect at that time. Because as a human rights organization, I can't condone you beating unnecessary, unprovoked any suspect if you arrest. Tí o bá ti resist arrest. And to God be the glory, the Damola did not resist arrest. They spoke to him, they had conversation, they identified themselves, and he realized that they are genuine police officers. He knew they were there already. And they marched him into an operational vehicle. To one is marked, it's not an unmarked vehicle. You can trace ibi tí office yẹn ti wá pé it's from the area commander. Then the other police officers tó ti wà lára níbẹ̀, they are from the CP special squad, tactical team, CP tactical team. About 12 police officers, all of them wọ́n gbébọn, wọ́n ti surround gbogbo court yẹn gbà yẹn because we thought two of them la fẹ́ mú. Until tó wọnú mọ́tò yẹn làwọn yẹn tó lè jáde gbogbo tí wọ́n dọ̀jì sí lẹ́ẹ̀ ṣe ní gbogbo fídíò wọn pé it was a full-fledged operation. They were fully kitted. So, and that was it. So when you see things like this, ẹ wá wo tí ọ̀dọ́ Bukky Jesse yẹn, èwo ló jó òótọ́ ní gbogbo tó fi attack mi? All these things, they keep weakening mi sọ ẹ́ táwọn small small àwọn other hosts ní ẹ̀ náà ṣe àwọn those hosts that are speaking on the two sides of the mouth. Ẹ wá béèrè pé kí ló fa gbogbo eléyìí? Ṣé wọ́n ń ṣiṣẹ́ fáwọn èèyàn ni? Ṣé competition ni? Ẹ wọ àwọn tó ń tẹ̀lé wọn náà, kí lẹ̀ ń ṣe rọ́bọ̀rọ̀bọ̀ yìí fún ọmọ ọlọ́mọdé wà ní mọ́ṣúárì ń bẹ̀ ẹ̀dẹ̀ bíi tí. It's so disgusting and so horrible. At the end of the day, ẹ wo ọ̀rọ̀ tí Bukky Jesse yẹn sọ. Ó ní alákọ̀ọ́kọ́, èmi o, èmi lèmi bára mi chat. Àwọn tó bí wọn àti òun, gbogbo wèrè tó ń ṣe òun fúnra àwọn òkú lòun, àwọn ọmọ tó ń bí òkú ni. Báwo kí ló fẹ́ máa bára mi chat? Kí ni mò ń wá? Ṣé iyì ni mò ń wá ni tí mi ò ní? Mi lè máa wá owó kí n lẹ̀ níyì lára because tí máa lówó yẹn tán, iyì náà mo fẹ́. Mo ti ní iyì tó yẹ pé there are some things tí mo tọ́lọ̀ ti kẹ́yọ̀dé, owó ò lè rà á. Di kinní kan alájà yẹn, ó ní the last movement tí mo move yẹn, Ó ní àwọn tí èmi ìṣàwọn kọ́ àwọn èmi ìṣàwọn ọba mi sọ pé àwọn fẹ́ lọ competition against me, so there is no way I would have known pé a fẹ́ lọ competition against ẹ̀ sálágbọ̀n àti so I won't have known. Ó ní ìgbà táwọn kọ́, táwọn ti ṣe wàhálà gbogbo kiri petition yẹn tán, ó ní bí mo ṣe gbọ́ báyìí, ó ní I took the next available flight. That means pé ibi tí mò ń lọ ní London tí mo lọ, ẹni tí mò ń lọ bá kò mọ̀ pé mò ń bọ̀, torí mi ì nílé nílùú òyìnbó, mi ì gbálé síbẹ̀, mi ì kọ́lé síbẹ̀, mi ì rálé síbẹ̀, mi ì nẹ́bí nílùú òyìnbó. So now look at the inconvenience. Tó bá jẹ́ pé mi ni mo sọ ẹni irọ́ ni Yomi pa, kò sẹ́ni tó ń wá, no attack on him, wọn ò dẹ trap fún, because everything is Yomi is lying. But ńgbà tára ni wọ́n, she came out and she spoke with bitterness. Ah, again, ó ní ó mọ̀ pé tóun bá wà lágbọ̀n kò ní jáde mọ́. The question is, ńgbà tó wá sọ ní he took the next available flight. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo rí next available flight, but ibi tí mò ń lọ, tó bá jẹ́ pé it was impromptu, tó bá jẹ́ pé petition tó kọ yẹn nìdí tí mo ṣe sá kúrò Nàìjíríà, because mi fẹ́ kó torture mi, mi fẹ́ kó persecute mi, mi fẹ́ kó pa mí síbẹ̀, it means that ẹni tí mò ń lọ bá nílùú òyìnbó, ẹni tó bá mọ bí ìlú òyìnbó ṣe rí, ọmọ ìyá àyàn gan tí ò bá sọ fún ẹ pé òun ń bọ̀, tó bá dẹnu ọ̀nà ilé ẹ̀, kò ní ṣílẹ̀kùn fún ẹ. And I can tell you for free, nígbà tí màá fi dé ṣé Kigali ni mo ṣe message ẹni tí mò ń lọ bá, nkí tó message gan àti fẹ́ wọ plane, àti fẹ́ fèsì UK. Ó ní, "Àyọ̀mí, kí ló máa ṣe báyìí? Yàrá tó máa ń sùn, àlejò ti wà ń bẹ̀ wọ náà ooo." Mo ní, "Okay, ẹ má worry." Mo ní, "Ẹ má worry, don't sọ problem. Ṣáà kí n tiẹ̀ wọ London náà, I need to move." Mo ṣe realize pé something is a danger is out. Ní o ṣáà máa bọ̀ wo ilé nílé ẹ, whatever it is. Mo ní, "Ẹ má worry." I ended up sleeping on the chair, orí chair mo sùn kí tó bẹ̀rẹ̀ sí make arrangements, kí tó fèsì Manchester lọ. Àwọn ara tó ṣì ń ro mí yẹn, mi ti bọ̀ bẹ́ẹ̀dì sìn. I left my comfort. Mo fi ọmọ lẹ̀, mi lè dágbére fún ọmọ tí mo bí. This is not the first time, this is not the second time. Ọmọ yẹn ò deserve it. Some people will sit here and be bringing me down, working with people. Ẹ wá wo bí Bukky Jesse yẹn ṣe sọ gbọ́rọ̀ tó sọ. Ó ní mi lèmi bára mi chat, kò ṣe neighbor kankan. Later lẹ́sẹ̀ wá rí pé truly there is a neighbor. Lady yẹn fúnra ẹ̀ wá sọ experience yẹn. Lady tí mo dìídì gbé ọlọ́pàá lọ sínú ilé ẹ̀. Mo fi fídíò mi àti Kàrímọ́ yẹn pẹ̀lú ọlọ́pàá yẹn, mo fi hàn gbóyin at some point. You all saw it. Àwa nu estate Mohbad. Nígbà tí mo rò pé yàn gidi ni Mohbad rí. So mi ìwà rí yàn fẹ́ tàn. Kò ṣáà ṣe bóyá mo gbowó lọ́wọ́ ẹ̀. Màá wá fi Abẹ́òkúta lẹ̀. Màá kọ́ gbé ọkùnrin kan, màá ní ká wá fèsì odidi Lẹ́kì phase two sínú ẹwẹ́ ìjìnà. Màá ní ká wá dúró torí kí ni mo ṣe fẹ́ ṣe. It's my job. I have an institution that is accredited by government to fight for justice and be the voice of the voiceless. Mo mú ibi iṣẹ́ ni mo ṣe mú. Wọ́n ní mi ni mo ń bára mi chat. I went through that disbelief for a long time. Nígbà tó tún yá, wọ́n ní kò sí nǹkan tó ń jọ̀rọ̀ CCTV, kò sẹ́ni tó fẹ́ múlẹ̀. The lady came out, yes, òun sọ báyìí, òun sọ báyìí. Ẹni tó volunteer tó fi CCTV nílé hàn mí, wọ́n kó sí lórí, wọn ní kó sọ pé kò sí nǹkan tó jọ òun kọ́. Èmi lèmi ṣe recording yẹn, èmi ṣe kinní kan. Ìgbà tí wọ́n lé òun mo record. I said, "What are you saying? Ìwọ ló ń fún mi ní description of CCTV wa. Why are you giving them to me?" O nítorí mi wá sí mi ò fẹ́ o ti yẹ kó ti record o send it. Is that not an indication that you can now take it this route? Ìgbà tí wọ́n fẹ́ lọ sí the second neighbor tí wọ́n padà dúnkòkò mọ́, tí mo link wọn mọ́ this other lady again, tí wọ́n tún wá lọ hack into a database just to threaten Mohbad's neighbor from releasing Access to where the alternate CCTV wà. Ṣébi náà ni mo ṣe wẹ gbogbo àwọn tó ṣiṣẹ́ yẹn làwọn Bukky Jesse, another set of people. I have no problem with her. Èmi àti ọjà mi ò bú, kò bú mi ah ní kankan. She claims she is looking for justice, but the only problem is I have to bring this person down. Ta ló ṣiṣẹ́ fún? Tẹ́ bá wo gbọ́ ẹ̀, they have similar things. Wọ́n ti sọ̀rọ̀ sọ́ba kan, wọ́n ti bá wọn ṣe case. Nígbà tó bá ti fẹnu wá wàhálà tán, tó bá ti wá solution, then the mandate is ó yẹ lọ destroy justice tẹ́lẹ̀ wáyé. So they now see me as a soft target. Mo dẹ̀ ń pariwo, mo dáwọ́ fún yín pé ẹ wo nǹkan tó àwọn pè ti ní, wọ́n ti ní ẹjọ́ burúkú lọ́wọ́. Èmi tó máa jẹ gbèsè ayérayé, tó máa lọ ẹ̀wọ̀n, wọn ò fẹ́ lọ ẹ̀wọ̀n. They want to please these people and they are already becoming a double agent. Stop listening to them. Stop. But nobody wants to listen. Glory, ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ òun lẹ́wọ̀. You should know when people have already compromised. Tí èèyàn bá lọ sójà, tó bá mú sójà sí ìlú kan as prisoner of war, tó bá release ẹ̀, wọ́n máa kọ́ debrief ẹ̀ náà. Wọ́n fẹ́ gbọ́n kí ló ti ṣe, kí ló ti sọ, kí ló ti múlẹ̀. Ẹ̀tọ́ ẹ̀ ní láti jẹ́wọ́. Wọ́n máa scan ẹ̀ because that might be part of the reason for your freedom. Now wọ́n ti sọ bí táwọn ẹbí wa àti máwọn yẹn, ìwọ ni kò wá lọ wọlé sí àárín military yìí and destroy them for us. So no military will accept they will accept the person, but they would have to do. But this is where you all got it wrong. Títí tí Bukky yẹn tó fi ba nǹkan jẹ́ púpọ̀ gan. Then the Supreme and whatever I've said about the King White first time kó tó di pa arrest our King White, and when the extension was paid for, kí ni tèmi láti stop extension? Kí ni reason téèyàn ṣe máa kó òun fẹ́ sọ fún yín pé wọ́n ti release àdúrà, òun wá ń béèrè for extension? Show make any sense? Show make any sense? Èmi kọ́ lẹ send owó sí. They even claimed that àwọn ti competition lọ sí zone 2. Ṣèbó níbi tí Supreme yẹn send owó sí, ṣé wọn submit ẹ̀ fún wọn ní zone 2 ni? Ṣé wọn wádìí who the owner of the account is àti ibi tó àwọn tó ń lò? Since I have said that department ló ní account yẹn tó gbowó fún. When they got the truth, they refused to come back and say, "Ah, àwọn bóyá ti jẹ́wọ́ fún wa pé àwọn làwọn ní account yẹn. Yes, the money went to them." Eléyìí tó wá sọ pé mi pàǹtí mi lọ lọ́bẹ̀, fake ni. Lójú gbogbo yín ni mo ṣe lọ sí pàǹtí yẹn. Ẹ máa lọ sí ti pé pàǹtí yẹn nìkan pé mo lọ. This DCP tó ń sọ yìí, nígbà tí àwa gbé protest, new commissioner wa tó wá débẹ̀, a gbé protest, a fẹ́ lọ protest ní Maryland tó Ọjọ́ta. Commissioner yẹn ní ká má lọ protest níbẹ̀, we should come and protest at the police command. Ó wá pe pàǹtí pé, "Hello DCP, I have a serious case here. Mr. Yomi Fabiyi is here. He said he wrote to us here on clinic on oh, yes, blah, blah, blah. Okay, we have a pressing issue on that." The man confirmed. He said, "Now, this is the directive. All the officers don't investigation Mohbad. Do you still have them?" They said, "Not all of them, sir, but the major ones. Please, next tomorrow, we are meeting here with all the justice seekers." Ẹni tí wọ́n sọ pé mi ń sá fún nìyẹn, tó sọ pé mi competition lọ, and I went with my people. Ẹ jọ, ṣé live tí gbogbo yín wò ń jọ yẹn, ṣé ẹ rí deputy commissioner of police yẹn, DCP láti? Ṣé ẹ gbọ́ bá ṣe ń takù wọn? Ṣé ẹ gbọ́ pé nínú speech tí mo kà wájú commissioner of police, I maintained on the petition written there tí this obìnrin burúkú yìí wọ́n ní fake lèmi tó ní wọn àtàrífà ọjọ́ ṣẹlẹ̀, àwọn wẹ́wọ̀n fúnra wọn. Tí ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá ìyá mi, spirit ọmọ tá à ń jà fún, tí ó bá dúró tì mí, ẹ wọ àwọn téèyàn ti jókòó tì. And then look at the host tó dẹ̀ tó encourage irú àrífà yìí constantly, even after this evil, and some individuals.
Before you know who they are working for and why they are doing what they are doing, ó kù díẹ̀ tó gbogbo àṣírí ẹ̀ máa hàn sí gbogbo yín. Unfortunately, tẹ bá padà mọ́ náà, kò sí kò tẹ fẹ́ ṣe o, ẹ kàn máa ṣe hùn síbi tẹ wà ní o. But ìjọ mi, ẹni tó wà lójú ogun physically should be given some level of regard and respect. Kò ń ṣe àwọn tó bá ti, ẹni tó bá ti ní orúkọ tó ní iyì, tó fẹ́ orúkọ tó fẹ́ protect, ẹ máa try láti máa kàn yín ọ̀sẹ̀ tọ̀. You know who they ẹ rí àwọn individual mẹ́wọ́n pé in turn protect ni maybe some cultists or belong to a particular clan. So anywhere tó wá ṣe àwọn protect àwọn boys wọn, kò wá jẹ́ lọ́dọ̀ bàbá Mohbad ni kò wá, they are just there. Iṣẹ́ táwọn ṣe ni. Àwọn kan wà, iṣẹ́ Wùnmí lọ́ọ́ ṣe, àwọn kan wà, iṣẹ́ bàbá Mohbad lọ́ọ́ ṣe. Àwọn wèrè tí yẹn kọ́ kó sáàrin wọn ni. So they are all groups of people spending money and they are working with the public. Ara wọn gan làwọn public ní tó wá ń kówó lẹ̀. Wọn ló jẹ́ pé iná lẹ́ ń gba bail Spending, lẹ́ ń gba bail gbá kan nígbà tó fẹ́ ṣe interview káàkiri, àwọn squad kan máa kó Spending, gbogbo ẹ̀ wọ́n máa lọ papọ̀ sápá àbí kan. And lo and behold, we sat with them. Àjọ wà ń bẹ̀, mi ò sá fún DCP kankan. Ó yẹ káwọn tó wá ń tẹ̀lé irú Kàrímọ́ yẹn sọ wọn pé, "Kàrímọ́, this is Yomi Fabiyi with Commissioner of Police and that Deputy Commissioner of Police ní Lagos State Police Command again." Ṣùgbọ́n ní wọ́n ń wá ni bọ́ńgbà tó wá rí pé Arífà parọ́ fún ẹni tó dẹ̀ ti ba orúkọ ẹni jẹ́, ọ̀rọ̀ àdúrà yẹn náà lọ́ sì ń sọ. Do you have any dignity in you? Ṣé òru ọjọ́ ọ̀la ni ẹni yóò ṣẹ́? He trusted you by sharing with you what Adura sent to him. Ìwọ ló dá síta tó ló ní olóòfẹ́ response Bukky Jesse tí ò yẹ kó ṣe. He trusted you by sending to you. Ibi tí gbogbo olórí irú yẹn, olórí burúkú yẹn náà máa rò pé mi ṣiṣẹ́ fún un. Ṣe báwọn public náà ló ní Yomi, Mr. Yomi, ẹ ṣiṣẹ́ pẹ̀lú Kàrímọ́. It's because I just want to obey and I want to be loyal. I want to be humble. Orí burúkú tèmi náà mo kàn ń ṣe bálabàlà. Ẹ̀kọ́ máa tìyàn tìyàn tẹ̀fi tìmí sọ́wọ́ lọ àwọn arọ burúkú bẹ́ẹ̀. Tẹ́ bá wúrú ọpọlọ ru Kàrímọ́ yẹn, ọpọlọ ẹ ti ó ti ní leprosy, ọwọ́ ayé ti wà lára ẹ̀. Ẹ̀kọ́ kó mi sí rẹ́dẹ̀rẹ́dẹ́. Ẹ̀yin náà lè máa blame mi pé bí o mo respect ara mi in an attempt to fight with you people and not be proud. Mo kàn ń rọ́ọ̀lù jágbajàgba. Ẹ wo rọ́ọ̀rọ̀ táwọn méjì jọ sọ ohun tí wọn tó yẹ pé táwọn bá dánwò, wọn máa ti parẹ́. Wọn á rò pé tèmi bá dánwò, wọn ò ní fọwọ́ tèmi wọ̀ mí. Wọn máa dún fún yín lẹ́yìn pé àwọn máa ṣe gbé, àwọn máa ṣàwo ni. Kí ló wá ṣẹlẹ̀ pẹ̀lú the same Arifa náà? Ẹ wo iye àwọn individuals àti platform tí wọ́n sponsor wọn lẹ́yìn. Wọ́n ní kó lọ bá ṣe ọwọ́ ọ̀tá mi jẹ́. Wọ́n mọ̀ pé I worked, I put my life on the line, get the attention of the presidency. Gbogbo iṣẹ́ bó ṣe débẹ̀, ẹ ṣòro nọra fún. When people are honest with you people, you rather not respect it. Àwọn tó máa ma ṣe gbéborùn, you like gossip. Ẹ̀yin gangan the major problem that is militating against this stuff. Ẹ̀ wá máa fẹ́ dúró lé mi lọ́rùn kémi lọ provide justice wa dandan, kémi lọ wá justice. Ẹ̀yin kẹ̀lẹ́ rí, ẹ̀ rí bí òótọ́ lẹ̀, ibi irọ́ lẹ máa fẹ́, ibi tó ti ń ṣe èké, tó ti ń mẹ́jọ kínkínkín, èèyàn á nà tọ́ fún yín straight. Ẹ̀yin náà lè máa wá problem bẹ́ẹ̀. The same people that will be coming online every day, wọn náà wọ́n sọ solution, ìgbésẹ̀ tó yẹ kó gbé báyìí ló yẹ kó ṣe ṣe. Tí Paparano yẹn bá bẹ̀rẹ̀ báyìí, gbogbo àwọn ló ń mọ gbogbo writing. This is a law, this is a step to take. Ṣé gbogbo ètí òun sọ yẹn, àwọn èèyàn ò gbọ́? Àbí is it everything that we say lòun ṣe máa sọ̀rọ̀ lórí ẹ̀? Kò sí tóun dá sọ fúnra ẹ̀ pé yá, they should do this, they should do that. So all those ones he was saying, àwọn others yẹn ò gbọ́. But instead of people on his platform to say, you yourself, Paparino, you say things that fine might be good, but you are saying it, these people are hearing you. So they would have taken step against it. But they will be looking for a scapegoat. And tó máa dálé lórí, it is Yomi that is giving too much. Hey, this so of right is because of extreme hypocrisy. Ó dẹ̀ pa gbogbo particular this will got to. If you look at it at the end of the day, I can tell you for free, no host has the moral right to say that justice for Mohbad is gone because they are not the one pursuing the case. It's an insult when you see an NGO pursuing a case tó gbé dé level yẹn.
Kẹgbà pàwọn kan tiẹ̀ ń tọ̀yìn pé àwọn làwọn ṣe case. By now you know they are not part of the case. Àtibádé case kan tó bá try láti fẹ́ stall ẹ̀ àbí kó fẹ́ bàjẹ́, we fight again to ensure that it continue until we are totally lost, pé kò sọ́nà mọ́. Àṣírí sọ pé okay, we have tried our best, but as an activist, it is never over until it is over. So if you sit under anybody that is saying there is no way here, there is no evidence here, they are deceiving you. They are working for them. They want to downplay, either to make themselves look bigger or to console and give these murderers false hope as against the interest of you, the public. And if you continue to listen to them, you get weak mentally, and then you'll be projecting your weakness to the people that are putting their lives on the line in the struggle. When people are a bit more, I'm not comfortable where the situation I am, but I know what I'm enduring. I know what I'm facing. So the whole nonsense must stop because àwọn kan lọ́wọ́ à ń dẹ̀ wọ́n sáré pé àló máa dasẹ̀. It is not over until it is over. So if you cannot come down from your platform and come physically to fight, don't declare it is over. It is madness. It's disrespectful. Kò ń ṣe ìwà tó ní ọpọlọ nú. Tẹ́ bá fẹ́ fẹnu bà nǹkan jẹ́, ẹ bà nǹkan ọwọ́ ara yín jẹ́, ẹ bà ṣẹ́ ọwọ́ ara yín jẹ́, ẹ má bà ṣẹ́ tẹ́lómi ṣe. Whether you have donated to what we are doing or not is inconsequential. There are some things that are beyond money. People are putting their life and investing their all in a particular store tí owó ò lè rà, and it is evil, it is extreme wickedness pé tí o bá ti ń ṣàwà kàkúkú fẹnu bàjẹ́. Ìwà ègún, ìwà èpè ni. Kò sẹ́ni tó sọ pé ẹ lè ẹ bá sọ pé bẹ́ẹ̀ ṣe ń ṣe ẹ̀ jókòó sórí platform nìkan lè fẹ́ fi rí justice when there are institutions you have to engage physically. Ó kẹtọ́ lè rí platform kan sọ pé kí ojúlówó àwọn lòún bọ́lẹ̀ lọ engage ọlọ́pàá one on one, òun dẹ̀ drag up. You have to do the job before we can divert the case. Ká tó lè rí dá padà from the previous investigation tó ń bóbó wa, spending at a nurse, terrible lies. For us to divert what an entire state command had done, kọ́ wa tún ṣe ní force headquarters. Tí n bá lẹ́nu ń bẹ̀, I won't write to the president and they will answer me. Tí n bá lẹ́nu ń bẹ̀, mi ni wọ force headquarters kọ́ dá mi lóhùn. I went there severally, they give me audience, everybody, even some police officers tó ń sin ní department yẹn, they offer advice, they said you are doing well, they will see what you are doing. Kí ni mo máa rí? The same àrífà yìí náà ni àwọn post tí wọ́n gbẹ́ ní tọ́ni kọ́ lọ bá ṣe ọwọ́ ọ̀tá wọn jẹ́. And when you react, wọ́n á ní kí ló dé tó ṣe react? N tẹ́ ń bàjẹ́ tí mo fi lé àtọ̀nà mi lẹ̀. My child is suffering, my career is suffering, my properties are suffering, my reputation is suffering, my goodwill is suffering. Agbára àwọn kan yẹn is owó lè ra. I beat them with sweat for many years. That's why we always come and remind you. Picture where you were 23 years ago. That was my first political appointment at the highest level in Lagos State. I was dining with high and mighty then. I was PA to a state legislator, Honorable Mogori Alaobara. And at that time, he's a ranking honorable member at the State Assembly. When the current president was governor of Lagos State. When Babatunde Fashola was chief of staff. When the former vice president was a commissioner that I can walk in and see him anytime. With my ID card, they will open door for me. When I have attended several meetings, the governor máa jókòó bá wa sọ̀rọ̀ ọ̀ kò sí wàhálà. Tamari, àlọ́ honorable, abárí ṣìwá kan. Senators, táyà ń pè senator, abárí, ah, ọgbàrá, Fabi, how are you? Ọmọ wá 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 wá, ah, ṣé mo ibi tọ́lọ̀ ń kẹ́ ọ̀dẹ́ ni. Ẹ wá fast forward, I'm a Nollywood actor, I'm not an upcoming. I'm a veteran in my own right. I'm a decorated human rights ambassador with US Embassy. Kò ń ṣe hall kan lọ́ti inú American Embassy. Ambassador ló gbé àmì ẹ̀yẹ. Go and represent human rights for your country. And they know that I love my country, I have to put my country forward.
And I Koba tí máa sọ pé up IC, the same foundation tí gbogbo wa tá a máa bọ́ tá a máa fi kú, the same foundation tí mo ní ní Vice President Ọ̀ṣínbàjò ní the current chief of staff to the president ní Babatunde Raji Fáṣọlá ní, òun ni àwọn Hebrews ní àtàwájọ ríra wa up IC kọ́ tó sọ pé ah, because ìka ohun tọ́mọ ìyá wọn máa ṣe fún wọn ni máa ṣe, ohun tí ọmọ ìyá wọn máa ṣe fún wọn. I cannot look for the downfall of the chief of staff. How much more mo tún wá kó aṣíwájú jẹ? My honourable Agbala, ó kó aṣíwájú jẹ. Speaker of Lagos State, one of my godfather, pàdé mi, ẹ̀jẹ̀ mi, ó kó aṣíwájú jẹ. So why would I want his downfall? So when I noticed that the Egbetokun is acting unnecessary, I went to speak to some world leaders. I wrote to them, communicate to our president. They should check the conduct of the IG. He's perhaps maybe he has sold the country. Kẹ́ bá gbọ́ lẹ́nu kí n máa sọ tó bá bọ̀ kí n má dákẹ́. Because it doesn't make any sense. Òun lọ ní kó dá case padà láti Zone 2 lọ sí Pàǹtí. Wọ́n tún gbé case wá, presidency ní kó ṣe case, wọ́n ti lọ ṣe iṣẹ́, report jáde, wọ́n ti arrest am, wọ́n tún mẹ́ta, ó tún ní kó dá padà sẹ́kọ̀ọ́. Who the hell are you? Somebody given an opportunity by the president. I choose Aṣíwájú. I will choose him ahead of Ẹgbẹ́tókun five. Kò tí mi tiẹ̀ lè ro mi tiẹ̀ ríro rárá. It's not even my kò tiẹ̀ lè jẹ́ choice mi débi pé I will choose. It's not even no basis for comparison. Not even those people he's trying to be loyal to at the expense of Aṣíwájú. And that is what we are talking about. Ọpọlọ ló fi ń ṣe gbogbo nǹkan. Because experience ni wọ́n máa fi, oh, listen, I want to be an activist. You need political experience if you want to even fight. Because you cannot make sure that you can't put me in a position that your enemy must be my enemy. Bẹ́ẹ̀ ṣe fẹ́ kọ́lọ́pàá jọ́ta yín, kọ́lọ́pàá jọ́ta tèmi. Activism tajọ́ ṣe yàtọ̀. Because police is inevitable. And there are diligent police officers that naturally, whatever you like it or not, they will do the right thing, they will respect the uniform. And the oath that they swore. Báwọn kan wà, ìwà ìpè ní ìwà ègún ni. Ó dẹ̀ ràn lórí àwọn ọmọ wọn. Èmi wọ́n ti fokó ba ayé àwọn ọmọ wọn jẹ́. Ìdí ọmọ wọn ti yẹ̀. Kò yẹ yín. Tọ́wọ́n mọ̀ pé ọmọ wọn wà nù ẹkún. Àwọn èèyàn lè sọ wọn pé daddy, àwọn mò ń pàdé àwọn àgbákò kan, iṣẹ́ wọn bàbá ẹ̀ ló ń jẹ. So that is when you see all these people, gbogbo rántí gbogbo nǹkan tí Bukky Jesse yẹn sọ, she came out and say òun parọ́ Yomi yẹn, òótọ́ ló sọ, àdúrà ló ṣáà ti Yomi kìíní kan. Ìgbà tó mọ̀ pé truly there is a neighbor of Mohbad tí mò ń sọ, ìgbà tó gbọ́ from the lady pé yes, she made an attempt to link me up with the person in charge of CCTV in the estate, did they come back to apologize? Ṣé nígbà tó ti sọ wèrè tó sọ lọ́yẹn ṣọ́pẹ́ àkọ́bọ̀ ẹ pé we owe Yomi Fabiyi an apology? Àti wo ẹgbẹ́ àti wo ìgún, àwa gangan ni injustice, àwa gangan là ń block injustice, àkàn parọ́ mọ́ àwọn kìnnìkan tẹ́mi platform ni. Ẹ̀yin gangan ni iṣẹ́ tẹ̀ ń ṣe, ẹni tẹ́ wá ṣiṣẹ́ fún ni kẹsàn. Irọ́ ni pé you say things they know about it. Ẹ̀yin gangan tẹ́ wàá bí, and you beginning to see what they are doing. You can see all of them. Èmi mo sọ fún yín, èmi ni first person tó kọ́kọ́ take legal step against the Famuyiwa. And I am still the only first person to kọ́kọ́ take a first legal step against the Joseph Oluwabamiwa Aloba. And there is progress. 2.5 years. Because see, Wunmi was not listed as a suspect. Adura wasn't listed as a suspect. Àwọn tó jẹ́ suspect ló ti kọ́ lọ gbà yẹn. Tí bàbá Mohbad sọ pé kí abá DPP kó Naira Marley, Sam Larry, Prime Boy, Spending, the nurse. Wọn ka wọn Wunmi mọ́, wọn ka Darosha mọ́, wọn ka Spending Àdúrà mọ́, wọn ka DJ Bami mọ́. Àwọn key players wọ́n yọ wọ́n dànù. And they shifted it because owó burúkú wà lẹ̀. Wọ́n ti wò pé we must protect the other people too.
Àwọn tó rí pé wọn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n dẹ̀ package story yẹn, wọ́n yà gbé láwọn yẹn lórí, then wọ́n attach bí méjì mọ́ pé ẹ̀yin ò lè bọ́ ń bẹ́ẹ̀ kó lọ́tara ẹ̀ ṣáà wà bẹ́ẹ̀ ṣe wà. It was with your support, your prayers, your funding, we were able to put up series of activities and we got to this stage. That's why even bí mo bá dé nǹkan tí wọ́n sọ pé I'm done, pé o ò ní jẹ́ suspect nínú case Mohbad yẹn, mo fọlọ́ máa búra pé wọn ò ní arrest yẹn. Ó sọ Yomi yẹn kí ó lọ sọ lórí TV. She went on TV. The first thing that Yomi Fabiyi did, he said, "Arrest Wunmi now." Yes, they should arrest you, and you are arrested. Ọlọ́pàá ẹjọ́ ń bribe, tẹjọ́ ń ṣe orí burúkú ẹ̀ làwọn nìyẹn. Àwọn ọlọ́pàá Nàìjíríà gbọ́ngàn ṣiṣẹ́, àwọn ọlọ́pàá tí wọn ò gbẹ̀bọ̀dẹ̀, they make sure you are placed under arrest. Fúnra ẹ ló fẹsẹ̀ ní lọ sí Àbújá. And the demand of the public and every honest person pé àwọn tó yẹ kẹ́ kọ́kọ́ mú, tó yẹ kó jẹ́ suspect, òun làwọn tó wà nílé pẹ̀lú Mohbad. What I am glad is that as we speak now, the police were able to go back to the bases, and the people that you all wanted them to be suspect, they became suspect, and they are now suspect, and they are under investigation in the murder of Mohbad, and that is huge success. But unfortunately, àwọn host àtàwọn individuals kankan, bóyá ọlọ́wọ́ àpàdà fi fún wọn, bóyá alábòsí, they are now telling you it is over. They are telling you it is done. They are telling you they can't get justice against this person. Half knowledge, false knowledge. They will sit and be telling you this is a blueprint, a template for getting justice. In Tonkanui, cases are peculiar. One single witness can get justice against any individual. Tí ẹ ní mọ̀, tí anybody ò mọ̀, ta ló mọ̀ tọ́lọ́pàá ti nílẹ̀ tó ti nílẹ̀ l'Àbújá? Ṣèbí bribery àti àwọn iṣẹ́ táwọn àwọn àrífà ọgbọ́n ẹ̀ ṣe ló slow down whatever it is. Because I have to petition the IPO. Immediately I detected she's corrupt, she's rogue, she's a criminal. I have to write and say, no, this is not acceptable in policing. Because I was appealed to and for the progress of the stuff, I said, okay, let's withdraw, but without prejudice. Ẹni woman ọlọ́pàá yẹn ló sọ ìsọkúsọ, àwọn ń sọ ìsọkúsọ fún òun náà sọ ìsọkúsọ fún, and I said, ṣé ọlọ́pàá lélẹ̀? Ṣé gbowó tẹ rí ẹ̀dẹ̀ rúpẹ́ máa fi tọ́ ọmọ là? Mo fi ilé àtọ̀nà mi lẹ̀, mo fi London sílẹ̀ pẹ̀lú ọmọ ọdún 3 tí ó tẹ̀ sí pọ̀ ọdún 3 ńgbà. Mo ń rúbọ̀ wá, mo ń rú wa, mo wá fèsì lẹ́ni tí mi ò rí rí. You're not grateful to Almighty that Nigeria is getting better. Nigerians can stand up the same way tá a ṣe ń ṣe sample yìí, lèèyàn kan máa dìde tó máa dúró fọmọ yín, because kò ní rántí orin tó sọ pé rọra ṣe, rọra ṣe o, ẹni yòówù tó bá fẹ́ ṣe o. Nígbà tó bá láláboyún wà nílẹ̀, táwọn èèyàn bẹ̀rù àti ràn aláboyún lọ́wọ́, èmi wá ń live life of example pé no, stand by your other fellow Nigerian, let's stand by one another. Ó lè jẹ́ ẹni tó máa rí inú tí mo ṣe, òun ló máa dúró tọmọ tí wọ́n bí lọ́la as a police officer. So if you make efforts to bring me down because of owó tó fún ẹ, because of your access to social media, ara n tó máa padà destroy life ọmọ ẹ òun ló ṣe yẹ, because ìjọ tó bá kọ ọmọ ẹ tó ń sáré dìgbàdìgbà, bóyá lọ́wọ́ kidnapper ni, lọ́wọ́ ritualist ni, the Nigerian that will say, if I should risk it and save this person, if I might get bruised, mo lè bú lára, that person will look at, what do I look? Ah, Yomi Fabiyi that tried this, they packaged prison for him with the likes of Arifa and Wumi. Don't let me do it. Then your daughter or your son will enter the danger fully, and then your tears will be forever. Òun ló fi jẹ́ pé gbogbo àwọn kìnìún yẹn, ó máa ń ní impact, not for today but for tomorrow. But I thank God that I stood my ground. To those that are listening to my voice under this particular platform, to those that are seeing what I am doing, they will like, this is an individual that is risking his everything to stand by another Nigerian. So when it is time to another Nigerian, they will stand up. And that is how progress comes to a society. That is nation development. Àwọn ọlọ́pàá tó ń risk life wọn fúnra wa, wọ́n ń ṣerú wa náà.
Kò ń ṣe salary ni ó equate iṣẹ́ tó ń ṣe. Patriotism is involved. Soldiers guiding the territory of this country, they stay in the creek, in the slum, in the forest. Wọ́n jẹ ìyà. Some of them come back, they don't even get their senses again. You have to consider that they are Nigerians like you. They don't owe you that. Nobody forced them to do it, but somebody needs to do that. So táwa bá ń ṣe ìta ń ṣe, à ń ṣe nítorí pé we also owe a duty to our country. Kò ṣe nítorí owó. I have gone far in this struggle. Kéèyàn kan máa equating tí mo ṣe kó máa gbé lórí owó. Irúfẹ́ ẹni bẹ́ẹ̀, lọ yẹ̀ wò. Ó jogún àrùn ọpọlọ. Ẹ lọ wò ìyá àbí bàbá ẹ̀, wọ́n ti ya wèrè dáadáa. So tí wọn tó bá lanu sọ̀rọ̀ ẹ̀, ẹ má bọ́dà, wèrè ni wọ́n, ó ń jarun wọn ni, because ojúlówó tó yọnu. I've gone too far. Nígbà tí yàrá bá wù mí sọ ní lọ sí lọ White House. Where do you want me to go? I didn't go to White House to just do show up. It's not a photo op. I was in Downing Street, and because, oh, why would the presidency give a directive? Oh, will they come and post on social media? Why Beno Atelu? And we're not seeing something serious coming. Why would they be doing this? Maybe the president has been displaced or his government has been hijacked. Agbára táwọn pín lò ó ti pọ̀ jù. Mo ní ìtọ́ ń ṣe lẹ́kọ̀ọ́ pé báwo ni pẹ̀lú case tó wà clear báyìí, and you are deceiving the public, packaging this nurse, àwọn bàbá àti ìyá náà ṣe bálabàla, omi yẹn náà ṣe rọ̀rọ̀rọ̀. It cannot stand. Ntí public bá dẹ̀ fẹ́ ni ìjọba máa padà fẹ́. Tá a bá ti dákẹ́, kò sí bí power president yẹn sọ pé kò wọ́n ò ní ṣe. Tó bá dé stage tó bá wọ bẹ́ẹ̀ pé ẹ wo, wàhálà yìí ti ń pọ̀ jù, because it will be so horrible táyé bá rí i pé, ah, you are ruling against the people that voted you. They are yearning for this. Ọ̀tọ̀ ní tó ń ṣe, ó tó wá ń jọ crime. Ah, tí wàhálà ẹ̀ bá dé, we won't stand by you that time o. A single soul tó bá lọlẹ̀, your family, entire family might go with it. Ibẹ̀ ló máa ti rò pé, what's the point? Àwọn kan láwọn pa Mohbad, kí ni tàwọn láti máa protect àwọn tó pa when the public are on their neck demanding and keep on the dákẹ́? So if you talk about fún wọn assurance lẹ́nu ìtẹ́ bá rí host kan tó bá ń tàn yín pé Mohbad cannot get justice today, it's because maybe somebody, I am saying, is deceiving them pé àwọn ará wa ń bẹ̀. But tomorrow, tẹ́yìn ò bá dákẹ́, that justice will come. So ẹ wo àwọn, yes, you see what they are doing, because iṣẹ́ tó ń ṣe nìyẹn. They've given them the mandate to come and disrupt it, torí àwọn tó ń protect àwọn tó pa Mohbad àtàwọn tó wọ́n tó máa ń protect, wọ́n ti ń bẹ̀rù, wọn fẹ́ engage àwọn ọlọ́pàá yẹn direct, kọ́ má bàa gba voice wọn sílẹ̀, kí intelligence report kọ́ má bàa disfavour wọn. Wọ́n ti rí kó ti ń léwu, presidency ti wà involved, so they have to be sending same people that are claiming justice. Èmi ni mo dẹ̀ rí gbogbo wọn tó ń ṣe, èmi ni mo ń feel gbogbo wọn tó ń ṣe. I know how long I stayed in Abuja. Mi ì nílé l'Abuja, mi ì ṣe ọkọ l'Abuja. Mo sùn sílẹ̀ ńlẹ̀ níta gbangba bí tí mò ń sùn, kò sẹ́ni tó mọ̀. Mo dúró lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀ láì ṣe pé mo ya fíìmù, láì ṣe pé bí mi lè ya fíìmù. Kò ṣe pé bí owó tẹ̀ ń donate kò sí tí mo lè fi ya fíìmù bẹ́ẹ̀. I have enough to shoot movies, but I didn't. So wọ́n ti ṣe ẹlẹ́dàá mi gan, ṣẹ̀dá mi, wọ́n ṣe kọ́ lè wúrọ̀ àwọn ilé. Same person yẹn náà ló wá padà wọ́n gbẹ lẹ́yìn àwọn individuals ẹ̀ máa tó support this kind of individual. Lẹ́yìn tí káàdì wọn gbélẹ̀, àwọn kan tún gbé, wọ́n tún bẹ̀rẹ̀ ní same iṣẹ́ yẹn, and they will deceive you. Àwọn làwọn wá justice, àwọn tí ń wá látàyè gbọ́n, àwọn làwọn ń wá donation. If you are donating and you can't be ó lè máa kó lè kó wájà kẹ́tọ́ máa dolo kólóńkó wa mu. People donate to NGO and not control the NGO. Èmi ò pé wèrè tí mo wá. I don't even know that this is what I was going to come into in the first place, because at the end of the day, all this funding, ó jẹ́ kó kóyàn sí páńpẹ́ àwọn tí ò yẹ kó ní access yàn ara, and they messed everything I was doing up. Now they will be asking you, where is the justice? Ẹ máa wo orú wọn, ẹ lọ́ máa bẹ̀rẹ̀ sí ń béèrè o. Wọ́n gbọ́ pé wọ́n fẹ́ tìrì mọ́ alágbọ̀n wọn dá ẹ ní pé wọn kò sí tó go against the woman tó ní mi ní bọ́tà àti máa lálágbọ̀n yẹn, but they would have rejoiced Tó bá yẹ pé mo wọ páńpẹ́ yẹn, kaná mú ọ̀tá mi sálágbọ̀n. Àárọ̀ ọjọ́ yẹn ni àrífà yẹn bọ́ta tó ní èèyàn kan ńlá kan o, favourite ọmọ arrest yẹ, ó ti máa wà ní páńpẹ́ báyìí. Ẹ wo irú yẹn, and then they will come and say tí nǹkan burúkú bá fẹ́ ṣẹlẹ̀ sóhun, I will not allow it. Ṣáwọn tó ń ṣe bí tí wọn ò mọ̀ tún wà ní àjẹbí mámọ̀ ni mo mọ̀, bí ìmọ̀ pa ṣe bí mámọ̀ tún wà. Kò dẹ́ ṣe pé wọn mọ̀ because ọ̀nà àwọn host tó ń gbá wọn lẹ́yìn pé we will be giving you voice, we will be making you relevant láàárín àwọn tó láwọn ń jà fún justice. Ẹ̀mí wọn gbé wọ́n á ṣe bàjẹ́ lọ. Tó bá lè bàjẹ́ justice wọn yẹn, jẹ́ kó bàjẹ́ because wọn ò justice. The only thing is ẹ jẹ́ ká máa canvas owó and àwọn ọmọ business are doing, they are doing business. Àwa làwọn mọ̀ pé iṣẹ́ táwa ń ṣe ni. So ọmọ ti dàpọ̀ má sí. So I'm gonna be apologizing to anybody. Èmi kọ́, kò sí mo ṣe fẹ́ mọ̀ mi ìwẹ́jú mi ì fi pín ajá sójú, so mi lè mọ̀ pé àwọn tí mò ń bá dòwò pọ̀ nìyẹn. But wèrè tó wà lẹ́nu ló jẹ́ ká tiẹ̀ push ẹ̀ dé level yìí. And àti Yomi o, ó ti máa ń give information ju àti Yomi o, ó ti ṣe kíní kan. We were able to move to this stage from May 2025. We have been able to redirect the case back to the real suspects in this case. So glory be to God. The rest, we are fighting on. You don't have to know what we are doing. Trust me, we are making a whole lot of moves. And when it is necessary, where I think you should know, I will update you guys. Ṣé àná lọ́wọ́ fún wa ṣe? Kọ́lọ́wọ́ bá jẹ́ kó fún wa níjọba tó máa bá wa jàjà yẹn kọlẹ̀. Kó fún wa láwọn ọlọ́pàá tó níbẹ̀rù Ọlọ́run tó máa ṣiṣẹ́ yẹn fún ìjọba. Because ọlọ́pàá ló máa ṣiṣẹ́ yẹn fún ìjọba, ìjọba ò lè lọ ṣe fúnra wọn. So kọ́lọ́n fún wa ní God fearing Inspector General of Police and head of the department, homicide department, tó máa parí gbogbo kìíní yẹn. So when you see all the lies they've peddled, you could see at the end of the day, ibi tí mi ti parọ́. I could remember even gan lórí ọ̀rọ̀ Paparano yẹn lọ́wọ́ kan sọ fún gbogbo yín, tó ń sọ fún yín pé, ah, case tó wà l'Abuja yẹn o, Mohbad's case is not in Abuja, it's in Lagos, and the case is between Yomi and Damola and Adura only. You can't sit on there and know what is going on. Gbogbo àwọn kan is so disrespectful. That's not intelligence. And some people, they will be running away with such information and they will make a whole mess of your stuff. It's absurdity. You see, the same platform, the same host will tell you, the presidency, are you believing it? Are you not? Who are you to believe it or not believe it? I have a reputation to protect. I have a qualified NGO, a registered formal NGO. Èèyàn kan tó jókòó sórí TikTok, a máa sọ how legal or illegal, which one is right or wrong with what I am doing. Torí nǹkan kan ti máa pọ̀. It's absurdity. There are so many things that if I come out to say is happening, tí ó bá ṣẹlẹ̀, I am putting my NGO certificate in harm's way. Owó wo ni mo fẹ́ máa sọ pé mò ń wá tí màá máa ṣe irú rọ́dọ̀ ọ̀rọ̀ yẹn? Even my own image. So what, I don't know people like you, ẹ̀yọ́ máa jókòó sójú kan, kò kúrò bí tó wà. A máa sọ fún yín pé nǹkan tẹ́ni tó ń ṣe báyìí tó sọ ó wrong. Ẹ wá máa sọ pé àwọn kan ló ń ba justice jẹ́, àwọn anti justice kan ló ń ba jẹ́. Ìtẹ́ ìṣe ló pọ̀ jù náà. Tó make any sense ni? Èwo la rí lórí èdè olùmọ̀ràn kọ̀ lórí nǹkan tó kúrò bí tó wà? If you want to advise, ah, okay, I think if you do it this way, it's will fine. Be sure. But because they want to stream for 7 hours, they want to say every time, it's absolutely unpọ̀jù. And the people following them, they want to talk about this is what they didn't do right. This ibi tó ọba ti ṣe dáadáa, kí ló ṣáà kó pápẹ́ sí lẹ́sẹ̀ ẹ sínú ẹ̀wọ̀n náà. Justice náà ẹ sọ pé wá, if you can brag that you have been there from beginning, ibi tó bá rí pé wọ́n ṣe dáadáa, you should come offline and do it. Owó tẹ́lẹ̀ fẹ́ support NGO, ẹ lọ lò fúnra yín. Don't tear the NGO down and not take any action. Kò make any sense. It's counterproductive. Ojú ni màálù rọ ọbẹ̀ òdà lọ́rùn. Ọkùnrin tó sùn rárá fọkùnrin ẹgbẹ́ akọ́ṣẹ́ ló ṣe. You can't sit down and be saying everything tá a ṣe ẹ máa wáyé lọ. Kò sí government tó perfect. Àwọn family ń bá àkọ́tà ṣe jẹ́, àwọn ó sì ń bá àwọn tá a ṣe jẹ́, àwọn kan kàrí wọn wà bí kan, àwọn Bukky Jesse, and then you still be saying we are not doing it right. Aṣáwọn olóyè báyìí máa pèèyàn lórí lọ olúwo ní sọ̀n tó yẹ kó sọ, because you don't know them. They all have many fake fake accounts.
Nígbà tí wọ́n yẹn jókòó síbẹ̀ yẹn lóhùn efe ẹ̀rí àrífà yẹn wà mẹ́ o, ó wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá yẹn o. Wọ́n ní Yomi yẹn lọ gbé fẹ́ kàkà ọlọ́run tó ti rí stamp tó gbélé. What an insult! Mo ti kọ lẹ́tà sí commissioner of police. The same àrífà ti tẹ̀lé mi lọ́bẹ̀, onílé ti tẹ̀lé mi lọ́bẹ̀. Wọ́n refer mi sí deputy ètò kéré sí commissioner of police. Mo wá ní evidence kan tó kì í lọ́wọ́ tó le jù yẹn lọ. Màá lọ jí stamp, màá ní mo ti kọ́ o, màá máa pariwo. Ṣó make any sense? Gbogbo àwọn kan lè jókòó, wọ́n á máa review ẹ̀. You see some blogs, wọ́n máa copy irú kan yẹn, wọ́n á cut and paste, wọ́n á gbé sórí page wọn. Ṣáwọn àwọn serious media platforms can publish such nonsense? Because they will have to verify. So even all these people, they just ọkàn fi gbogbo justice ẹ̀ ṣeré pa. Anything goes. They just publish all nonsense àti cyberbullying o, àti irrelevancies o. They give irrelevant people some platform and voice to enhance the fury at the expense of that innocent boy and the struggle. Gbogbo wèrè yẹn, àwa náà ṣe ra wa. That's why you say àwọn eléyìí ń ṣe real media. Real media will not be doing this nonsense. This same woman ADC náà ló gbọ́ta sọ Yomi, àwọn media ò fẹ́ bá sọ̀rọ̀. Ó dẹ̀ lọ sí TVC. Ebi mo lọ TVC lẹ́yìn tó sọ orí burúkú yẹn, mo lọ TVC. Kò lè kúrò Nàìjíríà, kò lọ grant interview kọjá ordinary video, kó tiẹ̀ ṣe video níbi tó wà. Èmi ò ní TVC.
加入数百万信任 Remitly 的大家庭，轻松汇款回家。立即下载 Remitly 应用。
All right, so let's go to our first interview segment. Actor and activist Yomi Fabiyi has been at the forefront of finding justice for late singer Ilerioluwa Oladimeji Aloba, popularly known as Mohbad. Through his foundation, he has organized several protests, written several petitions to relevant agencies calling for the arrest and questioning of people like his wife and other family members of the popular artist Mohbad. The Break the Silence Foundation is led by Yomi Fabiyi. Mohbad, who passed away on September 12, 2023, has remained a subject of national discourse due to suspicions of foul play surrounding his death. Despite public outcry and an ongoing investigation, his death remains unresolved, leaving fans, family, and activists frustrated. Mr. Fabiyi joins me now in the studio to have more discussions on this. Thank you so much for coming.
Good morning. Thank you so much for having me.
All right. So over the years, you since last
I think you guys have seen this before, so I don't need to play it. Except you want me to play it, you can type in the comment section. But this same woman, me really alone, nobody paid me to go and be in this studio. Ẹ wo láti Abẹ́òkúta kí n dẹ̀ drive wá síbi Èkó Atlantic ló wà. Look at the distance. Èlò rẹ̀ bóyá máa sọ fún mi. Mo wá síbí. And this is not just an interview. It is TVC News. Wọ́n ṣe program kan lẹ́gbẹ̀ẹ́. Is the main news segment in it. So they are following the teleprompter. Wọ́n ti gbogbo ọ̀rọ̀ tí báyẹn ń kà yẹn, ó wà ní teleprompter. Àwọn tó ti graphics ẹ̀, wọ́n ti ṣe sílẹ̀. They know I was coming. Wọ́n ṣe ń pọ́nyàn lé nìyẹn. Ṣé mi tí wọ́n pọ́n lérú bí báyìí tó pọ́n mi létò yìí, wọ́n á lọ sí platform, mo ń yẹ̀yẹ́ ara mi. Ẹ gborúkọ tó pè mí ní actor and activist. So actor yẹn, orúkọ tí mo ti build kẹlẹ́mìtẹ̀ tó mọ̀ ẹ má ti fa activism sí. So why would I bring that kind of reputation? Màá ní owó kan fẹ́ fi bá a jẹ́. So they blocked, they saw me on the platter of gold, so it's easier for them. Gbogbo àwọn tó ń wò lókèrè tó ń rí pé ọ̀rí wọn, àwọn very dark man ọkùnrin. Ṣé Ọlọ́run á jẹ́ ká mú, Ọlọ́run á mú wa? Ìyá tẹ́mi kan tẹ̀ fẹ́ jẹ ni. Ó jẹ́rú yẹn ló ń ṣe ṣó tó bá pè màá ní mi ní lọ́bẹ̀. Wọ́n ní kíní Oríyọmí Hamzat, màá ní aṣọ máa pè irú mi kí lọ́bẹ̀. Àwọn ẹgbẹ́ ò ní pè mí, ẹnu lọ́bẹ̀ mi pè. Kó tó wá rí ọmọ àgbà ẹ ẹni dá wa lóhùn. So I am now stooping low. Ẹni tí mi ò mọ̀ rí, tí ò mọ̀ ẹ pedigree, mo wá ń ṣe kìíní, á pè mí. Ẹ lọ pé Yomi mi náà kọ́ bọ̀ sí ìkọ́ tó kí máa tún máa búra. Ṣé ẹni pé mi gan-an ó yẹ kó lagi mọ́ mi lórí? Nígbà tí bíìgì tó débẹ̀, wọ́n fi mọ́tò wá pàdé mi lẹ́nu géètì, first gate lọ́hùn.
Mo débẹ̀, gbogbo àwọn boys, àwọn driver, àwọn bẹ́ẹ̀, wọ́n kí ah yóò báyìí. Mo dé nu studio, wọ́n ti type ọ̀rọ̀ mi lẹ̀, wọ́n ṣe pẹ̀ worldwide lọ́ ti wọlé. Wọ́n pọ́n mi lé ẹ ti wọ́n yẹn fi ọjà actor and act. Ẹ lọ wò lórí TVC, Yomi Fabiyi, Yomi Fabiyi on TVC. Ẹ lọ gọ́gbọ̀ ẹ lórí kìíní, kẹ farabalẹ̀ wò, kẹ gbọ́rọ̀ Ọlọ́run sétí, ọ̀rọ̀ gidi. So at the end of the day, ṣé bí ilé ẹ̀kọ́ máa ń lò fẹ́ gbégbé kúndùn lọ́bẹ̀ kọ́ borúkọ mi jẹ́ ọ̀ ní dáná níbo? No, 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 don't come and you have to verify your story. So they know what we are doing. They honor me here, they honor me at the presidency. So ebi mo fi ẹ lọ mi mọ lè jẹ́sẹ̀ náà, like àwọn tó ní kì í ṣáà package ara mi, ẹ ṣáà máa ní sùúrù pẹ̀lú mi. Mo ti wọlé náà díẹ̀díẹ̀ ni màá máa yọra mi because mo mọ̀ pé àdìẹ kò lè ṣáà lè jẹ́ torí mo ṣe ń jẹ gbogbo ìyà tí mo jẹ, but we've been able to make some substantial progress, so it's good. We are good. We are good. So if you want to watch this interview, I don't need to play it here, right? Just type on your Google, on your YouTube, Yomi Fabiyi on TVC. You can see the interview, except you want me to play it here. If I have five, play it. I'll play it now. Then I'll round up the show. If you want me to play it here, say play it. Then I'll play it. If I have five, minimum of five, I'll play it. Play it, play it. Ó di mẹ́ta, mẹ́rin, ah, márùn, ok. Kò sí pé ó di mẹ́rin, kò sí pé márùn. Ah, ti pé márùn, ẹ jẹ́ n play. Àwọn ọ̀gá mi ló ní play, ẹ jẹ́ n bá yín play. So.
Came to now when Mohbad died, you've been at the forefront of calling for justice for Mohbad now. As it is right now, what is the update you have for us?
Yeah, thank you so much. Over the few years and months, we've been looking for clues. Police, they've investigated the matter and they've arrested a couple of people. And as God will have it, a confession came through to me. And it did not come through narrating how Mohbad actually had a fight with the wife. It came with a clip, 3 seconds video from the brother, Adura Aloba. And upon that, the onus was on us as a foundation to further investigate that and ensure that we see through to it and know that is this real, is this not real? And we put up a press conference to smoke more information out. And luckily, he attended. He was given the open field to express himself. And it led to another revelation. That was when we got to know that the 3 seconds video has an extension and it is a 10 minutes video.
Wow.
And then in the confession via TikTok DM, he wrote, he said, "I have a video of a fight between Cynthia and my brother."
Yeah, this studio.
And then he further explained, Wumi.
Cynthia being Wumi.
And then he further explained that she my brother and he knocked his head on the floor. Now I said, for me to believe you, can I see a clip or anything related? He sent a 30 seconds video, partly blood. I'm like, I investigated. Is this Mohbad's house? And at the end of the day, went through the police, we got an order to enter into Mohbad's house. And the tiles of the floor looked like that video that was sent to me. I said, "I'm not going to stop." And then I wrote a petition to the Assistant Inspector General of Police. I wrote to the Lagos State Command, SCID. Suddenly, nothing is happening. A snail pace investigation was going on, and I was ambushed. The Commissioner of Police invited me. "Oh, it's not Adura that was shutting you up. It's one Damola that took Mohbad's body to the hospital, and it was declared BID." So either of them, they are credible witness. I pressed further. And that was when he came to the press conference and he declared that, yes, in that video, three people were there. Mohbad, the wife, and one person. He refused to mention the name. We became more curious. They came, they disrupted, and he left. I went to report to the AIG that I can't do this on my own. I can't put laws into my hand. This guy has got something to say.
And he was invited to the AIG. That was where he gave the identity, the description of the third person, one Zomo. He now said, "Oh, it's the third person is one Zomo and the wife and Mohbad." Okay, what does he do? He gave a description. I started doing everything I can to smoke the guy out. And by the time I was doing that, the wife came on your show on TVC here and said, "Oh, it's one guy, Mohbad's friend. That was the person she was fighting with." You were fighting with your husband's friend. And Mohbad will now be recording your fight for 10 minutes in his own house.
So you think there are several lacunas in this investigation?
Terrible lacunas. And when you look at it, there are allegations of fight, fight here, there, and there. And I'm looking at it. This is Nigeria. We want it to get better. Whatever the case may be, sentiment must be set aside. Fine, the public was so much loud and attention was shifted on people from outside. But this is homicide. And with the look of things, we are getting to hear that, okay, there was blood, there was this, there was that, there was railing broken. Whatever it is, everybody around Mohbad needs to be put on pre-arrest and probably drilled.
So what do you think now has been stalling this investigation? It's been ongoing for quite a while. We're also aware that it's not been buried yet.
That's another sad thing. And when you look at it, the 3 seconds video has an extension, and the phone is with the Commissioner of Police in Lagos State. The former Commissioner of Police, when I was invited to the Commissioner of Police, I was the victim. I was the one that wanted to be defrauded. I asked that, "Have you seen the extension of this video?" The police officer told me in clear terms that they are not treating or they are not going to be looking into that area. They are only going to be looking into impersonation. I said, Your command is investigating a bigger crime, homicide, murder, and you're looking for what by Mohbad. And somebody sent this kind of a message with a 3 seconds video that you know the remainder is in the same phone with you. And you don't want to open it for me to see. You don't want the world to see. What is going on?" The officer said that is not the area of interest. Now they are shielding that phone, which is a key. To be honest with you, if that phone is opened, it will lead us to something that will bring closure to this matter.
There is more than Zomo in that
We have the opinion that the key suspects that are needed in getting justice for Mohbad are in that video.
There is more than Zomo in that video.
What more have you done to ensure that the police can gain access to that video and conclude this investigation?
Thank you so much. I've written to the Commissioner of Police. We were meant to do a protest on the 27th of February. The Commissioner of Police, new Commissioner of Police, Mr. Moshood Jimoh, he, Olorundare, he said, "Please don't do it. Honor me. Bring your protest to the command. Come and express yourself." And I gave my speech. I expressed myself that your command is not meant to cover up for criminals. There is a phone that is domiciled in this command, Special Commissioner of Police Special Squad 1. They have the phone. The 3 seconds video has got violence in it. The extension is in the same phone with you. Use the phone and copy it to the DPP, Director of Public Prosecution, so that it can help them in coming up with the advice. They refuse to do that. And so that is the bone of contention now.
So let's talk about Wumi now. Has she been involved in this investigation with you as well? Because she made some allegations some time back.
The point is, it's quite sad. It's funny that while I'm fighting for the father of our son, I'm fighting for justice for Mohbad. She's meant to cooperate with me. But what I am seeing is unnecessary banters, blackmails. And for somebody like me, I'm not going to be moved. Because as we speak now, whatever intent or purpose, spouse, father, mother, brother, they are meant to support what we're doing. Murder is a public matter. Homicide is a public matter. It's not a family field. So this particular case is a public matter. And what is quite funny, it's strange, that the place where I'm supposed to be getting encouragement and support is where I'm getting It is it.
So that brings me to my next question. What is in it for you? Why have you been consistent in this cause?
Number one, I believe in the Nigerian project. The president of Nigeria, Asiwaju Bola Ahmed Tinubu, is doing everything to ensure that this country works for everybody, including the poor. And when it comes to the case of justice, Mohbad has got right to life. It was taken away from him. And the bigger picture is this. You and I, we want to live in a free and secure society. And our home should be safe for all of us. Domestic violence is unacceptable. Nobody should go towards that area. And when you're looking at the health and the safety of this country, we must fight to ensure that this country continues to get better every day, not to engage in unnecessary fear, cowardice that will take the country backwards. If people are asking us to be scared and to be silent when people are committing crime and they want to be the one to decide the fate of the country, then why are we giving birth to children? Whatever we choose not to act upon now, that are ills of the society, are going to be waiting for our children.
Okay, so she also accused you of, she says you've been getting grants and some monies to facilitate its investigation running into millions of dollars. How true is that?
Well, like I said, I don't know the kind of poverty she's been exposed to.
Let's avoid call them.
No. The point is this,
Let's stick with the issues. She accused you of this. Is it true?
No, the point is, when she was accusing, she was trying to lie and blackmail. I run an NGO, and people would have to fund and support NGOs. And as a matter of fact, the kind of funds we have even received so far for a complex case like this is nothing to write home about with what we have been doing. Because at the end of the day, we need a whole lot of stuff to do this, to achieve and get justice, not just for Mohbad, but for other people that have similar cases.
All right.
So the money she's spoken about is because she doesn't even understand the value of me as an artist. Because if you look at the protests we've had in front of the Coroner Court, Lagos State House of Assembly, Lagos State Police Command, I've been to Royal Pine Estate. My appearance fee as an artist, you know how it obtains. Picture me going into those things. How much will I be paid to participate in each of those stuff? So she's not even placing value on my own craft and my time. That 10 million, two appearances, the 10 million is gone.
All right. So we will have this discussion ongoing with time as the investigation advances. Well, Yomi, thank you so much for coming and talking to us and for sticking to this cause. Thank you so much.
Thank you. Thank you for having me.
All right. So
Why do millions of Canadians
So thank you guys. That's just that about that. Kó wá ẹmọ tó máa fọ́ nìyí pé ẹ worú ẹni tó interview mi yẹn sìn kó wá dọ̀là ó ṣe rí mi yẹn kó wá ní àwọn popular ju ẹ̀ fẹ́ mi. Compared to when people you meet on TikTok, because you give it, they say they are popular, they are more loved, they have more crowd, and you just look at pé ó jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ìyà àwọn oríṣiríṣi ẹ̀gbin. So but àtàn tó bá máa kú ni ó láti gba ẹ̀gbin. If that person cannot even conceive such idea, alright, this ojú jìnnà oya movie stars, movie stars, àwọn ọmọ ẹ̀ tó yà wọ́n. But it's quite funny though, but ìyà yẹn pọ̀ and àbùkù yẹn pọ̀ gan, but for the cause of justice we have to endure it, because this availability that some of you people are complaining about costs so much, so much of these things. Kọ́lọ́run bá kó bá wa yanjú case Mohbad kíákíá so that everybody will go back to the shell and we continue to grow in whatever we are doing. Kò sẹ́ni tí ò ga níbi tí ó wà, but people should stop taking undue advantage. It's quite funny though. Ojú mi rí tó, ojú mi rí tó. But I was enduring all of those things not because of the money they are bringing, but because that's just the only route. Mo dẹ̀ ti wọ̀, I felt like come on, I don't know why I kept continuing to endure, endure, endure. And when I realized that I couldn't take it, I found ways to continue to get fuel to the struggle. And we are at this stage. And when they realized that I'm doing what I'm doing, and they all combined together and said, "Ẹ jẹ́ á lọ bàjẹ́," that's where they were able to stall it, to fi stuck with why. So by the special grace of God, we will engage the new Inspector General of Police, and if as at when due, he is going to look into the matter, and if he can continue with The current squad, though some of them have been transferred from that department. So maybe they're going to, the IG not really share, because even if it's going to go back to the directive of his presidency, only the IG can give instruction to say, yeah, remove this person from that office, take him there, take this one here, so that I can trust who I'm going to be working with, particularly on this particular matter that is gaining momentum in the public. That's why you and I will need to continue to lend our voices. And you can see even the first video that I dropped, I don't need people on this, I only be people outside. Look at, you can see the engagement on Facebook, on other platforms, popular platforms. They syndicated it and they pushed it. So one way or the other, I will find my way on Instagram. I will announce to you guys, we will go there again, the way we did the last time. Because the last time, Oyid, gbogbo ọ̀rọ̀ ta sọ́nbẹ̀, including ọ̀rọ̀ AIG, gbà yẹn, Oyid. So we're going to be going there again to fire on, but kò ń ṣe nǹkan tí mo máa lọ every time. Because kó má bàa sú àwọn people, àwọn tó ń listen, because most of the powerful people, they are àwọn tó géèyàn ńláńlá tí mo mọ̀ orí Instagram mi ló wà, and I have almost a million, seven and something thousand people following me there. So, and when I say several thousand people, that means more people that are more than a million plus will see me when I come online. So let's utilize that platform going forward. But I will announce when I'm going to be there so that we can all join there and play our part and get more psycho. So thank you so much for listening to me on this time again, and continue to support Break the Silence Foundation. Continue to stand by what
Olùmọ̀ṣùpá ní tó o bá ní ẹ̀rí tó mọ̀ kó solid, wá sọ́dọ̀ wa sọ̀rọ̀. Ẹ wo ìgbà tí bọ́mi kọ́pọ̀tì sọ pé èèyàn kan jẹ́ wọn ní owó ní Amẹ́ríkà, ṣé ẹ mọ̀ sórí bẹ́ẹ̀? Ẹ fún wa. Ìgbà tí mo pé máa yẹn ní lóòótọ́ ni mo jẹ wọn lówó, ẹ ló lè jẹ 900 something, iye tó pé yóò lè fẹ́ san ọjọ́ báyìí báyìí, ẹ má drag wa, máa sanwó yẹn. Ṣé ni pé mo ní ẹ̀rí dà? Ẹ fún wa lẹ́rìí, ẹ fún wa nọ́mbà, ẹ má parọ́ o. The other one tó jẹ́ ní 4 million, ẹ fún wa lẹ́rìí lórí bíbá. Àwa máa ń dúró sórí ẹ̀rí ni. A nítorí pé Alàgbà Gabriel ṣe nǹkan tí ò dáa, èèyàn wá wálé ní ó wà ní ọdún òun lóbò, àwọn alága inú no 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 no. Ẹ má gbàgbé pé àwọn kóòtù àṣokò tẹ́ ẹ bá court, wọ́n máa ń gbé káàkiri. A máa wà lórí Facebook, a máa lórí IG, a máa lórí TikTok. Ikú tó bá dé sọ yìí, òótọ́ òun lòun yóò fẹ́ gbadé bá ń bẹ̀. Nígbà tí a bá ti fi rọ́kò nǹkan jọ, tàbá torí pé ẹ wọ́n náà gẹ̀ lẹ́nìí, àwọn náà ní ó tọ́ ni no. Tí màmá yẹn gbogbo tó bá wà bẹ̀ pé àwọn lẹ́rìí, ẹ wọ ọmọ mi dà tó mọ yẹn sọ̀rọ̀, ọmọ méjèèjì ò lè parọ́. Mo máa sọ pé èèyàn márùn kò lè dúró lẹ́yọ̀ kan láéláé. Tíyàn márùn bá jáde nígbà tọ̀rọ̀ kejì tọ́ní kejì parọ́, kí ni mo sọ lọ́jọ́ yẹn? Mo ní Alàgbà Gabriel máa jáde, I make a call. Alàgbà Gabriel lórí call yẹn gan kò parọ́. Ó nílò tọlọmọ yẹn wà bẹ́ẹ̀ ó ní, ṣùgbọ́n mo ní ok, mo fẹ́ ní ẹ̀pẹ́ ní kán wá sọ káfẹ́ mọ̀ lórí life. Ó lè jáde lọ́jọ́ yẹn. Ṣẹ́ni pé gbogbo nǹkan tó sọ náà, òun náà sọ èwo la fẹ́ mú pé wọ́n parọ́. Nǹkan tóun kò sọ ni pé ok, nǹkan tóun kò sọ ni pé ẹ ọ̀hún sanwó, torí wọ́n sọ lóòótọ́ pé àwọn ò ní sanwó. Mo ní kí ló tẹ̀ fi ní sanwó? Ọ nítorí EFCC ìgbà náà máa wá kojú òun yẹ kẹ́ san owó. Ṣó ti yé yín? Nítorí pé wọ́n ṣe nǹkan tí ò dáa, àmọ́ wá rí wọn máa fọwọ́ pa lórí pé no, because it's alàgbà, no. A máa fọwọ́ pa gbogbo èèyàn lórí, Nàìjíríà ò lè dá bẹ́ẹ̀ yẹn. Àwọn kan jáde, ẹ tí náà wọn jẹjẹ kó sí lẹ kó sí ẹ gbá dánú ẹ kó rí burúkú lọ. Ẹni tó bá ṣe nǹkan tó yẹ tó kó sí ojú kan tí ò dáa. Ṣé lórí ọ̀rọ̀ mi tẹnu ìgbà tí yọ̀kọ́ jáde, ó dóhùn ẹ̀ kó sílẹ̀ gbogbo yẹ sàrà. Ikọ́ tẹ̀lé gbé wá bí ni pé tí ọkọ lé yín tó bá dó yín nídòkúdò, ẹ gbé wá bí ẹkọ lé yín, ó lẹ́tọ̀ọ́ láti gbẹnu sí máìkì lórí ganu sí kí lómi tó yàwó lé nídòkúdò ìyẹn la sọ. Ó ṣe bí olóṣó, ó ṣe bí ẹni tó lé olóṣó lòun. Ẹjọ sọ máa ń dájọ́ olóṣó ni. Ẹni ìlànà sọ pé olóṣó lòun, ó ń dájọ́ olóṣó, ṣùgbọ́n a lè dájọ́ ọkọ lé. Tọkọ lé ẹ bá dú ẹ nídòkúdò, a lè dá. Ìyẹn ò ṣe wọ̀. Ẹ dá àmọ́ orí ò bá kú làwà àwọn dá ẹjọ́ yẹn, ṣùgbọ́n olóṣó kò ṣíra. Tíyàwó ilé ẹ tó bá rọ fáńdù ẹ bí ó ṣe kó rọ fáńdù ẹ, gbé wá bí alẹ́ tó láti pè síbi nítorí ṣerú ẹ. Irú ẹjọ́ bẹ́ẹ̀ ló dùn sọ. Ó ṣe ẹṣu olóṣó làwọn máa jókòó kábí wá sọ. Tí ó bá sí ẹ̀rí, ẹ má gbọ́dọ̀ rí ganu sí. Tẹ́ẹ̀rí bá wà, ẹgọ́ ń sọ. Ṣó ti yé yín? Ìkọ́ta sọ̀rọ̀ mọ́ mi beams A sọ pé woman yẹn parọ́, ṣó ti yé yín? Àná parọ́, ẹ má ṣì wà gbọ́, ṣe ti gbọ́? Ẹ̀hẹ́n, àná parọ́, ṣó ti yé yín mà? Ẹ̀hẹ́n. So mummy àṣà ní sẹ́ẹ̀, ẹ bá gbóhùn sókè ni.
Kẹlẹ́ máa.
Kọ́kọ́ lè ṣe yín ẹníyàwó ni ẹ mú fọ́tò wọn wá.
Ẹ jẹ́ bá mi dúpẹ́ lọ́wọ́ Queen ọ̀rẹ́ mi, ẹ kò ṣáà tiẹ̀ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ta ni kí bá yín dúpẹ́ lọ́wọ́ ẹ̀?
Mama Queen yìí, Queen T yìí, ẹ ṣáà bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ọlọ́run, ẹ gbà Ọlọ́run.
Ẹ ṣé gan ni ẹ ṣé gan ni wa. Ẹ ṣé gan ni wa. Mo appreciate conversation yìí sìn 100%. Mo appreciate nǹkan tẹ́ sọ, so inú mi dùn sí nǹkan tẹ́ sọ. And the truth is bitter. Àwọn èèyàn máa clout chasers lé a lot of people. Ẹlòmíì máa lo opportunity ìjà téèyàn àti ẹ ti jọ ní or opportunity pé, ah, tí n bá lọ síbẹ̀, àwọn máa gbé mi sókè, let me talk, let me do this, let me do that. So mo appreciate ẹ tolerate ẹ fún anybody ní audacity àti wá máa bàyàn jẹ́ without evidence. God bless you. I love you for that. I love you for that. God bless you.
Thank you, ma. Ẹ máa wò gbà tí Sister Queen kọ́kọ́ dé, mummy Àríkẹ́ ti gbàgbé. Wọ́n ti gbẹ́jọ́ ìwà bí ẹ̀mẹ́ta. Ṣáà wọn lóhùn. Mo ní kò sẹ́ẹ̀rì, ṣẹ́ẹ̀rì ló ṣẹlẹ̀ sí. Ẹ jẹ́ agbọ́ látẹni tó ṣẹlẹ̀ sí. Gbogbo àtàlẹ́ gbé alàgbà Gabriel náà, ó nílò tọ̀ òun kọ́ wọn arúgbó lọ sí kínní. Wọ́n ní ìyàwó ọ̀wọ́n, wọn náà kú sọ, kódà bí a ṣe ṣó nǹkan lórí ẹ̀kọ́ wọn máa sọ síta. Wọ́n ní lóòótọ́ àwọn kúrò pé ìyàwó àwọn dẹ̀ sí ipò ní ọ̀sà. Wọ́n ní táwọn ò bá dẹ̀ sá, wọn ò ní ṣe operation fún ìyàwó ọ̀hún. Mo ní àá. Wọ́n ní because àwọn ni àwọn gbọ́dọ̀ sá, mẹ́lòmíì ò lè sọ nínú. Àwọn ni wọ́n máa sá, àwọn owó kan náà wà sí òjáde. Ìkọ́ tó yẹ kọ́kọ́ wọn dé Jọ́dá nìyẹn. Ṣẹ̀lẹ̀ gbígbà tí fídíò yẹn lọ́dọ̀ wọn, wọn ò parọ́. Ìgbà tí Queen ọmọ ìyàwó àìsàn kọ́ jáde, ṣáádá wọn lóhùn. A ní irọ́, àfi tẹ́ bá jẹ́ ká mọ màmá. Bàtí màmá sọ̀rọ̀.
Àti àmọ̀ iṣẹ́ gbé wọn wá ni. Ṣá ti sọ̀rọ̀ lórí ẹ̀ lóòótọ́ ni mí máa gbọ́.
Mo kò béèrè ní ọpẹ, ó sọ ọ́ sẹ́ ẹ̀ mọ̀ ẹ̀mí àtẹ̀yọ̀kan àti wọn, àwa mẹ́ta, wọn ò parọ́. Wọn náà kó wọn dé Jordan lóòótọ́. Wọn níbo ìyàwó wọn lọ sá lóòótọ́ pé kò ṣe pé wọn appendix náà pé wọn ló fẹ́ ṣe operation appendix fún ìyàwó wọn lóòótọ́. Wọn náà wọ́n fi yẹn parọ́. Ẹ òkè mo ní mo lọ́wọ́n tó mọ̀ wọn tọ́jọ́ wà nínú group wọn. Ṣètìrísì so mo mi mú ìbánisẹ́ mo mi bills so ẹ má rò pé
Wọ́n tí wàá dáwó padà látọdún kẹta.
Àwọn òṣọ́jáde.
Ó parọ́ o, àmọ̀rí ó parọ́ o. Ṣé bó sọ pé òun ìyàwó òun ṣe surgery ló sọ? Kò pàpà ṣe surgery náà. Kò dẹ̀ dáwó padà. Kò dáwó padà.
Ọwọ́ unique mummy láti máa gbowó wa. Torí kò lè gbé ìyá aya mi dé Jọ́dánì kó kúkú pupa wà wájú, kó pupa lẹ́yìn.
Ṣeun, ọmọ mi Àríkẹ́, ó kù díẹ̀ báyìí.
Ọwọ́ gbẹ́gbẹ́ kó ní kí ìyá tèmi lọ já sí òkun pupa. Láì ṣe àwọn ọmọ Fáráò.
Sódò Jọ́dánì. Ọlọ́run ló yọ wá ṣe lọ́nà.
Láì ṣe ọmọ Fáráò.
Mo yẹ ṣe wọn lọ sí àjọ dání
Àwọ̀ ẹ̀yìn tàbí délé.
Wọ́n ní torí
Lọ́yọ̀ mi, orí ìyá ìyá ọkọ mi lọ́yọ̀.
Ìpín ìṣọ́ra yìí o. Wàhálà ìtàlẹ̀ ẹ̀sùn ìlà. Wọ́n lórí ìyá ọkọ wọn ló yẹ wọn. Ẹ má wọrí. Wọ́n ní àtẹ́rẹ̀ ọ̀nà yìí náà ti sọ pé ẹ fi wọ́n lẹ̀ náà. Ṣùgbọ́n ní ẹ ti sọ pé ẹ filẹ̀.
Ẹ ìgbà tí Alájẹ bá wa dá sí ńgbà yẹn, nígbà tí Alájẹ bá wa dá sí ńgbà yẹn.
Ẹ Wọ́n ní ẹ sọ pé ẹ ti fi sílẹ̀. Ẹ náà bá má sọ pé ẹ fi sílẹ̀ gbà yẹn.
Pé a fi kíni sílẹ̀, kò yé mi.
Wọ́n nígbà tó mọ́ náà ti bá yín sọ pẹ̀lú ìyá alájẹ pẹ̀lẹ́ nìkan náà mẹ́ta lẹ́ abẹ́ mẹ́rin. Lánàá sọ níbo wọ́n ti bá yín sọ pẹ̀lú ẹ ti fi sílẹ̀. Ó wà surprise bóyá tó wá ń gbọ́.
Irọ́ Irọ́ nìyẹn. Àná ní wọ́n náà máa padà kó wọn dé. Irọ́ ni. Ṣé ká involve agency ní? Mi fẹ́ dárúkọ agency yẹn ni. Ṣé ká involve ẹni tó sọ pé irọ́ ni pé wọ́n máa padà kó wọn lọ bẹ̀? Wọ́n náà máa padà kó wọn lọ, kó má worry.
Ẹ máa sanwó mi Ẹ̀yin máa wá sọ 3 million.
Nígbà tó sọ nìyẹn. No, nǹkan tó sọ kọ́ yẹn, àmọ̀rí, nǹkan tó sọ kọ́ yẹn, wọ́n ní pé wọ́n máa padà kó àwọn people yẹn lọ bẹ̀. Wọ́n ní bọ̀ tó bá ti dìgbà yẹn, bó jẹ́ token kan fún wọn díẹ̀ pé bọ̀ wọ́n máa padà kó wọn lọ. Ṣọ́ padà kó wọn lọ ni? Ṣọ́ padà béèrè token tó kù ni? Ìyá yẹn pariwo Jordan títí tó fi kú, Jerusalem tó fi kú ni nà. Ṣó wá da bẹ́ẹ̀ ni? Ah, ẹ bá ti gbé mi sí call yẹn.
Ṣé ẹ rí pé kàkúlù fún alàgbà Gabriel? Kò yẹ kí mọ́ mi délẹ̀ lè rí. Kò yẹ kí mọ́ mi délẹ̀ lè rí. Lẹ́yìn sọmọ Fáráò. Gabriel, kàkúlù fún ẹ o.
Sọ Pé òun ti fi sílẹ̀ ni pé torí pé kò rẹni confront ẹ̀. I no dey for that call now. Tó yẹ pé mo wà ní call yẹn ni, kò lè sọ̀rọ̀ ọ̀rọ̀ báyẹn lójú wa. Bọ̀ kò sí èèyàn tó máa
Ẹ jẹ́ sọ fún mi, Ọlọ́run òótọ́ ni Israel àti Jordan inú kọ̀ọ̀kan náà ni, ṣùgbọ́n ẹni tó kó wọn lọ, òun ló gbọ́dọ̀ kó wọn wọnú Israel. Ẹni tó kó wọn lọ, òun ló bọ̀. Tí ọmọ màmá yẹn bá wọ ọbẹ̀, wọ́n máa kó gbogbo wọn, wọ́n máa deport wọn, wọn ò ní lè wọ̀lú yẹn after 10 years. Bóyá ẹ understand. Alàgbà Gabriel ló gbọ́dọ̀ síwájú.
Ẹni tó ṣíwájú ti sá lọ, olóyàwó báwo ni báwo
Ìgbà tí alàgbà Gabriel ti kúrò nílùú yẹn, àwọn ò lẹ́tọ̀ọ́ tó bá wọnú ìlú yẹn, ó dàbí pọ́n kí wọnú France kó máa lọ sí Grenoble. Ẹ tó gbọ́dọ̀ kó yín lọ gbọ́dọ̀ kó yín lọ Grenoble, kò ń ṣe ìwọ. Alàgbà Gabriel tó dẹ̀ fẹ́ kó wọn lọ, òun ló ti padà sí Nàìjíríà yẹn. Àwọn màmá yẹn náà máa padà. Ṣó ti yé yín? Torí ẹni Ọlọ́run jẹ̀dá ẹni, kí ni Jordan, kí ni Israel? Time yẹn kò ní wọ́n jà ní Israel. Time wọn ni wọ́n ń jà ní Israel. Ẹ̀yọ́ ọjà ẹgbọ́n tá mọ́ mi kún yẹn, ẹgbọ́n tá tó ń jà ní Israel ní ọ̀bà ló ń jà.
Ẹ dáwọn lóhùn. Ẹ wo àmọ́ yẹ kúrò lórí ẹ̀jẹ̀ iṣẹ́ àwọn yẹn tí ṣé ẹjọ́ yín kan tó bá dẹ̀yìn lẹ sanwó ẹ̀ ní sọ́pọ́n ń jà. Mo rò bórí yín burú.
Ọlọ́wọ́ yín ní Israel fi òkè òkè mà.
A ní
Mummy Àmọ̀rí, ó wà obvious because mo ní èèyàn ṣẹ́rí, mo ní èèyàn tó lọ time yẹn, but mi ò ní evidence o. But the truth is, wọn ò wulẹ̀ ṣe document Israel fún wọn. Jordan ní plan wọn, it's already planned from Nigeria.
Ó wàá ṣeré jàre, wàá ṣeré.
Wọ́n ti plan ẹ̀. Ok, ó dàbí mummy Àmọ̀rí, ẹ lọ sí, ẹ fẹ́ ní stopover, ẹ fẹ́ ní stopover ní Dubai, ẹ fẹ́ ní stopover ní Abu Dhabi, ẹ fẹ́ ní stopover ní Turkey. Ẹ wá dé Dubai, wọ́n wá sọ fún yín pé òun láti Dubai yẹn, wọ́n máa gbé yín lọ sí Nàìjíríà straight ní. Ìgbà tẹ́ ẹ̀ kọ́ ticket, ṣe mọ̀ pé ti kọ́ pé ẹ máa ní stopover ní Abu Dhabi, ẹ máa ní stopover ní Turkey. So nǹkan tó itinerary ticket wọn ní Jordan, the final destination Jordan. Even God forbid bad thing, tó bá jẹ́ pé ìyàwó Àgbàlá Daniel for real ó fẹ́ ṣe surgery, bí téèyàn sí Ọlọ́run wà bẹ́ẹ̀ o, whatever the case may be, at least àwọn people ìyàwó kọ̀ọ̀kan máa ní conversation English wọn. Òun ní emergency o, ẹjọ́ o, mo hand over àwọn èèyàn mi síbi ògbà kó tó flight tó wà sí Nàìjíríà, ṣé one hour ni? So what takes him to take them to Israel? The truth is, package Israel, tẹ́ bá dé Jordan, ó ní additional owó kan tó máa ń san. Wọ́n ti máa ṣe gbogbo preparation yẹn láti Naija. So he already has his mission. Maybe he thought táwọn bá débẹ̀, ṣe mọ̀ pé òun àti agent wọ́n jọ mọ everything. Maybe he thought táwọn bá débẹ̀, bóyá kàn máa tip wọn tó máa lè jẹ́ kó wọlé sí Israel. So there is rules and regulations for nǹkan téèyàn bá ti jù lọ, èèyàn ti jù lọ. Ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ nǹkan sìn bọ̀, kọ́ ló ń ṣàṣàforíjì, kọ́ ló ń jẹ́ ṣàánú wa. Ṣẹ́rí ọ̀rọ̀ yẹn, ó ti lọ, because Mama Queen ti sọ already pé owó yẹn kó, she left, she forget it already. So, but the truth is, wọ́n mọ̀ nǹkan tá ń ṣe.
Àìrí bẹ́ẹ̀, owó yẹn lọ́wọ́ wọn, èmi máa gbà, èmi fẹ́ gbẹ̀mí gbọ́ngàn, mo fẹ́ gbà báyìí. Ah, èmi ò sílẹ̀.
Làákàyè ò ní kú jàre.
Torí nǹkan tó ìṣòro ẹni tá à ń sọ̀rọ̀ yìí, ìṣòro tó ń fèsì báyìí, kò lè sanwó kankan padà.
tó ṣẹlẹ̀ láti ilẹ̀. Sórí nǹkan tó ṣẹlẹ̀ láti ilẹ̀ ni pé aláyé yẹn ti plan ẹ̀ láti ilẹ̀, ṣó ti yé yín?
Àwọn fans all over the world máa san.
Ó mọ̀ yí pé Jordan ló máa kó wọn Mummy tí ó mọ̀ pé Jordan ló máa kó wọn dé tóun fi máa kó wọn padà wá sí Nàìjíríà.
Àwọn fans all over the world máa san.
Ó kàn fi Jerusalem package wọn ni, because tó bá sọ pé Jordan ló fẹ́ kó wọn lọ, kó sẹ́ tó máa sanwó.
Bẹ́ẹ̀ ni, ta ló máa sọ pé òun lọ Jordan? Ṣebí Jerusalem ló ti máa ní JP, wọ́n ti máa fún wọn JP.
Ó wá dé Jordan, ó wá padà, because ó ti mọ̀ láti lẹ̀ pé ò ní kó wọn débi tó ń lọ. Gbogbo nǹkan báyẹn náà scam. Nǹkan tó ń pè ní scam gangan nìyẹn náà. Nǹkan tá à ń sọ gangan nìyẹn. Ó dé Jordan, ò kó wọn débẹ̀. Meanwhile, àwọn ìyá yẹn pọ̀ o. Àwọn ìyá tó join láti London, àwọn kan join láti America, àwọn kan join láti Nàìjíríà. Àwa Nàìjíríà làwọn tí wá ti join wọn, but àwọn ìyá
Máa yẹn ní láti lọ bẹ̀bẹ̀, ó ní láti lọ túbá.
Máa gbọ́, máa gbọ́ nǹkan mi. Ìgbà tó lọ, ìgbà tó fi wọ́n lẹ̀ tó padà lọ sí Nàìjíríà, àwọn ìyá tó wá fi sílẹ̀, ẹ̀ mọ̀ pé àwọn arúgbó wọn máa bára wọn sọ̀rọ̀. Àwọn arúgbó yẹn ló wá sọ pé à ipò dùn àwọn ò, nǹkan tí màá ń ṣe fáwọn òkìní kan pé so òun máa padà lọ sí London láì ṣe pé òun gba JP. Ẹ jẹ́ sọ̀kan fún yín, nígbà tí ìyá ìyọkọ mi délé, mo dìídì lọ ṣe frame fún wọn, mo yà kọ JP síbẹ̀ torí mi ò mọ̀ bóyá ìyá yẹn máa kú àbí wọn ní kú. Mo ṣe frame yẹn, mo ní kó bá
Tí wọ́n bá dé Israel, wọn lè gba JP.
Lè gba JP náà. Mo ní kọ́ bá wọn ṣe frame yẹn, kọ́ bá wọn gbé dé, kọ́ bá wọn gbé lọ sí ìlú wọn nílé ṣàǹbẹ̀, wípé kọ́ kọ JP sára frame yẹn. Gbogbo àwọn èèyàn tó wá ń kí màmá ládùúgbò yẹn ni màmá ń sọ fún pé à ọ́n gbé mi dé Jerusalem o. Mo ní màmá, ẹ má worry, ẹ ti di JP náà nìyẹn. Wọ́n gbé mi dé Jerusalem o, Jordan náà já wa
Àwọn àgbàlagbà tí wọn mọ bóyá máa ń parọ́.
Ó ti yé ẹ, gbogbo kíní yẹn kò dùn yá yẹn nù náà. Yá yẹn dẹ̀ sọ pé òun dídì fẹ́ dé Jerusalem kó tó kú ni. Yá yẹn ló ti kú ní.
Àǹtí kan sọ bí báyìí pé it might not even be his fault o, it might be the agent's fault. The truth is, tó bá ṣe document fún yín, ẹ máa mọ̀ the core person.
Jẹ́ ká ṣàlàyé fún wọn, jẹ́ ká ṣàlàyé fún wọn.
Ṣẹ́rí kìíní, ó dàbí marketing ni. Team lead ló máa sọ nǹkan tẹ́ máa sọ tẹ́ bá padà dé pé wò ó, ọ̀dọ̀ Àmọ̀rí la lọ lónìí, Àmọ̀rí gbé 30 million fún wa o. You don't get it that ẹ wò ó, plan work ni. This man already knew tí àwọn ìyá yẹn, the man already knew that Jordan náà ti máa padà. So nǹkan tó fẹ́ ṣe ojú pé tẹ́ bá dé Jordan, wọ́n á tún wá scope same people yìí pé wọ́n á tún lọ again o, wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá lọ Jerusalem. It's just like kọ́ máa ní kéèyàn máa sọ double owó wọn mọ̀ pé bó ṣe máa yọ. He knows, okay, ẹni tó sọ pé ìyàwó òun fẹ́ ṣe surgery, òun fẹ́ ṣe kíní kan, ṣe bí Naija, ẹ mọ Naija náà, bí mo yẹ wà lálẹ́ tí bá fẹ́ gba ọ̀hún doctor's report nínú yàrá mi, mummy Àmọ̀rí, ṣé mi ní gbà ni? Ṣebí Naija la wà. So he now said tóun ò bá padà sí Nàìjíríà, wọn ò ní ṣe surgery fún ìyàwó òun ní hospital wo ní Nàìjíríà kan sọ hospital tó jẹ́ pé tẹ bá pè ọ̀nà bẹ́ẹ̀ ṣe wà yọ, Ọlọ́run má jẹ́ ká rí wàhálà. You have contact of people that you will call tọ́jà máa ṣe nǹkan tẹ́ni kan ṣe. So why will you be there? Gbogbo kinní yẹn, he knows. Ó sá padà ní kọ́ fún wa ní evidence ticket itinerary wọn ipe àwọn ò ti kọ́ pé àwọn fẹ́ padà táìmì yẹn.
Gbọ́nà, ẹni tó sọ fún wa pa àti gbà pé àfowólẹ̀ ṣe bí gbàtàn dé Nàìjíríà tán la ṣẹ̀ṣẹ̀ lọ bá agent yẹn pé àyè rubbish wo ni a máa gbowó wa kíní kan ní agent yẹn wá mú wa mọ́lẹ̀ pé ká má bínú, kò má kí ń ṣẹjọ́ tó rápá tún rò pé agent ní ṣó sí ẹ. Agent wa sọ pé rárá o, pé ṣá believe pé ó parọ́ ni ṣá, wípé ìyàwó ò ṣe surgery. Ṣèbí ẹ gbọ́ bí mumsy ṣe ń sọ̀rọ̀ lọ́jọ́ yẹn, wọ́n ní pé bọ̀bọ́ yẹn ṣe wá sọ pé ìyàwó ò ṣe surgery o, pé ṣe ló parọ́ o. Ṣé ti understand? So is that not scam from the beginning?
Àní kò tiẹ̀ wá ṣó kó mú evidence ticket itinerary ẹ̀, ó ti kọ́ gbà tó fẹ́ padà so that wọn ò ní lè drag ẹ̀. He knows what he's doing. Pé wo ẹ bá ti kó wọn débẹ̀, ẹjọ́ kejì, ẹjọ́ kẹta, ẹ padà ń ti yín, ẹ máa yọjú ẹ̀ Nàìjíríà, kò sí kankan tó fẹ́ ṣe. Oh, but it is well. Ah, Ọlọ́run ti jù lọ báyìí. Gbogbo àwọn kan wà tó jẹ́ pé ẹ gbọ́dọ̀ hurt wọn. Ta ló mọ gbogbo ogun tó ti fà sínú ayé ẹ̀ táwọn èèyàn ṣe?
Ìyàwó Àgbàlá Gabriel, ordinary nurse ló ń ṣe surgery.
Ẹ kalẹ́ o.
Ordinary nurse ló ń ṣe surgery.
Ẹ kalẹ́ gbogbo ilé.
Àníṣe ti rí gbogbo kinní yìí kí màá ní. The truth is, Ọlọ́run máa mú wa, má fà wá lẹ́ni tó máa mú wa lọ́wọ́. Gbogbo oore téèyàn bá ń ṣe, kéèyàn máa wẹ̀yìn wò. Ṣe rí bí Nàìjíríà ṣe máa ń pàtẹ́wọ́ féèyàn téèyàn bá ń jó oore, bẹ́ẹ̀ náà lọ́ ṣe máa ń padà lẹ́yìn èèyàn. Tá láàmú gan tó ti ṣẹ̀, tó jẹ́ pé gbogbo àṣírí yìí ṣe wá ń tú, tó ṣe wá jẹ́ òun ni ṣá, àfòun àfòun eléyìí. Ọmọ kan náà wá òun olóṣó kìíní kan, mo sì ẹ̀ ń bí mímú kan mo kí gbogbo rádaràdà wọn yẹn ò tiẹ̀ make any sense. Àgbàlá dédé tó jẹ́ pé a máa ń pàtẹ́wọ́ fún ni tẹ́lẹ̀ pé ah, èèyàn lélẹ́yìí, ayé jẹ́ wọ́n jẹ́ padà lẹ́yìn ẹ̀. Ta ló mọ̀ bóyá àwọn ìyá yẹn gan-an ni ẹlẹ́dàá wọn
Ẹ tí gbọ́ sórí, ẹ tí gbọ́ sórí ọmọ tó ní ó fóun lóyún. Ó dẹ̀ lóun gba oyún òun mọ̀ṣẹ́ tó ṣe oyún yẹn bàjẹ́. Ó nínú àgbàrá ẹ̀jẹ̀ lòun ti ń ṣépè fún un. Ó nínú àgbàrá ẹ̀jẹ̀ lòun
Ó ṣe bí òwe o, wọ́n ní tí èpè ò bá já láàárọ̀.
Orí ẹ jẹ́ ká bèrè lọ́wọ́ ṣẹ́wọ̀n pé mummy Afọlọ́tẹ̀ tó sọ tí èèyàn kan sọ pé mummy sí o, mummy Afọláṣadé lélẹ́yìí, ẹ má interject wọn o, so that tó ti yé yín. Wọ́n ní pé ẹ má bínú o, ẹ má bínú kọ́tà má bèrè ẹ máa sọ, ẹ má bínú. Wọ́n ní ọmọ yín, èèyàn kan ní ọmọ ọdún 10, ọmọ ọdún ẹ má ti sọ̀rọ̀ mọ́, ọmọ ọdún 10, ọmọ ọdún 13 lọmọ yín ní pé ọlọ́sọ́dọ̀ Àgbàlá Gabriel, ẹ wá síkì, Àgbàlá Gabriel wá pè yín, bóyá wá pè yín pé kọ́mọ yín wà lọ ṣe kínní. Ẹ ṣàlàyé because ọmọ tí ágì òbí báyìí pé mummy Unique ṣe ọmọ bàṣà lónìí pé ọ̀nà máa gbọ́ ṣó ti yé yín, ẹ bá ṣàlàyé mà.
Ẹ ṣé mà. Gbogbo nǹkan tí n bá sọ nípa ẹni tá à ń sọ̀rọ̀ yìí, èyí tí mo bá fi parọ́ mọ́, Ọlọ́run ṣe ìdájọ́ mi.
Mo máa dárúkọ wọn ni mà.
Ṣùgbọ́n tí mi bá ti parọ́ mọ́ ẹ lórí Àgbàlá Gabriel, Ọlọ́run jọ, èyí tí mo bá ti parọ́ mọ́, Ọlọ́run ṣíjú àánú ẹ̀ wò mí. Ìlú Èkó ni mo ti gbọ́rò yẹn tí mo fi wá sí Ìbàdàn pé ó ń ṣàánú fáwọn tó need help. Same issue tó ṣẹlẹ̀ sí ọmọ tí ó tó gba owó lọ́wọ́ ẹ̀ yìí, same issue yẹn náà ló ṣẹlẹ̀ sí mi náà. Spinal cord issue ni. So ìgbà tí mo dẹ̀ débẹ̀, Gbogbo àwọn resort tí mo ti ṣe ní LUTH, ní gbogbo everywhere, mo kó fún ó dẹ̀ wò ó ló dà ó làwọn máa wo nǹkan táwọn máa ṣe sí òun. Òkè mo wá wà ń bẹ̀. Oṣù kínní kọjá lọ, ọkọ tó di pé oṣù kínní yẹn tán ló pè mí. Ọmọ mi ọkùnrin, 13 years, last born mi ni mo mú lẹ́yìn ní time yẹn wá. Olówó pè mí pé, "Ah, màmá, ọmọ yìí náà lè máa ṣiṣẹ́ fún yín, ṣebí iṣẹ́ àwọn labourer ló wà ní ọgbà ń bì, kóun náà join wọn kó máa ṣiṣẹ́ kẹ́ lè máa rówó fi jẹun." Ó bá kọjú sọmọ yẹn, ó ní, "Ṣèbó lè tọ́jú màmá ẹ̀? Ó yá, lọ join àwọn boys, wọ́n máa fún ẹ lówó." Ọmọ yẹn, ọmọ tí ò ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn rí, ó join àwọn guys yẹn lóòótọ́, ó gbé cement. Mo ké, ojú mi bàjẹ́ pé ha, pé mo wà ní wá síbí báyìí, ṣé kọ́ńdẹ̀ tí wàá pa ọmọ fún mi tètè sẹ́yìn pé tó bá ṣe tán lálẹ́, àwọn tá a jọ wà lábẹ́ tent níbi tó dà wá sí, àwọn náà máa bá mi fi ọwọ́ wọ́ ẹ̀yìn ọmọ yẹn lálẹ́. Bí gbogbo àwọn labourer yẹn gba four five, ìgbà míì 2,000, ìgbà míì two five ló máa fún ọmọ yẹn, títí tó fi ṣe bóyá bí ọ̀sẹ̀ kan tí mo fi ní, ọ̀gbẹ́ni, ó ti tó gẹ́, tí àbá ní jẹun mú ká má jẹun. So bá ṣe ń ba lọ títí tí nìyẹn, mo lóṣù kan, oṣù 2, oṣù 3 níbẹ̀. Ìgbà táwọn èèyàn wọ́n pé condition ti ń worst, àwọn ọmọọṣẹ́ ẹ̀gbọ́n, gbogbo àwọn protocol ẹ̀ náà wọ́n máa ń bá mi pé, "Ah, màmá, kí la fẹ́ ṣe sọ̀rọ̀ yín báyìí?" Wọ́n ní ẹ bá mi bẹ̀ wọ́n. Mo sick, ìyàwó ẹ̀ tó ní hospital kékeré kan nínú ibẹ̀, mo lọ, wọ́n gbé mi lọ síbẹ̀, ó fún mi lómi. Nurse tó ń báyàwó ẹ̀ ṣiṣẹ́, wọ́n fún mi lómi, wọ́n ṣe, wọ́n ṣàcalculate gbogbo bills mi, wọ́n ní 7,400. Wọ́n ní láti máa béèrè owó lọ́wọ́ mi. Wọ́n á ní, ibo ni kẹ́, ibo lẹ ti fẹ́ kí n rí nǹkan tó ń ṣe mí? Kò ń ṣẹ̀bi mi. Ìwọ ìyàwó, jọ, nítorí Ọlọ́run, bá mi bọ́kọ ẹ̀ sọ̀rọ̀ kó tiẹ̀ ṣàánú mi, kó gbé mi sí gbogbo ara kí n lè mọ the next thing fún mi láti ṣe. In fact, mi ní parọ́ tó tí mo ṣáà tiẹ̀ fi kúrò ń bẹ̀, ojú pé inú ìnira gidi ni mo fi kúrò ń bẹ̀, ni mo fi kúrò tí mo fi padà sékòó. Mo tọrọ owó mọ́tò lórí bíríìjì Ìwó Road tí wọ́n fi gbé mi sínú mọ́tò lọ sékòó ni, níwájú Ọlọ́run ọba àti tèèyàn tá a gbọ́dọ̀ gbé jẹ́rìí rọ. Mo tún délé, mo tún lọ ń rún sickness tó ọmọ mi nílé nígbà tá a délé padà. So man yẹn is a very terrible, terrible man. Ìdí tó dẹ̀ fi ṣe Bẹ́ẹ̀ ni pé ó ti rí mi ní ọmọ 13 years ni, 13 years ní 2023.
Ọmọ bìnrin ọmọ tó mélòó lọ́mọ?
So ìgbà tí mo tún wá padà lọ bá màmá ẹ test nǹkan tẹ́ ló ń ṣe yìí tí spinal cord bá ń ṣèyàn kò ní lè dìde.
Ẹ jẹ́ bẹ̀rẹ̀ Ẹni sùúrù mà.
Yes ma.
Ọ̀kan ọ̀sẹ̀ kan tọ́mọ yín fi ṣiṣẹ́ ń bẹ̀, ó fún lówó àbí kò fún lówó mà?
Bẹ́ẹ̀ ni.
Èló ló fún wọn lówó? Kò fún lówó?
Ọjọ́ kan ni ó jẹ́, ọjọ́ kan ó ń fún àwọn gbogbo àwọn labourers yẹn ní four five. Ìgbà míì ó fọmọ mi ní 2,000, ìgbà kan ó fún two five. Ìjọ kan ṣoṣo lọmọ yẹn fi ké tó ń fi fún lówó. Wọ́n ní ẹni tó head iṣẹ́ tó ṣe, wọ́n ní yẹn ló gba owó ló sá lọ. So kò dẹ̀ ságbára tá a ní láti sà, kò sẹ́ni tá a fẹ́ pè.
Ọjọ́ kan ẹni ní láàrin ijọ́ 5 tó fi ṣiṣẹ́, ọjọ́ kan péré náà fi fún lówó.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ọjọ́ kan ní gbowó.
Two five.
Bẹ́ẹ̀ ni, ọjọ́ two five, 2,000 ó gba owó. So
A jẹ́ pé ọjọ́ kan yẹn ló tẹ̀sán pé labourer ló gba owó ló sá lọ, kó ṣe fọ́tà Alàgbà Gabriel.
Ẹ̀hẹ̀n, àwọn no, mi òun kọ́ ló máa ń fún wọn lówó. Àwọn protocol yẹn ló máa ń mọ̀ bó ṣe máa ń ṣètò àwọn labourer yẹn. So ìjọ tó dẹ̀ ní kò gbowó yẹn, ó dà pé wọ́n ní má nìyẹn pé ó gba owó nìyẹn sá lọ.
Tó lẹ́yìn ọ̀sẹ̀ kan tí ọmọ yìí ṣiṣẹ́ ń bẹ̀, ẹ stop ẹ̀.
Lọ́jọ́ tí wọ́n fún ní owó.
Àtàrà rò.
Bẹ́ẹ̀ ni. Ah, mo stop ẹ̀ mà. Ah, nígbà tí ò gbádùn, bẹ́ẹ̀ ni mà.
Ọ̀nà tá a fẹ́ mọ̀ nìyẹn. So ẹ̀yin èèyàn, ṣe ti gbọ́? Ẹ mummy Àríkẹ́, mummy tí, mummy Múyìbá, because ó dá.
Ṣé ẹ rí i?
Mummy, ok, mummy fẹ́ sọ.
Tí mummy tí fẹ́ sọ̀rọ̀ ni.
Sọ̀rọ̀ nọ́mà.
Ṣé ẹ rí i? Alàgbà Gabriel Gébú, ìkànnì Gébú. Because òun ló bọ́ síta kóun ran àwọn èèyàn lọ́wọ́, torí wọ́n ní kí ló dé tí wọ́n dúró sínú ilé wọn. Òun ló bọ́ síta kóun ran àwọn èèyàn lọ́wọ́.
Ló dẹ̀ ń pe àwa lovers all over the world ká dáwó. Àwa lovers all over the world a dẹ̀ ń dáwó. Wọn ò déédéé lọ síbẹ̀ tí ò bá bọ́ síta kó òun ràn yàn lọ́wọ́, torí wọ́n ní kí ló dé tí wọ́n jókòó nílé wọn. Òun ló sọ bẹ́ẹ̀ pé òun ràn wọ́n lọ́wọ́. Wọ́n dẹ̀ rí pé ó ràn àwọn èèyàn lọ́wọ́. Wọ́n dẹ̀ rí pé lovers all over the world òun dáwó. Ẹ̀sìn yẹn lé ní. Ẹ̀kejì, ọmọ 13 years old, ọmọ 13 years old tó ní kó máa lọ ru pọ̀npọ̀n. Kódà kódà, ṣé báwọn míì tí tó bá yẹ pé nítorí pé wọ́n fẹ́ fi ọmọ yẹn sílé, ṣé báwọn míì wà ń bẹ̀ tí wọ́n mú ọmọ dání, tó ń fún wọn lóúnjẹ ń bẹ̀? Ṣé tó bá jẹ́ ọmọ ẹ̀ ní ọmọ 13 years old, á ní kó máa lọ run pọ̀npọ̀n? Ó fi situation wọn, ó fi hurt wọn, ó fi situation tó wà. Kódà ó fi situation tó wà, ó fi ń gbá wọn lójú. Ṣé báwọn míì wà bẹ̀? Ṣe bí lovers all over the world, a máa ń dáwọ́ oúnjẹ náà tí wọ́n ń jẹ ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni.
Wọ́n ń dáwọ́ oúnjẹ ń bẹ̀ náà.
Tó máa pín àmàlà fún wa bí àlùmọ́ńjìrì tí ò ní lẹ́nu, a máa jẹ́ àní choice, máa jẹ́ náà ni.
Ẹni sùúrù, ẹ bá fẹ́ ẹ bá sọ̀rọ̀.
So why tí torí kó ti rí ọmọ yẹn, ẹjọ́ ṣé pọ́npọ́n tọmọ yẹn máa rù? Kódà tẹ́ni tó bá tún lọ affect ọmọ yẹn ń bẹ̀ ńkọ́? Ẹ́ ọmọ 13 years old, ọmọ tí egungun ò tí ì gbó, ọmọ kò gbó kò gbó. Ah. Ṣe rí situation yẹn ń gbà míì, àní wà ní situation burúkú, ó máa ń jẹ́ kéèyàn take nǹkan míì tí ò yẹ kó ní tọ̀hún take. Abiyamọ máa wò pé ọmọ òun 13 years old, ah, tí ò bá dẹ̀ sí situation tí òun táwọn wà ní ọ̀pọ̀npọ̀n wà ní. Téèyàn bá rí àwọn ọmọ míì tó ń kiri lójú títí, ẹ mọ̀ pé wà ìta àwọn ọmọ ìfi ń kiri làwọn èèyàn fi ń ṣàánú àwọn ọmọ míì. Àwa sọ pé ó normal, kò normal.
Hello, ma.
Ṣé lè ṣí kámẹ́rà?
Ah, mo lè ṣí, mo lè ṣí tí iná yìí bá máa ṣe, mo lè ṣí. Mo lè ṣí, mà.
Ẹ ṣí kámẹ́rà.
Ok. Mo ti ṣí báyìí.
Ẹ ṣí. Ẹ ṣí kámẹ́rà. Ok. Mummy àṣà, ẹ sáré yá mi ẹ yá mi o. Àrí. Mummy twins, kí n pick yín náà.
Bò ṣé ó kùn ẹ̀hẹ́n mi nìyí mà.
Àrí.
Ṣé ẹ ti rí mi mà? Ẹ rí mi.
Yá mi láyè mi. Àrí. Ẹ máa lọ síbi tí náà wà. Àrí.
Wọ́n ti lulẹ̀. Báyìí nǹkan mà.
Ẹ bá pa tap. Àrí. Ẹ bá rí. Ẹ bá rí àwa bíi 70,000 bíbá. Just 10,000 nísinsìnyí. Everybody máa da. Wà rí.
Ah, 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 ẹ jọ̀ọ́, ẹ ṣàánú torí Ọlọ́run. Iná tàn nínú, mo dẹ̀ ní torchlight. Ẹ mo tan torchlight.
Ó kú kámẹ́rà yẹn.
Mo tan torchlight. Ẹ mo ti open ní.
Ṣé inú òkùnkùn lẹ Ṣé inú òkùnkùn lẹ jòkó sí tẹ́lẹ̀?
Capable of 10,000.
Inú yàrá ni mo wà, mo dẹ̀ ń tẹ.
Ṣé tí mo dẹ̀ believe yẹn dẹ̀ ti tán?
Báyìí.
Wọ́n á rí.
Báyìí náà nìyẹn, báyìí náà nǹkan mà, ṣé kò tó?
Ẹ bá wò kámẹ́rà, ẹ máa tẹ save sálẹ̀ kó tó ṣò yín.
Mo ti lọ wo profile wọn, ní profile wọn mo ti ń bọ̀ yìí. Ẹ̀yìn yẹn wà ń bẹ̀.
Ok. Ṣé ẹ ti rí mi mà?
Bóyá máa ṣe bàbá nìyẹn.
No, náà padà. Ẹ ó yá, ẹ ti wà bẹ́ẹ̀ yẹn. Ẹ ti ó pọ̀ ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Ẹ ṣé mà. Ok mà.
Kò sọ́mọ yín kankan bẹ́ẹ̀ tó lè bá yín sọ torchlight yẹn.
Ẹ máa sún sẹ́yìn tá a máa rí yín ni. Ẹgbẹ́ lóríṣiríṣi àlejò tó wà.
Ok. Ṣé
Abẹ́ láìda.
Mi Mo jókòó sórí orí bẹ́ẹ̀dì ní orí bẹ́ẹ̀dì ńlẹ̀lẹ̀ ni mo wà báyìí. Iná tí ò sí yẹn ni.
Ẹbí a máa ṣe program yìí lọ.
Wọ́n ní láti gbé kámẹ́rà yẹn, fóònù yẹn sílẹ̀ kán sún sẹ́yìn. Wọ́n fẹ́ wo bí ẹ ṣe rí.
Everybody tó wà bíbà yìí.
Ẹ kàn lè ṣó ojú yín pé ní ẹni ìdí.
Ẹni ìlú tó bá wà, ẹ kò máa jẹ́ kẹ́kọ̀ọ́ máa sọ 20,000 sínú account wọn. Ó ti tán lórí òkú yẹn lọ.
Àmọ̀rí, Àmọ̀rí, nǹkan ti fẹ́ sọ ní pé ṣebí Europe ìwọ náà wà. Mo mọ̀ pé Europe ló wà, mo kàn mọ̀ béèrè lọ́wọ́ ẹ̀ ni. Ṣó yẹ kọ́mọ 13 years old kó máa lọ rún pọ̀npọ̀n?
Ní Nàìjíríà tó wà náà nígbà.
Kódà.
Nàìjíríà la wà, wọ́n pọ̀ tó ń rù bí o.
Ah, nǹkan nǹkan míì tí lè ṣẹlẹ̀ sọmọ yẹn, ẹ má sọ bẹ́ẹ̀.
Ọlọ́run dáríjì o.
Ká máa sọ pé tí ò dáa pé kò dáa.
Ẹ má sọ bẹ́ẹ̀.
Má sábà kámẹ́rà yẹn, má ṣe ara ẹ, má ẹ̀kọ́ gbé wa.
Má sọ pé tó kó jẹ́ Nàìjíríà pé kò dáa, ká máa cancel ẹ̀ pé kò dáa.
Kódà ọmọ 13 years old kó máa lọ ṣe bíríkìlà.
Tí ò dáa yẹn Nàìjíríà ló yẹ kó wà ní.
Ẹ máa kó ṣọ́ mi ní kẹ́kí.
Ó tí ò dáa ò dáa, jẹ́ ká máa fẹnu sọ pé nǹkan tó dáa.
Ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ wo ibiṣẹ́ lèmi wà, ó ń ká mi lára
A máa sọ pé torí Nàìjíríà ó normal ká máa jẹ̀yà. Torí Nàìjíríà ò dáa, ó normal kí nǹkan burúkú máa ṣẹlẹ̀ ń bẹ̀.
Àmọ̀rí gbé mi
Ẹ jẹ́ ká máa fẹnu wa sọ pé kò dáa.
Mummy, bad system, bad system la ní ní Nàìjíríà.
Bá system Nàìjíríà
la ní.
I know.
Bad system ní.
Why we still gonna talk about it?
Wọ́n pọ̀. Mummy, wọ́n pọ̀ síbi tí mo wà yìí.
What is not good is not good.
Ó dáná.
Mummy Àríkẹ́, wọ́n pọ̀ síbi tí mo wà yìí.
Ẹ má máa ṣe bẹ́ẹ̀.
Mummy, tí ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ mi.
Ẹ stop ṣe bẹ́ẹ̀. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Tó bá tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Kò dáa sóhun ìyá yẹn náà.
Púpọ̀ ìgbà tí mo wọ Nàìjíríà, ọmọ ọdún 4, 5, wọ́n lọ rú pọ́npọ́n.
Kò dáa. Ah. Send account woman yẹn, ó dàbọ̀. Gbé mi sílẹ̀.
Ó yá, ẹ pé account number yìí, everybody, let's go with 10,000, 20 20.
Ó yá mà.
Bí mo pẹ́ lè bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n mi ẹ pé bí kò fi ẹ sọ̀rọ̀ ni. Ẹ kọ ẹ pèsè account number yìí. Your this will be road now.
Ṣé kí n kọ́ ni àbí kí n pè é? Ṣé kí n kọ́ ni àbí kí n pè é mà?
Ẹ kọ́ tó bá lè tó bá ṣò tí ò bá ṣò bàbá yín kọ. Ẹ pè kóró kọ́hún yẹn bá yín fi sí.
All right ma.
Ẹ jẹ́ bá fi sí. Yẹn ọmọ yìí 13 years, 15 years sí. Ẹ bá fi sí.
Àmọ̀rí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àmọ̀rí, tó bá dọ̀la ni màá lè ṣe tèmi. Mo wà ń biṣẹ́ lẹ́sìn. Gbé mi sọ̀kalẹ̀.
Thank you, ma. Ẹ ṣé ma.
Ẹ ṣé mà, ẹ ṣé mà, ẹ ṣé o.
You should be helping the woman and the child. Yes. Mommy twins, ma. My mommy. Thank you, ma.
Question kan lọ́wọ́ Sister Fọláṣadé yẹn. Ẹni 3 months lẹ lò ní Àgbàlá Gabriel.
Ọ̀ndà yẹn ó ń gbé question lọ Mr. Fọláṣadé. Ó kó dàbí kan type nǹkan Nàìjíríà network. Wọ́n bọ̀ mà.
Mo ti send ẹ̀ mà.
Bọ́lá Tádé ṣẹ wà ń bẹ̀, Mummy Queen ṣẹ wà ń bẹ̀, ọmọ Fúnkẹ́.
Mo ti send ẹ̀ síbẹ̀ mà. Bí ẹ wá rí.
Tó lẹ send ẹ̀ sí mi ò rí nǹkan tẹ send. Àti pé báǹkì wo kí n máa ṣe lọ bó ṣe wà yìí.
Àti rí.
Ṣé mà.
Ó yẹ pé ẹ pé ẹ pé lórúkọ, ẹ pé lórúkọ, ẹ pé pẹ̀lú Yorùbá, pẹ̀lú Yorùbá.
Tẹ̀lé mi jẹ́ kí n ríran.
Ẹ pé Fọláṣadé, ẹ pé lẹ́nu, ẹ pé lẹ́nu. Ókè, òun nìyẹn.
90.
Ẹ má wọrí, ọtí kọ òun nìyẹn, bá wọ sálẹ̀, ẹ bá pick gbogbo everybody. Ẹ 77 tó wà níbẹ̀, ẹ jẹ́ kó máa pè, ẹ jẹ́ kó máa ló ti ń wọlé, ẹ jẹ́ kó máa ló ti ń wọlé mọ́ pé we can do more than this.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹ̀yin comment section. Ẹ̀yin mummy mi tẹ̀wọ̀n lọ́dọ̀
Lórúkọ Jésù, ẹ̀ ní dààmú o, ẹ̀ ní rí ṣòro.
Bá ń bá wọn fi sí.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹ má kí wọ ẹ̀kọ́ lọ́rùn.
Ẹ ṣé gan-an, ẹ ṣé o.
Ẹ̀kọ́ lọ́rùn.
Ó dá, Olúwa ó ṣé o, Olúwa ó ṣé o.
Bẹ́ẹ̀ni. Facebook, okay, ẹni kí n paste ẹ̀. Okay, Facebook, thank you. I paste ẹ̀ sìn. I will paste it now, my love. Ẹ bá mi pick ẹ̀, òun nìyẹn.
Olúwa ó ṣé o.
Ó yá, wọ́n béèrè question lọ́wọ́ ẹ̀, mummy tún ti béèrè question lọ́wọ́ yín. Wọ́n lẹ lóṣù 3 lẹ ló ń bẹ̀.
Yes ma.
Ó yá, mummy twins.
Bẹ́ẹ̀ni ma.
Ọ̀ndà yẹn ló wà.
Bẹ́ẹ̀ni.
Ojoojúmọ́ ni wọ́n ń fún yín lóúnjẹ ń bẹ̀ kí wọ́n tẹ̀ kúrò bẹ́ẹ̀.
Oṣù 3. No, kò ń ṣojoojúmọ́.
Ṣé mọ̀ ìgbà tí ó ń sọ fún wa pé ká ní sùúrù, kí ní sùúrù, àwọn èèyàn míì náà ti wà ń bẹ̀ tó ń ju oṣù yẹn lọ tá a bá ń bẹ̀, táwọn náà dẹ̀ sì ní sùúrù. Mo dẹ̀ wò pé ẹ̀yin onísùúrù lọ́lọ́run wà. Ìgbà tó jẹ́ pé ilé tí mò ń lọ kò sẹ́ni tí ń fẹ́ lọ bá, kò sọ́kọ, opó ni mí. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn tí mo fi wò pé kí n ní sùúrù síbẹ̀. But ìgbà tí màá fi kúrò ńbẹ̀, condition yẹn ti get worse gan ni.
Gbọ̀gbà tẹ wà ń bẹ̀, ẹ̀ ń jẹun bẹ̀ náà.
Yes, ma.
Mọ́mí Fọláṣadé. Ẹ̀rí Ẹ kì í sọ nǹkan fún yín.
Yes, ma, mo dá yín lóhùn ma.
Ẹ má torí pé tí wàá kú bẹ̀. Ẹ má bá wọn jẹ́ ibi anywhere.
Yes, ma.
Ṣé ti gbọ́? Anywhere.
Mi ì gbọ́ mà o, mi ì gbọ́ mà.
Sọ ní pé ẹ máa gbọ́.
Anywhere. Ọba ti sọ̀rọ̀ wọn láì dáa. Wọ́n bá díẹ̀ ṣì wá bẹ̀.
Pé network yẹn, mi ì gbọ́ nǹkan tẹ́ sọ mà.
Kò má ṣe nǹkan.
Ṣé network yìí ti wọ́n wá? Hello?
Ṣé ń gbọ́?
Everybody. Dàpọ̀ network wọn dà. Ṣé network yìí ti dà báyìí?
Hello.
Ẹ̀ tó ti dà bẹ́ẹ̀.
Bad network, mi ì gbọ́ yín ni.
No worry.
Ó dà pé mo
Ẹ̀yin tó wà comment section, wá bá àbọ̀ wa tap o. Ẹ jọ̀ọ́.
Ẹ má bá a pátá torí
Comment section, ẹ jọ̀ọ́.
Ọ̀rọ̀ yẹn ṣẹ̀ jáde síta ni, mi ì gbọ́ yín tẹ́lẹ̀ rárá rárá mà.
Yes. Ẹ má ṣe rí, ẹ jẹ́ sọ bí Fọláṣadé, ẹ má wọlé ẹ wọlé.
Mo ti bá yín fi 100,000 sí.
Ẹ ṣe máa.
Hallelujah, hallelujah, ẹ ṣé o, ẹ ṣé
Ẹ ní jẹ́ Ọlọ́run máa fún yín lálàáfíà.
Ah, ẹ ṣé o, ẹ ṣé o. Ah, ó tọ́, mo ti rí, ó ti wọlé, ẹ ṣé o. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé mà, ẹ ṣé o.
Olóṣèlú tap tap ni. Ṣé kò bá ó pè mí? Kò bá ó pè yín ni. Mi dẹ̀ fẹ́ pé ọ̀nà ìjà mú bọ̀.
Gba ó fi ẹ̀mí ẹ̀ mọ̀ fọ́n pé tap tap bọ̀ inú àkáǹtì mi bí ni mo ṣe.
Ẹ̀ ó pè mí máa ń lò. Ó pè mí máa ń lò.
Kọ́ má worry, màá bá wọn fún account number wọn yẹn, màá bá wọn fáwọn èèyàn tí má délé, kọ́ bá ń bá wọn fowó sí i. Àwa lovers all over the world tí Gabriel ń gbowó lọ́wọ́ ẹ̀ rí. Àwa lovers all over the world. Ẹ má worry, tí má délé padà, màá bá yín fún àkáǹtì yín fáwọn èèyàn kọ́kọ́ bá mi ṣàánú yín, aláàánú Ọlọ́run.
Dúpẹ́. Ọlọ́run á bá mi dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o. Ah, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Someone come
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o, mo dúpẹ́ o.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé.
Ah, mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Ẹ ní rí ìnira, ìrara ò ní ní yín, ara ò ní ní yín lórúkọ Jésù. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé mà.
Aláwọ̀ akọ ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ẹ máa dúpẹ́ fún
Mo dúpẹ́ lọ́wọ́ èèyàn náà. Èèyàn lọ́lọ́run máa lò fún mi, èèyàn ló ń lò fún mi. Ẹ jẹ́ n dúpẹ́.
Ẹ má wà dúpẹ́ tó bá ti ń bọ̀ ẹ má bọ̀ ọ́ Àgbàlá Gabriel. Ṣó ti yé yín? Torí pé ẹ ti jẹ nínú owó ẹ̀mí kan. Owó àdè má ṣe tó ta fún yín bọ̀, ẹ má padà. Torí Ọlọ́run ẹ kàn lè sọ nǹkan tó ṣe tí
Mo ti gbọ́ yín, mo ti gbọ́ yín.
Wọ́n bú ṣebí nǹkan tó ṣe ló náà sọ. Wọ́n bú ṣebí nǹkan tó ṣe fún wọn náà sọ.
Mo ti gbọ́ yín.
Keeping quiet ló ń fa gbogbo kínní because we always keep quiet, don't talk, don't say anything. Òun ló fa gbogbo kínní débi tó dé. Ọkọ mi á máa fìyà jẹ ìyàwó ẹ̀ nílé, wá ní má sọ̀rọ̀, dákẹ́ dákẹ́ sílẹ̀ kó máa fi pa ìyàwó yẹn dànù, á dẹ̀ ṣe ilé ayé ẹ̀.
Ìbálẹ̀ màmá wà lókè ìpínlẹ̀ wájú lábá àdásowó mi.
Ní ká ṣe bùkún fún ẹ bọ́lẹ̀. Bọ́lẹ̀. Ẹ bá mi gòkè bí a sanwó ẹ bọ́lẹ̀. I have sent a little to go. Yeah, Fọláṣadé, ẹ wo, ẹ wo, ẹ wo, another one ti wọlé.
Yes, ma.
Yeah. Ṣé ti rí?
Yes, ó dà, mo rí 50,000 kan mà.
Wow, thank you.
Upgrade account ó pè yín yẹn ti upgrade ẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Yeah, thank you, thank you, ma. Thank you, ma.
Ṣé o. Ẹ ṣé o, ẹ ṣé.
Thank you, ma.
Ẹ ṣé, mo mọ̀ lórí o. Ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹ ṣé gan, ẹ ṣé.
Ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ ní jìyà láéláé, ẹ ní ráre o, ẹ ní ṣàìsàn lórúkọ Jésù, wọn ní fi yín tọrọ owó o. Ẹ ṣé, ẹ ṣé o, mo dúpẹ́ o, mo mọ̀ lóore. Ah, Olúwa o ṣé o. Ah, Olúwa o ṣé.
Ṣe rí ní ayé yìí, ọlọ́mọ ẹ̀ka ní sùúrù, ọlọ́mọ ẹ̀ka ní sùúrù. Àgbà Gabriel, ṣùgbọ́n bóyá sọ́ọ̀bù ní pé bóyá àwọn nìkan lè lọ ràn yàn lọ́wọ́. Platform wà tí wọ́n lè rí owó gbà jù bẹ́ẹ̀ lọ. Platform wà, ṣùgbọ́n àwọn èèyàn burúkú ti bèèyàn rẹ̀ jẹ́. Okay, someone said I will send tomorrow. Okay, mummy, mo rí message yín.
Yes.
Kiss you.
Ẹ ṣé mà, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
People said we send tomorrow. Mo rí message yín, kiss you. Tó ti yé yín.
Ṣé mà.
Platform wà tó lè ràn lọ́wọ́. Ẹ́ torí àwọn onírọ̀ yìí náà la ṣe máa ń sà. Owó àwọn onírọ̀ ni. Ẹ́ ẹgbẹ́ ọmọ mọ́mí Àríkẹ́ o, ṣẹ́gírí Nàìjíríà, ẹ jẹ́ sọ ọkọ fún yín. Ọmọ 8 years ó ṣe bírí sọ pé. Ọmọ 8 years ó ṣe bírí sọ pé.
Ní kò rí bẹ́ẹ̀ bọ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀ ni. So káwa náà máa fẹnu sọ fún wọn pé kò yẹ kó rí bẹ́ẹ̀.
Kò sí lọ́wọ́
Àní kò ẹ́
Mo ní ṣé wọn ní jẹun nígbà ọ̀rọ̀ táwọn èèyàn sọ wọn doníbàárà, ṣé wọn ní lọ́wọ́ àkànṣe?
Àní kò yẹ ókè tí ẹni tí bá ṣẹlẹ̀ sọmọ yẹn ń kọ́.
Wọ́n bá ní chief government ní tí yàrá tiẹ̀ ń jà wá àgbà kó yẹ ṣó yẹ kí àtúmọ̀ máa jà ọmọ kéékèèké yẹn náà ni.
Ọmọ 30 years ó kéré.
Kéré.
Ọmọ tí egungun ẹ̀ ò tí ì gbó. Ah. Ah, ìyá kì í ṣomi ọbẹ̀, bàbá má jẹ́ ń jìyà o.
Olúwa, Olúwa.
Ah, ìyá kì í ṣe kí sí Ìjẹ̀bú o.
Bàbá má jẹ́ jìyà o.
Olúwa, ìyá kì í ṣe ẹ̀gúsí ẹ̀, ìyá kì í ṣe ọbẹ̀ ẹ̀, màmá màmá má jẹ́ ń jẹyà o. Ọbẹ̀ màmá màmá máa ń dùn. Ẹ má worry, ọkàn yín máa balẹ̀.
Tá a sọ bí báyìí.
Àmín Jésù, àmín lórúkọ Jésù.
Ẹ jọ, kí ni ọ̀rọ̀ yìí kò yá màmá?
Ẹ ṣàpèyà mámà tó gbé pẹ́pẹ́ yẹn wá.
Ẹ má worry, aláàánú Olúwa. Ṣé wo Gabriel ló ń ná ni owó àwọn ọlọ́ba sọ ló bá di wọ́ọ̀dù? Kò dẹ̀ tún fi àjà àwọn ọmọ ọlọ́ba lọ lọ́ba ọ̀sán ló bá di wọ́ọ̀dù.
Ẹ how you doing? Báwo ni ọ̀rẹ́?
Nǹkan téèyàn bá lè finish kó má start ẹ̀. Ẹ worú àwọn ọmọ wẹ́wẹ́ yẹn lásán. Kó tẹ̀ wá jẹ́rú àwọn ọmọ wẹ́wẹ́ yẹn ló kó tó ń take care. Ẹ wo pàṣọ náà, ó níyà àwọn ọmọ tí pàṣọ sanwó school ẹ̀ náà. Ẹ wo àwọn gbogbo àwọn olórí yẹn, àwọn ọmọ tó sponsor wà. Ó ní
Ṣé òun jẹ́ pàṣọ? Ṣé òun jẹ́ pàṣọ? Ẹni tí ò níṣẹ́ tó ń ṣe jẹ́ pàṣọ.
Nǹkan tí mò ń sọ fún yín ni pé òun tó fẹ́ ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó yẹ kó ní òun kan, ó yẹ kó níbì kan tó máa sáàjì síta tó máa ẹ̀. Kódà kó tẹ̀ jẹ́rọ àwọn ọmọ wẹ́wẹ́ yẹn nìkan ló ṣe. Ẹ lọ wọ́n lórí social media
Ibi táwọn Ibi táwọn lovers all over the world wà.
Wọ́n mi ní ọ̀pẹ tí wọ́n dàbí látàrọ̀ máa fún yín láṣẹ o.
Mummy Píìsì, a kì í polówó bẹ́ẹ̀ yẹn lórí bíbà yìí, ẹ má bínú o. Ẹnìkan ti polówó mi kan tó jẹ́ pé kò ẹ má lọ ẹ ti yé yín. A máa ń mọ bí tẹ́nì yẹn ti ń location, ẹ jọ̀ọ́, ẹ má bínú mà. A kì í polówó lórí platform wa bẹ́ẹ̀, ẹ má bínú mà. Mummy olórí èèyàn kan sọ fún ọ pé kínní ni òun fashion design, wọ́n bá polówó, wọ́n bá ra aṣọ, wọ́n bá gbé fún un aṣọ bí pé òkè amọ́ra lórí bíbà àti location àti gbogbo ẹ̀hàn rí. Àwọn ni wọ́n máa bá wọn wá máa sọ̀rọ̀. Mú ní mi ò rán iṣẹ́, èmi ò polówó lórí bí àfẹni tí bá fẹ́ polówó fún wọn bá dẹ̀ sanwó fáwọn polówó ni.
Ṣó ti yé yín? Ẹ bá yín polówó, ẹ máa sanwó fún mi bá yín polówó ni. Ṣó ti yé yín mà? Ẹ màá dẹ̀ mọ ibi tó kéṣọ̀ oyè tó ti gbàṣọ olórí yé lọ, tó ní kí n wá máa lọ bá wọn jà. Wọ́n ti gbàṣọ àǹtí yẹn lọ sọ ni wọ́n máa bá wọn wá sùsù sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni o, wọ́n ti gbé lọ o. Bí ẹ lọ ìfẹ́ tí wọ́n wá àwọn ẹbí kọ́ báyìí polówó náà lélẹ̀ tó lọ tẹ̀lé nìyẹn. Àwọn ránṣọ tọ̀wọ̀n rán, àwọn lọ ń mẹ́sẹ̀jì ara wọn nítorí tí mẹ́sẹ̀jì ara wọn kò aṣọ méjì òun ni wọ́n rí aṣọ. Ẹ̀yin náà jẹ̀bi. Ṣé mo ṣé torí pé ẹ rí wọn bí ṣé mo mọ̀ wọn bí sì yìí first time tó wá bíbá ẹ lélẹ̀, wọn wá bí rí o. This is the first time tó wá bíbá. Gbogbo gádùn sí, kò sẹ́ni tí mi ò mọ̀. Comment section, kò sẹ́ni tí mi ò mọ̀. Orí platform wa, kò sẹ́ni tí mi ò mọ̀. First time lélẹ̀. Ṣó ti yé yín màmí? A ní rules and regulation lórí ibà. A lè má pọ̀ o, ṣùgbọ́n mo dá àwa abáńdára wa mọ̀ mà. Ẹ má bínú mà, ṣètìgbọ́ mà. Ẹ má bínú mà.
Beams gan ṣẹ̀ṣẹ̀ dé TikTok ní 37 followers.
Ẹ má bínú mà.
337 followers.
Ẹ má bínú mà, ṣètìgbọ́. À ń polówó bẹ́ẹ̀ lórí bíbá ẹ̀. Ẹni pé bàtà fẹ́ fún wọn lówó sí i, a ní kó ṣí kámẹ́rà kan sún sẹ́yìn ká wò wọ́n dáadáa. Ẹni pé àdédé ní kó gbowó, ẹni bá ní sún sẹ́yìn, ẹ jẹ́ àrí yín.
Ẹ kalẹ̀, mi ò ṣẹ̀ṣẹ̀ dé TikTok o. Ah, ah. Second page mi ni mo lọ fi bá woman yẹn gan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. So mi mo máa ń follow dáadáa, mo ti join live yín dáadáa pẹ̀lú second page mi.
Ẹ pẹ́ ẹ mọ̀ kí n sọ pé mi ò mọ̀ ẹ́, èmi ò mọ second page.
Ẹ Péjì tá a rí bí la sọ̀rọ̀ lé lórí ìyá rẹ̀ tí mò ń followers rẹ̀ ò dẹ̀ tí pọ̀.
Mo lọ wo dáadáa, 3+ ló wà ń bẹ̀ gan, kò ṣe 30 something.
Ẹ àmọ́ ẹ mọ̀ pé mi ò mọ̀ yín mi eléyìí, first time tẹ join wa pẹ̀lú eléyìí lélẹ̀.
Mo máa ń join yín pẹ̀lú second page mi. Òun dẹ̀ ni mo lọ fi bá woman yẹn sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
Èmi ò mọ̀, ẹ mọ̀ kí ló ṣe àmọ́ ni kí lorúkọ ẹ̀ mà àbí ẹ fẹ́ sọ?
Kí lẹ rí?
Ṣé ẹ fẹ́ sọ live, kí lorúkọ ẹ̀?
Ṣé second page mi yẹn?
Bẹ́ẹ̀ ni mà.
Ajomap Stitches.
Ṣe tán.
Mo máa fi ń join live.
Ẹ̀kọ́ máa ń join ẹni pé ẹ̀kọ́ máa ń
Tẹ bá fẹ́ polówó bẹ́ẹ̀ yẹn, péjì yín tó ti pẹ́ tẹ̀ tí ń lò tipẹ́tipẹ́.
Èló lowó Èló máa sọ?
Ẹ tiẹ̀ lè.
Èló lowó advert?
Ẹ má worry, àǹkan polówó bẹ́ẹ̀ ni. Ṣàtìgbọ́n mà ṣẹ́ni pàtó fi example sí bí àkànná bá ń pẹ̀lú olórí èrè wọ́n máa ń kọ́ ya yín jẹ ni. Àti àwọn rí ẹ bá bá mi sọ̀rọ̀ mo èmi mo pè wọ́n fún yín. Ah, 50K cent, thank you ma, Prince Seun. Mọ́mí Fọláṣadé, ẹ wò wọ́n ní 50 c, ẹ wò ṣòwò ẹ wò. Mọ́mí Fọláṣadé.
All right, Ma, máa check it. Yes, ma, mo ń gbọ́ yín.
Thank you. Love. JK, I fuck hate you. Ọwọ́ sọ̀rọ̀. Ìwọ tó ń wá I fuck hate you, block jàre, kó ṣí kò lórí bí. Ìwọ ètèyàn, kí ló tó fi ń ètèyàn lórí platform wa bí? Kó ṣí lọ. Wọ́n búra wọn bí iṣẹ́ mi ní kẹ́ máa búra yín lórí.
Mọ́mí sì ti bọ́lẹ̀.
Wọ́n tún wà bẹ́ẹ̀. Kí ló tún dé?
Mo fẹ́ béèrè lọ́wọ́ wọn pé talent tó ń block lẹ́ẹ̀kan yẹn, ṣé wọ́n mọ̀ ni?
Ẹ̀yìn tẹ́ bá lọ tẹ́ bá ti rí wọn lọ́dọ̀ yín, ẹ̀ bèrè.
Sọ̀rọ̀ lórí péjì.
Wọ́n ṣá wọn sí block.
Ṣé ká má sọ̀rọ̀ lórí péjì mọ́ ni? Àmọ́ ilé ọ̀ṣọ́ rẹ̀ o, ó tún ti bẹ̀rẹ̀, má gbé mi sọ́wọ́ o, má mú mi sọ́wọ́ o.
Èmi náà tẹ̀ àfi ń ṣe ẹ̀yẹ rẹ̀ gbọ́dọ̀ rẹ̀.
Mo ti Peter case Àgbàlá Gabriel tán, má mú mi sọ́wọ́ o.
Ẹ̀yin má lọ jáde.
Ẹ ṣé mà, mo ti ó ti wọlé mà.
Ẹ tún máa gàdí
Ó ti wọlé mà, ṣe gbọ́.
Thank you, ma.
Ẹ ṣé o.
Thank you, ma.
Ẹ ṣé gan o.
Ẹ pẹ̀lẹ́ mọ́ Fọláṣadé, ẹ má tẹ́ mọ́ mi gbọ́.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé mà, ẹ ṣé.
Ọlọ́run á ràn yín lẹ́kùn lágbára.
Ẹ ké mà, ẹ ké mà. Therapy ni kí ọ̀kẹ́ o.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́.
Nítorí Ọlọ́run.
Ọlọ́run ní ìbà yìí, tẹ bá sunkún mọ mi mú ìbà gbọ́, tẹ bá lọ sọ́dọ̀ tó wà táwọn France ní ìbà yìí, wọ́n máa ní kẹ́ ké dáadáa ní o. Mi ìrírú ẹ̀rí Ọlọ́run mi mọ mi ní mi mọ lùmí tẹ́yìn wa o, ṣùgbọ́n ní France wọ́n yẹn máa ṣe bíbà yìí ni. Tẹ bá ti ké tán, máa fún yín ní envelope orí burúkú wọn ní kẹ́ fi lójú ní mọ̀lú mi o bọ̀ ní bíbà yìí
It is well. It is well, ma.
Therapy ni kéèyàn ké, ó ti yẹ yín.
C'est normal. C'est normal for cry.
Àwọn wèrè wá ní c'est normal, àwọn olórí ibú. Èmi ò ní irú ẹ̀rí láyé wọn. Ah, mi ìrírú ẹ̀rí. Tó bá gbẹ́ kú lọ sọ́dọ̀ wọn, wọ́n kọ́ máa bẹ̀. Wọ́n ní c'est normal, c'est normal, c'est normal. Ẹ̀ ṣe wọ́n kọ́ máa.
Wọ́n máa wá gbé jìkà. C'est normal.
Wí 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 wí. Tó bá ké tó envelope mọ́lẹ̀ àbí mutual fún ẹ, wọ́n á ní kó fi lójú. Therapy.
Ọmọ.
Pẹ̀lú mi o. Education máa ń bẹ̀ lọ́dọ̀ yìí.
Wọ́n send 10,000, ma.
Ah, thank you. Oh, thank you so much. Thank you, thank you. Gbẹ̀yìn tẹ́ ẹ̀ bá wa ṣe, mo appreciate yín gan, ẹ ṣé gan. Ọmọ yín ò ní ẹ ọmọ òní gbọ́ ọmọ yín wá tọrọ ní gbé ìyá yín wá tọrọ lágbára Ọlọ́run o. Àìsàn tó gbóná tó gbòdì ò ní jẹ́ ti yín lágbára Ọlọ́run o. Yẹ́ ẹ̀ lẹ́nu ìtì ẹ̀ tí ó kè mà tó ti yé yín, ẹ ṣé gan o. Ṣé wàá rí gbogbo bí tẹ́ tí mú ọ̀nà àkótó àṣàmùrà ò ní gbẹ, àpò yín ò ní gbẹ lágbára Ọlọ́run. Wọn ò ní gbé yín dìgbàdìgbà wá tọrọ owó kó wọ́n kó wọn kó wá bọ́ sílẹ̀ ẹlẹ́ṣẹ̀ lè pọ́n sunkún. Wọ́n máa ní fún wa máa tọrọ bára owó tó nídìí kò ló ní owó gbówó tẹ nídìí gangan. Mọ́mí Bọ́lá Ṣadé.
1,600,000.
Èló?
1.6 million. 1.6.
Okay, 1.6. Ẹ̀jẹ̀ lè rí.
Ìyẹn máa tètè pé.
Ẹ̀jẹ̀ lè rí three.
Woman kan náà ṣe mo ti rí 305 kan ní alẹ́ àná, which is Mummy K. Àwọn náà ó ń ṣe program lálẹ́ àná táwọn náà help me. Ṣeun.
Èyí kọ́ bàtà. Èyí kọ́.
Èní báyìí sí, àfi tí n bá lọ wo gbogbo bí owó yẹn ṣe wọlé tí n ṣe calculate owó. Ṣẹgbọ́n mà.
Báwo pé 100, 50, 50.
Lọ́dọ̀ mi lẹ́ẹ̀kan.
110. Ọ̀dọ́ ọmọ mi yẹ ní kọ́.
Èèyàn kan send 100, èèyàn kan send 50, èèyàn kan náà send 50 kan, 10. Owó ṣe wọlé lálẹ́ yìí nìyẹn mà.
20 yẹn. Ó dà pé nìkan 20.
Bẹ́ẹ̀ ẹ̀ẹ́ mi bóyá 20 yẹn mi tí ò tí ì
20 or two ọ̀dọ́ ní orí kò 50, 50, 10, ó jẹ́ 210. Ọ̀dọ́ ọmọ mi yẹ ní lọ́sàn-án kọ́.
Yes. Mummy yẹn ni ẹ wọ́n 5,000 ló wọlé, 5,000 ló wọlé lọ́sàn-án.
Lọ́dọ̀ mi ni mò ń sọ, mo lè kọ́ lẹ́nìkan send 15.
No, five ni mo ti lọ miscalculate. Ó gbé 15 yẹn wá pẹ̀lú èèyàn kan tó fún mi 10,000, so ló wá fi gbé 15 yẹn wá. Gbà tí mo wá lọ wò lórí app ni mo wá rí pé five lẹ́ni yẹn ṣẹ̀ send.
Ẹ gbogbo tó bá ti ń send báyẹn, ẹ tún wà transparent ló wà ní ìgbà. Ṣe ti gbọ́?
Màá ṣe bí mo ṣe send ẹ̀ fún Mummy K lálẹ́ àná náà nìyẹn. Mo screenshot everything, mo send ẹ̀ fún wọn. So bóyá tẹ bá parí, mi ní WhatsApp number, ìbá kò ṣe sórí WhatsApp yín ìbá rí.
Máa send WhatsApp number mi sí later.
All right, ma.
Tó ń bá ti ń send náà, ọ̀nà kan náà, àwọn èèyàn kì í wá sókè. Wọ́n máa ṣe ní àwọn èèyàn ń wá.
Àwa náà sì máa send, a máa send akàn wá ń bí iṣẹ́ ni àwa náà sì máa ṣe.
Ẹ bẹ́ẹ̀ ni àwọn náà wà.
Ó dáa ma, Ọlọ́run á fi iṣẹ́ ẹ̀ṣọ́ yín.
Olórí ẹ̀, mo ti sọ̀rọ̀ yín. Sister mi tí aláṣọ gbá ló wọlé yẹn.
Kọ́dà ọ̀rọ̀ tí ẹ̀sọ́ pè mí rí gbọ́ rí o. Ọjà orí social media, àwọn olè yóò jẹ́ káwọn èèyàn fẹ́ rajà orí social media ní ìjà wọn.
Olórí
Olè ti pọ̀ gan. Wọ́n ti pọ̀, wọ́n máa gbé fake account wọlé. Fake account ló ń gbé wọlé jù.
Tí wọ́n bá dùn pé òkè mo polówó ni, ó yá, mo ti gbowó polówó mi. Ó yá, bí ọ̀rọ̀ Akeem, animal mọ́mí ẹlẹ́rìí ẹ̀ ní sẹ́ ayé doing.
Ẹ bá lẹ gbowó òpolówó, wọ́n bá lọ gbé wọn lówó lọ, ibi náà máa máa bọ̀. Tẹ bá gbowó òpolówó, tán bá gbé wọn lówó lọ, ibi náà máa máa bọ̀ o.
Yes now, ìṣe ní polówó polówó ṣé Ṣé mo ṣe ní polówó polówó, ṣe mo lanu sórí social media.
Ẹ má bàa polówó. Wọ́n ní ẹni tí ẹ bá ti mọ̀ dájú, ẹ má bàa polówó. Torí
Mo ẹni gbọ́dọ̀ máa sọ fún wa bàtà àti ìpolówó ni. Ẹ má worry, ọ̀rọ̀ sọ fún wa, ẹ má worry.
Mẹ́ta ni.
Ẹ má worry.
Má bínú o.
Ẹ sanwó tí tó bá ń polówó ni, ẹ tọrọ aṣọ yìí ṣe.
Kí mo ń tà sí ọ̀rẹ́ polówó.
Ẹ ó lè lẹ́sàn kọ̀ọ̀kan jẹ́ parí lẹ́rìn. Ni mo bá lọ sí inú bá kan mi, mo bá jẹ orógbó. Mo bá lọ sọ́dọ̀ dókítà lọ́sọ̀ ìgbà tí mo yàgbẹ́ yàgbẹ́. Mo bá dọ̀dọ̀ dókítà pé ọba ní kí ni mo jẹ, mi bá mọ French orógbó. Ẹ bá ní bá kọ́ lẹ́bi kan pé kí ni French orógbó, ló bá ní ìtọ́ ìpẹ́ ẹ̀, ó ní kí ni orógbó. Nígbà mo yàgbẹ́ mi rí inú dẹ̀ ti run mí, ọkọ mi dìde ńlẹ̀, wọ́n lọ sí hospital. Tí mo débẹ̀, thank God pé mo lè ra appointment mu, because appointment doctor yẹn níjọ́ Wednesday, ó máa ya one hour ní bá sáré rí mú. Ìgbà tí mo débẹ̀, tó ní kí ni mo pé, ìgbà tí mo kí ni mo jẹ tí mo fẹ́, ọ̀gá máa béèrè. Mo ní mo lá sweet, Nigeria sweet, mo wá jẹ orogbo, is traditional medicine. Ẹ ó ní kan tó jẹ́ kí n yàgbẹ́ nìyẹn. Ó ní kí ni mo wá sí hospital fún. Ah. Mo ní ẹbí bitter kola bọ̀ French yẹ. Èmi ò sì ẹ̀rọ sí bitter kola ní English. Èmi mo bá ń wó rògbò káàkiri. Wọ́n ṣàfún mi ní nǹkan pé kíkọ́ ló pé ó máa calm stomach mi. Mo fẹ́ rẹ̀ pa ṣẹlẹ̀ orógbò yìí. Ọ̀rẹ́ mi tí mo rò pé ó gbọ́ French jù, ṣó yẹ kó máa lọ wá ìgbà tí mo bẹ̀ kí ni sáré sọ fún mi. Mo wájú dókítà, kí ni ọmọ mi mo ẹ̀ṣẹ̀ wá pè lọ́wọ́ ni wọ́n ní bitter kola ẹ look it yẹn ṣe lọ́wọ́ nínú wa sọ fún mi ní okay. Ẹ jọ, ẹ̀yin tẹ́ gbọ́ English is my respect. Kí ni French orógbó? Ẹ bá mi kọ́.
Ẹ lọ download app translating language.
Mo ní mo ní Mo ní mo ní mo ní mo ní.
Sọ fún
Mo ní mo ní.
Orògbò.
Mo ti wà wájú dókítà yẹn kí tó máa béèrè.
Orògbò ló máa ń pè yí sí. Àní pé láti àwọn ọ̀rọ̀ mọ́.
Olórí ẹ kùnà owó social media.
Kálẹ̀ Gbogbo lé, mo kí gbogbo lé o.
Mo ní sọ̀rọ̀ yín kọjá.
Ẹ kùnà owó social media náà.
Mo ní lẹ́bàá lọ́ba lọ gbá yín lórí aṣọ. Bá lọ polówó fún sísá mi mọ́mì.
Olóṣì lọmọ yìí. Ó fẹ́ẹ̀ sunkún pa.
Àwọn ọmọ
Tó ní kọ́ lọ gbé, tó ní kọ́ bá gbé òun, ìyá òun máa kú. Ó fẹ́ẹ̀ sunkún pa. Ó bẹ̀bẹ̀ ọmọ ẹ̀, bẹ̀bẹ̀ gbogbo ifat. Ẹni tó dúró fún jọ, mo fẹ́ padà gbé ẹni tó dúró fún lọ́jọ́ yẹn náà tó lóun yóò tó send message bóun ti yọwọ́ lọ́rọ̀ ẹ̀. Èmi tiẹ̀ ti parí case ẹ̀, mo ti parí ẹ̀ pé kán lọ gbé. Bí ọ̀rẹ́ ni ta ló lobó ni ló bá bẹ̀rẹ̀ sí ní send kiri sí mi pé à òun máa kú, ayé ló ń ṣe òun, ọmọ ẹ̀ kì í fat gbogbo kiri yẹn ó ṣàkàn tiẹ̀ ó pé kó bá tiẹ̀ lọ. Irú ẹ̀ ni ò ní ṣe mí mọ́, mo ti kọ́gbọ́n.
So mummy Beans, ẹ fẹ́ polówó, ẹ ṣàtìníyàn, màmá yín polówó yìí ṣe méjì fashion design ní Lizzy ọ̀rẹ́ mi má ti sáré lọ ránṣọ lọ́wọ́ wọn tó náà ti sanwó polówó o.
Ìfà tó
Tábà ti sanwó polówó, ọ̀nà Adó Èkìtì lọ́wọ́ ń gbé, a máa ṣe fídíò ẹ̀hẹ́n. Má ti lọ ránṣọ o, ẹ lè má bá mi rọrùn aṣọ tí mo wọ̀ iṣẹ́ mọ́ rán aṣọ yìí.
Ẹ báyìí tí máa kó lọ ní mẹ́ta mẹ́ta, ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ lẹ́lẹ́yọ kọ̀ọ̀kan náà o, kẹ́ lè mọ bó ṣe ń lọ náà o.
Torí aṣọ tí mo wọ̀ iṣẹ́ lè rán.
Torí àwọn télọ̀ yẹn á wọ́n lé mi lórí, wọ́n lé mi ní kìkìnní, wọ́n ti fẹ́ kí n máa ra lẹ́jọ́ báyìí.
Èèyàn burúkú ti ba èèyàn rere jẹ́ sọ.
Wàláì, ṣé lè rán aṣọ tí mo wọ̀ yìí?
Kò sílẹ̀ tá a kì í rán. Tí bá
Owó tí díẹ̀ tí mo sọ yìí jẹ́ kò ń ṣe 300,000.
Mo ń ta material, mo ń taṣọ.
Owó tó jẹ́ o, kàkà ló ṣe aṣọ 70
Mo lè Tó bá ṣe wá jẹ́ ẹ̀ send owó
wọ́n end up láti gba 20 lọ́wọ́ ẹ̀.
Wọ́n ti sanwó polówó ní lẹ́ láǹfààní láti máa sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹni tó bá ti sanwó kì í láǹfààní láti sọ̀rọ̀. Tó bá ti sanwó, ẹ̀hẹ́n, bí ọ̀rọ̀ yẹ sábọ́ọ̀dù ní tẹ́ bá ti sanwó, òun lẹ láǹfààní láti máa sọ̀rọ̀. Ẹ bá ti
Mummy fashion, tó bá ti gbéṣẹ́ fún yín, tẹ́ bá ti ṣe dáadáa, ẹ má worry, a máa máa fún yín iṣẹ́ bí báyìí. Ìtẹ̀síwájú la dúró fún bí.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ẹnìkan la fún ní 70 something tá a fi gba 26 yìí o.
Ọlọ́run pé jẹ́ ká kọ̀ patronize ẹ̀ ó à olóṣì lọ́wọ́ èèyàn.
Lady kan náà gbá olórí bíbá ẹ̀, olórí ọba kan. Wọn náà wọn ló sọ pé òun kò níbo lèmi wà, ó ní lórí Facebook mi lọ́ọ́ bá lọ lárí mọ́. Mo ní à, èmi ò rí i. Ó yọ orúkọ àmọ̀rìbọ̀ àti pé mo máa ń polówó. Mo ní rọ o, mo stop polówó, mi ò tiẹ̀ rí. Ẹ wá lọ gbàṣọ fún ó bá gbà. Ṣé mo ní kẹ́ ṣí kámẹ́rà?
Àti àmọ̀ Ojú mi rè lálẹ́.
Ṣé mo ní kẹ́ ṣí kámẹ́rà? Ṣé mo ní kẹ́ ṣí kámẹ́rà? Olórí òkè kàjẹ́ kí bọ́ bí Bọ́lá Ṣadé ẹ bá bẹ́ẹ̀ lọ sùn, kẹ́ máa lọ sùn ó ṣe ti gbọ́ mà. Olórí, ṣé mo ní kẹ́ ṣí kámẹ́rà? Olórí, ṣé mo ní kẹ́ ṣí kámẹ́rà?
Mo ń jẹ́.
Daddy yìí kọ́ ti dé? Ṣé bàbá ti dé? Ṣé bàbá wálé wálé?
Wọ́n wà nílé agbógbò ní ọkọ̀ tèmi ò lọ́dún kan, Aláàfin òwe kan.
Aláàfin òde ibì kan, Aláàfin mọ Aláàfin mà sí láàfin mọ́. Amadi bẹ́ẹ̀ lómi ìjà Aláàfin.
Aláàfin, Aláàfin tèmi, Aláàfin lè tèmi, kábíyèsí lè tèmi ò lọ́dún kan.
Kábíyèsí, ẹ kalẹ́ o. Mo fẹ́ mọ̀ bí ẹ kalẹ́ o.
Àwọn lè gbọ́ yín, wọ́n wo bọ̀. Kábíyèsí wo bọ̀, wọn lè gbọ́ yín.
Máa sọ fún ọ ẹ bá àwọn ará TikTok sọ̀rọ̀. Màá lè bá àwọn ará TikTok sọ̀rọ̀. Mummy Bọ́lá Ṣadé, mummy olórí, mummy Bọ́lá Ṣadé ló wà bíbá ẹ̀. Wọ́n ní ìpèníjà ara. Ṣó ti yé yín? Wọ́n ní ìpèníjà ara. Tó ẹni àmọ́ tó ní kálukú wa báyìí 5,000, 10,000, àjọ láti fún wọn. Àwọn náà lọ sọ́dọ̀ alàgbà Gabriel. Tó ọ̀ṣà ọwà náà tí wọ́n kú òun bẹ́ẹ̀. Tó ti yé yín. Wọ́n ní ìpèníjà ara. Àwọn náà ní so wọ́n náà ní òdi 1.6 million ṣá. Òun èèyàn ṣáà ti fún wọn yìí. Ẹni àmọ́ kò sí 500 go a long way o. So account number wọn ló wà bẹ́ẹ̀ yẹn. 2,000 go a long way o. 1,000 ó go a long way. Kò sí iye owó tí a kì í gbà.
Ṣé mà ṣé o.
Àti ní kọ́ṣí kámẹ́rà àti rí wọn. Ẹ tẹ̀ mọ̀ pé téèyàn bá yẹ mọ̀
Mi ò rí account number wọn yẹn o.
Kí lẹ wí mà? Kí lẹ wí?
Ṣé mi mà?
Mi ò rí account number wọn yẹn o.
Account number wọn, mò ń bọ̀. Ẹ kí o ti roll lọ sókè.
Gabriel, do you force anyone to come to your church? Force them? No, officer. They come freely. Pastor Agbala Gabriel, don't answer anybody again. Only God knows who's serving him. You are
Ẹ jọ̀ọ́, bá tú account number yẹn kọ. Ah, ó ti roll lọ sókè o.
Ókè ni.
Òkè wúlélẹ̀ 9 0 6 6.
Mo fẹ́ kọ́ type ẹ̀ kí n screenshot.
Òkè wúlélẹ̀ ìsàlẹ̀ ọlọ́wọ́n tún kọṣá. Ọmọge aládìyẹ, ọ̀rẹ́ mi.
Màámi, mi ní wáyé tì.
Ọlọ́ọ̀.
Wàláì. Ẹ má bínú, àná yẹn number one, mi ní data, mi ní much data gan báyìí. Then mo lose ẹ̀gbọ́n popsi mi. Àwọn láṣọ fi ń ṣe bàbá. Ẹ̀gbọ́n popsi mi.
Ẹ̀gbọ́n popsi yín, ẹ̀gbọ́n daddy.
Ẹ̀gbọ́n daddy mi. Àwọn dáadé tó wúwò gẹ́gẹ́ bí bàbá ta tún ní. Wọ́n dédé pé wà láàárọ̀.
Jẹ́sí account number ẹni ẹ ṣé máa ẹ bá kọ́ yín tẹ́ ẹ̀ṣẹ̀ wọlé. Mummy Fọláṣadé, mò ń bọ̀, ọmọge, má bínú. Mummy Fọláṣadé ní ìpèníjà ara. Ọmọ àlára àwọn tó lọ sálàgbà ọ̀dọ̀ alàgbà Gabriel. Àti ní kóṣí kámẹ́rà àti rí wọ́n ní pé wọ́n náà wọ́n ní ṣé spinal cord lẹ́nu náà àbí fibroid. Wọ́n ṣàṣẹ for position 1.6 million. So wọ́n ṣà wá káàkiri. Ìwọ̀nba táwọn náà bá lè ṣe lénìí, òun nìkan ni. So wọ́n dẹ̀ ti bá a fi sí account number yẹn nìyẹn, 1,000, 2,000, 1 500. Owó pé náà ni. Tàbá yẹ five
Mo ti bá wọn fi another 100,000 síbẹ̀. Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nu kejì rẹ̀ tọ́jú rẹ̀.
Lovers all over the world.
Ṣe rí mọ́
Mummy Arike all over the world. God bless you, lovers
all over the world. Mommy Arike has done this one. This is not Agbala. This is Ganusi. We are collecting 100%.
Mummy tí.
In this platform, we don't buy rice, we don't buy rice, we don't buy tire,
Olúwa mi ò sì kí ń broke.
We are not borrowing.
Olúwa wa ò dẹ̀ kí n broke ní bíbá.
Débi Mo ti ní ká ṣe ẹsẹ̀ àwọn ìpolówó nìyẹn, close ẹ̀jọ̀.
We are not going to borrow.
Kí ló ṣe yín? Ṣé ẹ stop ẹ̀. Mo ní kí ẹ wá rí mi kẹ sanwó ìpolówó, ẹ wá fẹ́ máa ṣọ́. Ẹ ṣọ́ra yín o.
Bá ń polówó àmọ̀rí láyọ̀, àmọ̀rí láyọ̀, àmọ̀rí mi. Kí lẹ wá mí òtún ṣe bá ń polówó ni.
Olúwa wa ní bíbá yóò kí
Ẹ kí n gbọ́ 1,000, àwọn èèyàn kan ló gbé mi wọ̀ ẹ tí ní bá mi polówó.
Olúwa wa bí yóò broke. Olúwa
Olúwa wa ń bì yóò broke o. Kò dẹ̀ kí n gba 550 k of rice.
Olúwa wa ò sọ rẹ̀.
Ẹ tí ní bá mi polówó.
Olúwa mi ò gbàdá mẹ́wàá.
Olúwa wa.
Irọ́, àkáǹtì ẹni yẹn la máa ń sanwó sí.
Mọ́mí Fọláṣadé.
Ọ̀rọ̀ táyà.
Pẹ̀lú yín ni òsùn ẹ̀yìn.
Olúwa wa ọ̀rá táyà.
Àdúrà fáwọn tó fún yín lówó.
Olúwa wa, Olúwa wo èfẹ́ ń tó rájì kiri o.
Àwọn tó wà ní fún àwọn máa lè gbọ́ yín, ẹlòmíì ó tún lè wà lókè ẹlòmíì
Má pọ̀ jù ni.
Jẹ́sí gbọ́.
Ẹ ṣé, ẹ ṣé gan ni, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Bí mo ṣe ń ṣe é bọ̀tọ̀ ló ń lọ bẹ̀ yẹn
Orin sí ni gan ni ẹ kú ìtọ́jú wa
Ẹ ṣé,
Kí wíìkì tẹ́lẹ̀ owó yín máa pé lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run, ẹ wá wọ gẹ́gẹ́ délé.
Mọ́mí Àríkẹ́, mo kí yín o.
Ṣé wà mà ẹ kalẹ́?
Ẹ kalẹ́ mọ́mí. Yes, mọ́mí.
1.6 million lẹ́ni. Ó kéré ní
Ọ̀rọ̀ kan fún ẹ bá fún pásítọ̀ ní ìdáwẹ́wà, ẹ fún ẹni tó bá ní
This week runs out. Ó máa pé lórúkọ Jésù.
Àní ọjọ́ délé orí aṣọ délé. Ẹ má wọrí ẹ kánú sí tiwa. Olúwa wọ gbàdá mẹ́wàá. Fáìjẹ́ olúwa wa.
Olúwa mi tó fi ẹrẹ́ epo ẹ̀ra táyà, kí ló dé? Ìlú lówó.
Àìra táyà bí o.
Owó ti kù wàsó nínú èlò.
A sì kí fowó olówó repo sọ́kọ̀.
Ojú òní nígbà kọ̀ọ̀kan.
Olúwa wa tí mo dáṣẹ́ kó lápá bí.
Olúwa mi, iṣẹ́ tún rí nǹkan tó ń lọ báyìí.
Wọ́n dẹ̀ máa support nǹkan tí ò dáa. A ní ká panupọ̀ kábólòwé ẹ ló ní nǹkan ló gbé síbi tí ò dáa. Still àwọn kan ṣì ń bàkẹ́. Èmi dẹ̀ mọ̀ pé àwọn àtẹnu náà máa support. Àwọn náà máa support.
Olúwa mi, mo máa rí nǹkan lónìí.
Ẹ jẹ́ ká jẹ́ kó mọ̀ pé èyí tó ṣe yìí kò dáa.
Ẹ jẹ́ ẹja sáré ganu sí i.
Èyí tó ṣe yìí kò dáa.
Jọ lovers all over the world, Mọ́mí Afọláṣadé yìí ní ìdòwò sí o, ẹ jọ̀ọ́ o, ẹ ní dààmú o. Ẹ jọ̀ọ́, lovers all over the world. Kò kí ń àwọn nìkan lọ́wọ́ lovers ń pè. Àwa náà ní lovers.
Níbí báyìí tá a bá gbowó fún wa, máa kó fún yín o.
Ṣé mo pé kóòdù tẹ́ ló yẹ máa fi
Àníralẹ̀ sínú àgbàlá wa níbí báyìí.
Gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ wà ní diaspora, ẹ jọ̀ọ́ o.
A máa ra Àwọn kí
Ẹ jọ̀ọ́ o. Ẹni ló ń gbé sọnù bí ò ṣe bí ọmọ o. Mọ́mí Fọláṣadé yìí need assistance yìí sí o, ẹ jọ̀ọ́. No amount is too small. Kò bá jẹ́ 2,000, kò bá jẹ́ 1,000. Ẹ jọ̀ọ́, kán lè lọ ṣe sọ́jú wọn káwọn náà wà lálàáfíà. Gbogbo wa la mọ ìyà àlàáfíà, ẹ jọ̀ọ́.
Àǹtí Àmọ̀rí, ẹjọ́, ẹ jẹ́ kó tún wá lọ́la, ẹjọ́, ẹjọ́. Àǹtí Àmọ̀rí, ẹjọ́, ẹ jẹ́ kó wá lọ́la, ẹjọ́.
Ẹ̀kọ́ la máa ń gbé.
Ẹ ṣé, ẹ ṣé. Ah, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín, ẹ ṣé o, ẹ ṣé gan-an.
Olúwa mi. Olúwa mi.
Nínú ayé, ojú ò lè
Mo mọ̀.
Sígbà tó lè wà.
Ẹ ní
Everyday la máa ń ṣí bí wọn Fọláṣadé, kò sígbà tó lè wà. Ṣé ti gbọ́?
Mo máa rí nǹkan kan lónìí. Ẹ mà jẹ́ àtúnganu sí i. Wọ́n mà ti lọ bá wọ́n ti lọ interview àwọn tó wà nù Àgbàlá Gabriel. Wípé wọ́n máa sọ̀rọ̀.
Àwọn ló ń interview wọn.
Kí ẹ fi ṣe sórí Facebook gan
Tí woman kan tí máa kan tí ẹnu ẹ̀ ga báyìí tó ní kéjì ti dínà orí àwọn yòókù.
Bàbá onígbègbè lẹ́nu wọn lè falàfíà kó bẹ̀ wọ́n ṣàǹjẹ́.
Ti gbé látàárọ̀, mi ò mọ, mi ò sí rí látàárọ̀.
Ìgbà kan tún parọ́ mọ́ condition wọn yẹn kán máa bá yí.
Ẹni yẹn ti bá.
Bàbá onígbègbè lẹ́nu wọ́n ṣàǹjẹ́ rice lọ́jọ́jọ́ Sunday, wọ́n dẹ̀ ń jẹ́ àmàlà tí ó lè ràn. Ìyẹn náà
Ó mà dáa, ó mà dáa.
Wọ́n ṣò lórí social media. Ìlàjì omi, ìlàjì ọbẹ̀, àtàmọ̀lá aláfọ̀.
Ọmọge o, ẹ bá
Ti sọ ẹ̀ wá
Ìgbà tó bá gbóúnjẹ fáwọn oníbàárà.
Tí a ti ní WhatsApp number mi.
Àwa náà ti fẹ́ rí.
Àǹtí mi, kò í ṣèlàjì omi ìlàjì ọbẹ̀ náà máa ń pè é, máa nípàdé mi ní ìgúnpá.
Oúnjẹ yẹn gan tẹ̀ ń jẹ gan lásán. Oúnjẹ yẹn gan léwu. Ọlọ́run mi lè jẹun pọ̀ jù.
Pàdé mi ọbẹ̀, ẹ máa wọ́n ọbẹ̀ pàdé mi pátá wọ̀nyá wa máa ń sìn.
Church. Bó ṣe jẹ́ pàwọn la tún máa
Èèyàn mẹ́ta ní ìgbà tí tóun ti sọ̀rọ̀ ń sìn, àbí kí lorúkọ lady, èèyàn mẹ́ta ń sìn ló ti ń bọ́ kúrò nínú ìdè lọ. Gẹ́ yẹn sọ̀rọ̀ torí pé ó sọ̀rọ̀, ó ràánú gba owó ẹ̀ pé ibẹ̀ náà tún ti dá 3 million fún ìyá ọmọ aráyé le àbáyé ayé wọn le àbáyé wọn rọ̀ mí ò mọ̀ tí wọ́n táwọn ń jẹ́nu ẹ̀. Ẹ̀yin náà gbọ́dọ̀ mọ̀ pé Ọlọ́run akẹ́kẹ́ yìí náà ráàánú gbà.
Wọ́n ti dá 13 million.
Ẹ̀yin náà ráàánú gbà. Nǹkan tó ti ṣe tí gbogbo yín lè ti sòótọ́ ọbẹ̀ tẹ́ ẹ̀ dúró sínú ìdè, Ọlọ́run á fún yín ní àánú, ẹ̀ ráàánú gbà.
Tó ti kejì, almost 15 million wọ́n tún dá fún ìyá àtọmọ.
Ẹ ṣé o, ẹ ṣé o, mo mọ̀ lóore, ẹ ṣé o, ẹ ṣé o. Lọ́wọ́ ló ní pé bá rú àwọn èèyàn báyìí pàdé, ẹ ṣé o.
Ọlọ́run má dà wá láàmú. Owó kúkú wà nínú iná ọ̀pọ̀ pọ̀ síbi kan níbi kan lọ ní. Ọlọ́run má dà wá láàmú.
Ẹ ṣé o.
Fídíò mi sí àwọn ọmọ ṣọ́ọ̀ṣì Alàgbà Gabriel ti ń sọ̀rọ̀.
Ọmọ sunkún omi ló pọ̀ lójú o. Ìyálẹ̀ lòmíì máa jẹ́ kó bó ṣe wà dádúró orí tọ́kọ yìí náà.
RONS, àwọn lovers all over the world nìyẹn. Èmi náà mo dẹ̀ ní bàbá mi, ẹ bá wọn RONS wọ́n bá ń dá sí tọ́lọ́hún, ẹ máa ṣáà bá ń dá sí tọ́lọ́hún ọba, ẹ bá ń dá sí tọ́lọ́hún ọba, ọba tí ò dójú àdúrà tiwa, ẹ bá dá sí tọ́lọ́hún, ẹ bá ń wá àwọn fómìlìkì RONS kọ́ bá ń dá sí tọ́lọ́hún, mo jẹ́rìí ẹ̀, ẹ bá dá sí tọ́lọ́hún.
Ẹgbẹ́ Ọlọ́run ọba tóbi.
Ah, ẹ má worry, mo ti máa pé WhatsApp ṣáà wà lọ́wọ́ mi, mo ti máa yín tẹ bọ́tì, owó yẹn máa pé, ẹ má worry. Ẹ bá wá yẹn ns Lady M22 dà.
Your Highness gan ò sí bí.
Ah, ẹ bá wá àwọn lovers mi, àwọn sísá mi.
Bíìtì náà máa send, mummy ẹbí náà máa send, mummy Adékọ̀yà lórí Facebook náà máa send, Queen náà máa send. Ẹ̀kọ́ tó dọ̀lá sí a máa rí pèsè.
Ó yẹ kó wọ yín yẹn.
Máa pé.
Nípa ìké olórí, thank you.
Àmín, àmín.
Iná ò ní lọ́wọ́ yín, àṣírí yín ò ní tú, ojú ò ní
Yóò ní tiwa ní fàìsàn ló gba o, à jẹ wọn mọ́ o.
Ẹ̀mí rà mí, ẹ̀mí jìyà, ìyà ò ní jẹ yín tọmọtọmọ.
Àmì Jésù. Ntọ́láhùn ní ká ṣe náà nìyí. Ó ní ká rán ọmọ ẹnì kejì wa lọ́wọ́, kò ní ká fún pásítọ̀ lówó.
Ìlà àsọdá mẹ́wàá òfò. Ibi láti sọ̀dá mẹ́wàá ti wà lélẹ̀, wọ́n máa ṣe.
Olúwa wò ra táyà o.
Olúwa wà ra táyà.
Olúwa wò ra
Wọn bá ti já lórí ọ̀rọ̀ àríwá Gabriel yẹn.
Ẹ ṣé mà.
Ajẹ́pọ̀ ní nǹkan tó fi ń gbowó lọ́wọ́ wọn ni.
Olùdó bá gbajúmọ̀ mi jẹ́ láéláé lórúkọ Jésù. Ẹ ṣé gan-an ni.
Ìyá máa ráwọn tó ní ìdí ẹ̀kú gan-an.
Ẹ ní ṣoore ṣe. Oore ò ní di Lórúkọ Jésù.
Ó ní Rihanna wà. Ẹ wà lọ.
Ṣé ẹ̀ tí mọ́mí bọ́tàmìt àwọn nìkan mo rí.
Èèyàn kan náà ti send 20,000 nísìnyí mà.
Okay. Thank you. Bẹ́ẹ̀ send ẹ̀. Thank you. Ẹ bá
Ó ní Rihanna wà mí rí.
Ọwọ́ àfiṣẹ́ ló máa jẹ́. Ẹ bá lé kàkàntì yẹn rò. Ẹ bá gbé lọ. Ah, thank you. Ọ̀nà ti rí, wọ́n ti rí. Roll with God, thank you. Wọ́n ti rí. Wọ́n náà ti sọ pé ẹ̀kọ́ sẹ́ni 20 sí.
Ah, ẹ ṣé o, a dúpẹ́ o. Ẹ ní ṣàìsàn o, ẹ ní dààmú, ẹ jẹun ọmọ o, ẹ ṣé o. Nǹkan ò ní ṣẹ̀mí yín o.
Orí yín ò ní gbà bọ̀dá yóò ní ní tọmọtọmọ lórúkọ Jésù.
Ẹ ṣé o. Nǹkan ò ní ṣẹ̀mí yín o. Nǹkan tí ó fi gbé wa mọ́ra lọ́dọ̀ mú ìdílé nìyẹn. Ó bá ti sọ pé nǹkan ò ní ṣẹ̀mí wa, inú wa máa dùn.
Agbára Ọlọ́run. Ẹ̀rí gbógun ológun, ogun ológun ní di tí lórúkọ Jésù.
Mo lè Ọmọ lè fò sórí bí àpáta kìíní oní half plot lórí.
Mọ́mí tí ẹ̀ ṣe ara yín.
Fẹ́ fún mummy tí nìyẹn o. Ìwòyí last week la sì fẹ́ wọn fún mummy tí o. Mummy tí
Aláwo ní jẹ́ o, mummy ẹ̀sọ́ lónìí, mummy tí kọ́ o, mummy ẹ̀sọ́ ni. Ó ṣe mummy tí mummy ẹ̀sọ́ ni.
Lọ́jà lọ wá wọn wá, kọ́ máa bọ̀, kọ́ máa bọ̀.
Ìṣẹ́jú mélòó mo fi ń sùn tí mo fẹ́ lọ́kọ̀ ọ̀run? Kí ló fi ṣe?
Ọ̀tá yẹ ìṣẹ́jú mélòó mi tó fẹ́ lọ́kọ̀ ọ̀run? Gbogbo ìṣẹ́jú tẹ̀ bá sùn.
Kò bá jẹ́ 2 minutes. Mummy tí kò bá jẹ́.
Time lọkọ̀ ọ̀run máa wá. Tó bá jẹ́ 2 minutes ní time lọkọ̀ ọ̀run máa wá.
Mo ti bẹ̀rẹ̀ treatment, mo ti bẹ̀rẹ̀. Olúwa ó ṣé, mo ti bẹ̀rẹ̀. Ah, Olúwa ó ṣé.
Kí lè wí? Ẹ̀dí treatment ṣe níbo?
Wọ́n ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni.
Ah, okay. Àti ìsọ̀tún máa
Brọ́dà mi fọwọ́.
Ẹ ti rí sí. Ọlọ́ deposit bẹ́ẹ̀, ó ti yé yín kẹ́ máa bá lọ. Ṣé ti gbọ́?
Ẹ má wọrí.
Ẹ lọ deposit bẹ́ẹ̀ kẹ́ máa bá lọ. Ṣé ti gbọ́?
Aago mélòó lẹ́yìn wá ni?
Ẹ gbọ́dọ̀ fowó jẹun o. Ẹ gbọ́dọ̀ fáwọn tó bá ń lọ 50 50 dáná fún yàn bẹ́ẹ̀ o.
Tó lẹ́kùn.
Lọ́kàn gbé ara yín kẹ́ lálàáfíà náà o.
Ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé o.
Ó tó lẹ́kùn
Màá wá dúpẹ́, màá padà wá dúpẹ́.
Ọ̀rẹ́ lómi ìbàjẹ́ ọmọ sọ mí sì yẹn di kinní ni.
Àgbẹ̀ lẹ́yìn wà.
8.
Ah, àwọn àti àwọn tó lọ.
Ṣé spinal cord ló ti affect yẹn àbẹ́sẹ̀ ni?
Spinal cord ni.
Ẹ spinal cord ni, spinal cord ni.
Injury la Injury lásán ni, spinal cord injury ni olówó yẹn ò ṣe.
Wọ́n fẹ́ ṣe sí i.
Wọ́n máa operate ẹ̀.
Wọ́n fẹ́ ṣe local iṣẹ́ abẹ ló fẹ́ ṣe fún mi.
Local bíi ti báwo?
Bẹ́ẹ̀ ni.
Máa rí padà.
Àwọn tí bẹ́ẹ̀ ni, ẹni 3 months ni màá fi wà ní orí bed níbẹ̀, 3 months. Tó bá ti ṣe àwọn nǹkan tó fẹ́ fix fún mi tán. Ó ní mi ní
A máa ní ìdí gbogbo fíìmù ẹ̀
Ṣe dáadáa o, kọ́ má tún
Ah, pátá pátápátá, ah, pátápátá. Kí ni mò ń ṣe? Màá send everything sí yín. Ah, màá send ẹ o, màá send ẹ. Ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́.
Ọlọ́run jọ̀ọ́, má máa fọwọ́ kàn láfíà yàn. 3 months lẹ́ máa fi wà lórí bẹ́ẹ̀dì.
Ìyá mi.
Bàbá tí ẹ mú gàrí tálàáfíà bá wà.
Tí mo bá wà ní 3 months, ọdún tí mo ti ń forí polẹ̀ kiri tí ò sí kankan, tí ò sí ibì kan, tí n bá wà ní 3 months, tí mo bá padà dìde, ẹ̀rí kórìíre ní fún mi. Mi ò ń ṣàgbàlagbà, ọmọ 50 years ní mí, ó ti sọ mí darúgbó.
Ṣé mọ̀ rí?
Sọ mí darúgbó.
Ẹ jẹ́ kí wọ́n DM yín tí wọ́n bá ti parí sọ́jú yẹn, tó bá nídìí gbogbo èmi làwọn wọ́ọ̀kà nǹkan kan. Mo máa ń ní wọn ní Nàìjíríà tó kọ́ sọ fún yín kẹ́yìn sọ fún wa.
Ṣé, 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 nǹkan tẹ́lẹ̀ yẹn ní màá rà nìyẹn òkè dá. Ẹ ṣeun, ẹ ṣeun.
Òkè ọ́nì kankan máa ní bàrà nìyẹn, so ẹ bá díẹ̀ mi wá lè kó lọ fún wá lè kó fún yín. Tó ti ẹ máa fún yín.
Olúwa ṣeun.
Tó ti yé
Dúpẹ́ bàbá o, mo dúpẹ́, dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o, Jésù, ṣé o, ṣé, ṣé o. Ah, Jésù ṣé, Jésù ṣé. Ìgbà tẹ́ni yẹn lòun ò ní gbé mi tí ẹ mọ́mí ké tó lòun ò ní gbé mi mọ́ torí nǹkan tí bọ̀bọ́ yẹn ṣe. Ẹni tí mo ṣe bà ara jẹ́ pé, ah, ìwọ Ọlọ́run, ṣé bí mo ṣe máa tí mo ṣe máa kú nílé ayé mi lélẹ́yìí? Ah, àṣọ Ọlọ́run wà lórí iṣẹ́ tó ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́. Olúwa ò ṣeun, Jésù ò ṣeun, ó ṣeun, ẹ̀mí mímọ́ ṣeun, Ọlọ́run dáradára, bàbá dáadáa, ṣeun. Ọba tó ń gbàdúrà ni mo ní, Ọlọ́run tó ń gbàdúrà òun ló dá mi. Kìnìún ẹ̀yà Júdà ò tí kì í fọmọ rẹ̀ ṣeré. Abiyamọ.
Iṣẹ́ òkú tó di kíní kan, iṣẹ́ wo lẹ́yìn náà ṣe? Iṣẹ́ wo lẹ́yìn ṣe?
Ṣé mi mà? Fashion designer ni mo kọ́ nílẹ̀ ní láti ìbẹ̀rẹ̀ ayé mi. Fashion designer. So
Kíkọ́ ẹ jòkó jù ní kí ló máa ń fa spinal cord injury yẹn gan-an ìjọ?
Eléyìí bí Accident bí ìṣù bẹ́ẹ̀ ni, accident ni.
Ẹ ṣubú.
Ọ̀rá gbá wọn.
But ìgbà tí accident yẹn ṣẹlẹ̀, nǹkan kan ò ṣe mí, mi ò ríro, mi ò mọ̀ pé nǹkan yẹn máa tún padà wá jẹyọ.
Ó ti Ó ti sán sára ni immediately.
Bẹ́ẹ̀ ni, wọ́n wá ní gbogbo yẹn ti jẹ.
Ọkọ yín wá ń kọ́, ọmọ yín ń kọ́, ọkọ yín kọ́?
Ọkọ wà láyé bí aláìsí.
Ilé tẹ̀lé sọ bẹ́ẹ̀ mọ́.
Ẹ wo ìyá mi, kò ó ti sán lọ bí òkú rọ́bà tipẹ́tipẹ́ ní ayé. So, ó ti ṣubú, ó ti ṣubú tipẹ́.
Ṣé gbogbo àti gbogbo condition ìwọ̀n dúró tì yín ní àbí báwo?
Ẹ wo ìyá mi, kò sí, kò sí, kò tẹ̀ sí, kò sí láyé, kò sí láyé.
Níbà ọkọ wọn kú náà kó dàbí kú láyé.
Ìyá mi, mi kì í fẹ́ sọ pé ó kú náà ni. Mi kì í fẹ́ sọ pé ó kú.
Ìbáwò, ṣé pé wọ́n ti kú àbọ̀ wà láyé bí aláìsí?
Bẹ́ẹ̀ni, kò sí láyé.
Òkú ayé, òkú ayé, roaming about death.
Ìlúra kò sí láyé.
Ọmọ mẹ́rin
About death person. Wọ́n pray about death.
Ọmọ mẹ́ta.
Ṣé ní sẹ́mà yìí náà lè bí wọn fún?
Bẹ́ẹ̀ni.
Ṣé káìsàn yẹn tó dé, ẹ̀yin àti wọn jọ ń gbé ní àbíká before àìsàn yìí ni wọ́n rò mí lọ?
Àwọn tipẹ́ tipẹ́ káìsàn yẹn tó dé ni kò ti látijọ́ wà papọ̀ mọ́.
Òkè ẹja ni lẹ ṣe sọ pé wọ́n rò mí lọ.
Ẹ wo, àwọn ẹbí tí ò bá ti ń gbọ́ àlàyé náà ni, tó bá ti tọ́ wọn sọ́nà báyìí, nǹkan míì ló máa dì. So iṣẹ́ wọn ni, àwọn ló tú wa ká.
Àwọn family ọkọ yín àbí?
Bẹ́ẹ̀ ni, àwọn ló tú wa ká.
Báwo lẹ ṣe wá ń jẹ láti gbàrà? Báwo lẹ ṣe mú? Ẹ má fi iṣẹ́
Irú ìdààmú ilé ayé lòun.
Dàbí pé ẹ̀sùn sẹ́yìn sọ̀rọ̀ àwọn tó fẹ́ràn yín lọ́gàn àbí ẹni yóò ló tọ́ ni.
Irọ́.
Ó ti tójú àgbà mi ọ̀rẹ́ ẹ máa nà bó ṣe rí iná ní nà ọ́ láàárọ̀ rẹ̀ ṣó ti yé yín mà?
Èmi náà nìkan ni mò ń dá gbé, ni mò ń dá pò ó títí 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 táwọn ọmọ yẹn fi di bí wọ́n ṣe wà. So tó fi di pé bóyá sickness yẹn wá bẹ̀rẹ̀, wàhálà ti pọ̀ jù fún mi, wàhálà ti pọ̀ jù, wàhálà ti pọ̀ jù. Ní ilé epo òkè odò, mo ta mineral, mo bá wọn gbé ẹrù, mo ṣe kò sí nǹkan tí mi ò ṣe tán pé kí n ṣàtìlẹ́ fi raise àwọn ọmọ mi kọ́ lè wà òkè. But ìgbà tí nǹkan yẹn dé, àwọn ọmọ yẹn náà ló tún dojú kọ mí tán bá mi gbọ́. Ìgbà tó tẹ̀ sú àwọn ọmọ ní màmí, ó ti sú àwọn, ibo làwọn fẹ́ lọ, ibo làwọn fẹ́ lọ? Àwọn méjì obìnrin tó jẹ́ àkọ́kọ́, wọ́n ò parí ju school cert lọ tó fi bẹ́ sẹ́nu iṣẹ́ pé káwọn ṣáà lè máa tọ́jú, káwọn lè máa ṣe bọ́. Ìyá mi, ó lágbára gan, ó lágbára gan.
Ọmọ yẹn obìnrin yẹn wá kọ́ sọ́wọ́n méjì wà bọ́ ti lọ́lé ọkọ?
Méjì òun tí ì lọlé ọkọ o, wọn lọlé ọkọ, wọn wà lẹ́kọ̀ọ́ ńbẹ̀, wọ́n ń ṣiṣẹ́, ṣáà ń ṣiṣẹ́, kálukú ṣáà ń rugged life pé kóun ṣáà lè balance.
Òkúta ló wá wà pẹ̀lú yín?
Ọ̀dọ̀ brọ́dà mi ni mo padà wá sí àti kò sí èèyàn kankan tó máa dúró tì mí ní ọ̀dọ̀ wọn. Èmi náà ni mo ní mi ìfẹ́ ti fi tèmi kí n máa fi dá wọn dúró, so mo wá padà wá sọ́dọ̀ brọ́dà mi. Sọ́dọ̀ brọ́dà mi yẹn náà ni mo wà up till now.
Wọ́n rent lé ní àbí wọn náà kọ́lé yẹn?
Àbúrò mi ọkùnrin ẹ, ó rent three bedroom apartment ló wà, so ibẹ̀ lèmi náà wà.
Wọ́n níyàwó mbẹ́?
Bẹ́ẹ̀ ni, ìyàwó ẹ̀ wà níbẹ̀.
Bó ẹ kí n jókòó sórí wheelchair rárá, àbí orí wheelchair lè máa ń jókòó sí?
Rárá, mi tí ì jókòó sórí wheelchair, mi tí ì jókòó.
Báwo ṣe máa wá rìn?
Ó ní belt kan tó fún mi, ó ní belt kan tó fún mi. Belt yẹn, tí bóyá tí n bá fẹ́ dìde dúró mọ́ nǹkan, màá ní láti lo belt yẹn. So belt yẹn ló tún máa ń assist mi díẹ̀ láti lè sọ pé kí n dìde. So tí n bá dẹ̀ dìde dúró náà, máa mú stick dání ni, mi ò lè dúró sí ara. Mo máa ní láti bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kí n bend tán pátápátá. Tí n bá ti ní WhatsApp number, màá send everything sí ẹ̀ rí.
Báwo lè ṣe máa ń wẹ̀?
Mo máa ń wẹ̀ náà ni, màá jókòó sí orí zinc, orí WC ní toilet, màá fi kọ̀ǹkọ̀ǹ sí ara, màá dẹ̀ fomi iṣan ara. Tí mo ṣe máa ń jókòó wẹ̀ náà nìyẹn.
Tẹ́ bá fẹ́ yàgbẹ́, báwo lè ṣe máa wá tàǹbà?
Ọwọ́ sì dé sàlẹ̀, mo sì ń fọwọ́ fọ̀.
Àìsàn ò ní ṣe wá, àní rògùn àìsàn lágbára Ọlọ́run.
Jésù, àmín lórúkọ Jésù.
Ṣé ìbínú gbogbo question tí mo béèrè?
Ah, rárá, ìbínú kẹ̀. Ah, ẹ̀yin tẹ́ ẹ ṣe gbogbo nǹkan tó tó báyìí fún mi, ṣé kò yẹ kẹ́ ẹ mọ everything ni? Ìbínú o, tó bá sì kù gan, màá dáhùn. Ìbínú o.
Tẹ́ bá fẹ́ lọ relax, ẹ lè lọ relax.
So ẹ má wọrí, ọmọ yẹn ti l'account number yín lọ́wọ́. Tó bá di lọ́la náà, ẹ lè kó sígbà tẹ́lẹ̀ wá. A máa ń sábà wó 5. Tàbá lè ní alẹ́ tiwa nítorí mo ṣe sígbà tẹ́lẹ̀ wá, ẹ mọ̀ pé àánú máa wáyé wọn lágbára náà. So tẹ bá yẹ tó ẹ máa send WhatsApp number ní àwọn ẹlòmíì tó fẹ́ ṣe tó lè ṣe wá send fíìsì ẹ lè rí.
Account yẹn náà ní WhatsApp number mi.
Ẹ ok, ẹ máa wọ́n bá yín ṣe, máa wọ́n bá yín máa ṣe. Láì kí n bí ìyẹn wá kọ́lẹ̀. Mi kọ́lẹ̀ bá ẹ send ẹ̀ sí mi, mi kọ́lẹ̀. Àti máa lọ wọ lórí
Ṣé kí n send ẹ̀ báyìí?
Ẹ máa send ẹ̀ later.
Send ẹ̀ báyìí?
Ẹ máa send ẹ̀ later. Ẹ bá ti wọlé. Ọ̀gá bẹ́ẹ̀ yìí lọ relax, ẹ̀yin lọ relax o. Ṣẹ gbọ́?
Ó dà mà, ó dà, mo ṣì wà pẹ̀lú yín.
Àǹtí Àmọ̀rí, immediately tó bá ti rí pé owó surgery wọn ti pé, kán tó lọ ṣe surgery ní kán ti béèrè fún toilet seat yẹn o àti walker yẹn o. Kó má di pé after gbà yẹn náà.
Tó bá fẹ́ fún wọn sí náà, tó bá dé ráyè sí náà, anytime náà, wọ́n á kàn gba àdírẹ́sì wọn, wọ́n á lè lọ fún wọn náà. Before owó surgery wọn náà. Ṣó ti yé yín wà? Màá send ní WhatsApp number mi sí orí kíni ẹ ti gbọ́.
Ó dà mà, ó dà mà. Ẹ máa wò, máa lọ wò.
Yìí ló ti yé yín. So anytime náà mọ̀ yọ̀ láti wọ̀ pé wọ́n ti lérè sílẹ̀. Anytime ló surgery wọn lè pè.
Yìí náà kẹ́ máa gbàdúrà, má fàdúrà ṣeré o.
Ah, mo ń gbà, mo ń gbà, ìyá mi. Mo ń gbà.
Ẹwà yẹn gbàdúrà ni. Ẹ gbọ́.
Mo ń gbà o. Ẹ ṣé mà.
Ọlọ́run máa ń gbàdúrà, ṣẹgbọ́n lọ́wọ́n fún yín lálàáfíà.
Àmín lórúkọ Jésù. Ẹ ṣé mà. Ogun ológun ò ní ṣẹ́ sórí yín lórúkọ Jésù. Ẹ ṣé o. Mo dúpẹ́, mo dúpẹ́ o.
Èmi náà máa ṣe ètò kòkòrò láti rí like iná start up ló lọ àti látòrí báǹkì mi.
All right, ma.
Báyìí ṣe máa send ẹ̀ pé mo ti ṣe.
Kò sí wàhálà. Àti bí ẹ ṣáà ti ṣetán tẹ fẹ́ kúrò lórí bí mo ṣe wà pẹ̀lú yín, àṣìjọ wà ń bí náà. Mi ò kúkú ń rónú sùn náà, kò sójú oorun.
Kò sóògùn tó ti tọ́yìn fún tẹ̀yìn
Lóde ẹ lóògùn tẹ máa fi sùn ni.
Ẹ wo, kóògùn náà tó ṣiṣẹ́, kóògùn náà tó ṣiṣẹ́, ó máa ń pẹ́. Màá kọ́kọ́ máa ṣe pàlàpàlà lórí bẹ́ẹ̀dì títí
Tó bá jẹ́ pé ní dókítà sí, wọ́n máa mọ àwọn painkiller tẹ́tí wà resistance sí. Bí ẹ ti lọ àwọn painkiller yẹn pa. So kì í ṣe gbogbo painkiller ló máa ṣiṣẹ́ lára yín, kò dẹ̀ ṣe gbogbo oògùn oorun ló máa ṣiṣẹ́.
Ó ti pọ̀ jù ní, ìyá mi. Ó ti pọ̀ jù ní.
Ẹ ti wà resistance sáwọn kan nìyẹn. System yìí ti resist àwọn kan nìyẹn. Tẹ bá ń lò, kò ní ṣiṣẹ́.
Ó ti pọ̀ jù ní.
Kémi náà tó mọ ìgbà tí wọ́n ta mí lọ́fà lẹ́sẹ̀ tí mo lò bí oṣù 3 sóṣù 4 lé, àwọn antibiotics tí mo ti lò ń gbà yẹn ó ti pọ̀. So tí n bá wá ní any mild infection kankan, tí n bá lá antibiotics kankan sí, kò wá ní lọ. Mo wá lọ rí doctor mi, ló wá ní kí n lọ ṣe àwọn test kan. Wọ́n wá rí àwọn antibiotics tí mo ti wà resistance sí, wọ́n ní mo ti lò ojú torí gbà yẹn mo lo pẹ́pẹ́ antibiotics àti ètò kan àti ètò kan pé kójú egbò yẹn ṣáà lè gbẹ, kó lè lọ, kó lè lọ.
Kó lè gbẹ.
So mo ti misuse àwọn antibiotics kan gbà yẹn, so mo fi mọ̀ pé body èèyàn máa ń resistance sáwọn nǹkan kan. Ara ò ní gbà.
Náà nìyẹn o.
Ara máa ti kọ̀.
Tó ń ṣẹlẹ̀ nìyẹn.
So tó bá yẹ pé ẹni dókítà ni tó máa kárí, tó bá yẹ pé owó náà ni wọ́n máa carry out blood test fún yín, wọ́n á sì mọ àwọn oògùn oorun tó lè ṣiṣẹ́ fún yín, tó yẹ pé ẹ̀ẹ́sùn gan ó di 10 àárọ̀ ọjọ́ kejì kẹ́ tó jí ẹ̀ní sùn.
Dókítà wà. Irú ẹni tó fẹ́ ṣe kinní ẹ̀yìn mi fún mi ń sìn, gbogbo àwọn nǹkan yẹn náà ló máa place mi sí.
Pẹ̀lẹ́. Ah, Ọlọ́run gan kò promise wa ní smooth passage. Ó sọ pé nínú ayé a máa rí ìpọ́njú, ó ní ṣùgbọ́n ká tújú ká. Ó lóye dá kéèyàn máa gbàdúrà. Tí ìpọ́njú bá tiẹ̀ máa dé, ipá àdúrà yẹn á lè ràn, kò ní pọ̀ rárá. So tó bá yẹ pé ẹ̀yin náà jẹ́ aládùúrà ní í sìn ẹ̀ ní mo tètè máa ráàánú gbà bẹ́yìn. Akẹ́mọ́yé àwọn tó ń bá kú àga irú àgbàlá láyọ̀nù tẹ́ lọ yìí.
Lion Zone.
Jẹgun jẹran, àwọn ìkà wọn wá gbórúkọ Ọlọ́run síwájú. Tó bá ṣe tán, wá láwọn òṣòrúkọ Ọlọ́run mu. Àwọn ìkà, wọn ẹni bí àṣírí gbogbo wọn máa tú ilé ayé dẹ́ni, gbogbo wọn ti máa gbàdájọ́. Ṣèbọn ọmọ kékeré yìí ní nǹkan yìí ń dùn fún gbogbo ẹ̀san gbogbo nǹkan tó ṣe, ó wà ní kọ́nà dé. Màmá mi ní gbogbo ẹrù lèèyàn lè jí gbé, ṣùgbọ́n kò sẹ́dá tó lè gẹ́rù bodè gbé, olè ò kí ń gbé. Gbogbo ìwà tó bá wù láyé ló máa kẹsàn ẹ̀. Tó bá géèyàn bíi táyé ń ṣàdúrà fún ẹ, iṣẹ́ ọwọ́ ẹ̀ máa ṣépè fún ẹ. Tó bá géèyàn táyé ṣépè fún ẹ, Iṣẹ́ ọwọ́ ẹ̀ máa ṣàdúrà fún ẹ.
Máa ṣépè fún ẹ, máa bújò.
So Ọlọ́run ò ṣe ń tàn, a lè tán Ọlọ́run, àwọn èèyàn la lè tàn, kò sẹ́ni tó lè tán Ọlọ́run. Ọlọ́run dẹ̀ rí bí kọ̀ọ̀kan gbogbo wa.
Àwa èèyàn là ń tanra wa.
So a lè tán Ọlọ́run. So ó wá ní ẹ gbà pé channel ní passage ni, ẹ kàn gbàbẹ̀ ni kẹ́yìn náà lè fi pàtàn ni. So ẹ má wò pé bóyá Ọlọ́run neglect àbí ẹ̀wà lọ́lọ́run, àbí báwo ló ṣe jẹ́ yín.
ìyá mi.
Àkàìmọye ẹlòmíì tó yẹ pé accident yẹn pẹ́ ló máa bá lọ tó máa kú. So kò síbi tóun lè du ayé sí mọ́. So tẹ́mi báyìí wà, èèyàn struggle náà ní láti gbélé ayé.
Ìrètí ń bẹ o.
So nǹkan tó yẹ tẹ́mi yìí wà, bọ́mọ kan ló ní ìdí 13, 14 million yẹn, ẹ dúpẹ́ títí yóò tó bẹ́ẹ̀. So èèyàn máa dúpẹ́ ni.
Mo dúpẹ́ tèmi Ọlọ́run, mo dúpẹ́.
Kò dẹ̀ sí, mo máa ń sọ fún ẹ̀dá pé tó o bá tí ní dààmú kankan léni, tó o tí ní ìṣòro léni, kò mí pé kò ní wá o. Ṣáà tètè máa gbàdúrà pé tó bá wá, kí pàdúrà ẹ lè ka. Kò mí nù.
Ká gbàdúrà ká.
Kò mí nù, kò ní wá kẹ̀. Ọjọ́ kan ti bíyàn tán ti bí ibi. Àtọ́jọ́ yẹn níbi tílẹ̀ bá sọ ibi wò báyìí, tílẹ̀ bá ti sọ ibi wò báyìí, ibi máa wẹ́ni, á máa wẹ́ni kejì ẹ̀ káàkiri ni. Òun lè yan ṣe gbúdọ̀ máa gbàdúrà ní gbogbo ìgbà kíbi má rí yàn, tíbi bá tiẹ̀ fẹ́ dé, kí pàdúrà èèyàn lè ka. Bí ìfẹ́ mọ bó ṣe lè gbọ́n tó ń lé ayé wà, ó máa kanlẹ̀kùn ẹ ṣá ni. Àìlówó lọ́wọ́ náà ibi ni, ìṣẹ́ náà ibi ni.
Bẹ́ẹ̀ ni o.
Kéèyàn má lálàáfíà ibi ni, àìrọ́mọbí náà ṣé kì í ṣe ibi ni?
Ni o.
So ó ní bọ́lọ́run ṣe pín fún oníkálukú. So oníkálukú máa fèsì. Jésù kan fèsì tí wọ́n kàn máa gbélé ibùdó tó kò mí.
Àbí Jésù olùgbàlà wa gan ṣe tiẹ̀.
Nǹkan jìyà. So gbogbo àwọn tẹ́rí tó ń gítà lẹ́nìyàn, ẹ lọ bèrè past wọn, àwọn gan ti jẹ́ pálábá ìyá rí. Ah, ó lè má já àárẹ̀ ní tẹlòmíì kan tó gbé ẹlòmíì máa rí inú ayé yìí, wọ́n tó ẹ̀ṣẹ̀ máa pìtàn ògo. Kò sẹ́ni tó lè pìtàn ògo tó fẹ́ last o kó má pìtàn ìṣẹ́rí, kò sí. Báwo lè fẹ́ rìn? Àfàwọn tó ti ráwọn tó ti sọ gbèsè ẹ̀ sílẹ̀ fún wọn, bóyá àwọn baba ńlá wọn ti gàgàgàgà tó ti lówó, wọ́n ti kọ́rọ̀ jọ.
Àwọn òbí wọn ti kú fún wọn. Ẹ ṣeun ìyá mi, mo dúpẹ́. Ayé ò ní pàrọwà ẹ̀kọ́ sí mi fún yín lórí àwọn ọmọ yín lágbára Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́ gan ni.
So it's a passage as we go. Ẹ ṣáà máa kọrin ọpẹ́ ibi tẹ́ ẹ wà yẹn, máa dúpẹ́ Ọlọ́run, mo dúpẹ́.
Bẹ́ẹ̀ ni o.
Má jẹ́ kí yìnyín tán lọ́rọ̀ yín. Tẹ́ bá ń praise God, inú yìnyín nǹkan pọ̀ ń bẹ́ o. Tẹ́ bá kúrò ní in a promotional class of God, there is always a time for exam. Ìgbà exam yín lẹ wà yẹn. Tẹ́ bá ṣe exam yẹn, tẹ́ wá fi ìyìn sí, tínú yín dùn, tẹ́ yín dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìdẹ́mi yín sí, ẹ rí i pé lẹ́yìn ìgbà yẹn, tára yín bá yá tán, inú ògo tuntun lọ́lọ́run máa mú yín lọ. So ìrírí lèmi máa fi ń ṣe fún yàn. Nígbà tó ń rò pé àwọn ta mí lọ́fà tí mo wà nulẹ̀, màá jókòó báyìí, màá tún máa yin lọ́hùn pẹ̀lú ẹ̀ pé Ọlọ́run, mo dúpẹ́. Ah, èèyàn ló ṣá, èèyàn lè ṣú ṣàbẹ̀ níṣẹ́ kó ṣe léè fún mi. Tó bá yẹ pé ẹ̀mí mi ló gbà, ẹ̀mí mi lọ́fà yẹn gbà, kí ni mo fẹ́ ṣe? Ta ni mo fẹ́ bá jà? Ta ni mo fẹ́ pè? Ta ni mo fẹ́ ṣe sí? Ẹ ṣùgbọ́n èmi náà yìí ni.
Ẹni tá fẹ́ pè.
So, mo máa ń praise God nígbà yẹn, inú mi dẹ̀ máa ń dùn pé Ọlọ́run máa open door fún mi. Lẹ́yìn ìgbà yẹn tí mo jáde nínú ilé ẹsẹ̀ yẹn báyìí, ah, kódà àwọn àánú tèmi gan ò fọkàn sí, ó kàn bẹ̀rẹ̀ sí ń dìde ni. So àtìgbà yẹn ni mo ti máa ń sọ fún yàn, tó bá wà ní problem kan, máa dúpẹ́ lọ́wọ́ Maker ẹ̀, dẹ̀ mọ̀ pé ìṣòro yẹn, passage ni ó máa gbà kọjá, ó máa lọ, exam ni.
Ṣé mà, mo dúpẹ́. Ṣé gan ni.
Lẹ́mi kan máa sọ ní exam nìkan tó bá wá, àsìkò ọpẹ́ máa ń yọ ni.
Bẹ́ẹ̀.
Àsìkò ọpẹ́ ó máa ń yọ.
Ayé ọpẹ́ padà yọ.
Àyè ọpẹ́ máa ń yọ ni.
Ayé ṣe tó, kò máa lè mọ́ mi o. Ayé ọpẹ́ padà yọ.
Wọn láàánú báyìí sọ pé gbogbo kìíní àwọn aláàánú sì wà lórí social media kí ni.
Ọmọ sí campus, ẹ̀ka alẹ́ mà mọ́ mi mú ibà, ẹ̀ka alẹ́ mà ṣẹ́wọ́ ẹ gorí òkè mi lọ ní anybody ò sọ̀rọ̀ mọ́. Kí ló ṣẹlẹ̀? Wọn prophetess ṣẹ́sí lókè ẹ̀mí ni queen Sister Fowótadé.
Wọ́n ti lókè ẹ̀mí.
Ẹ padà o.
Lọ sinmi.
Ìṣí tí yín yẹn wọ̀ wá létí ní mọ́mí tí a gbọ́dọ̀ sọ̀rọ̀. Èmi gan kẹ́kọ̀ọ́ ní
Fowótadé ní ẹ̀ sọ̀rọ̀ ní ẹ padà nú ẹ̀mí. Ẹ padà nú ẹ̀mí.
Ọmọge campus, ẹ dìde.
A wà pẹ̀lú yínú ẹ̀mí.
Nínú ẹ̀mí wo? Ẹ̀yin tẹ́ ti wà nínú inner room wo lẹ wà nínú ẹ̀mí?
A wà pẹ̀lú yín.
Nínú ara. Nínú ẹ̀mí àti nínú ara.
Àjọ wà náà ni.
Mo mú ìbá ẹ tí rí kankan mú wa ni.
Bíi sága.
Ẹ mo ní pẹ́ bíbí ẹ kọ́ wà peaceful.
Mò ń bọ̀, mò ń mú bọ̀, èèyàn kan fún mi ní information lọ́wọ́, mò ń bọ̀. Wọ́n pe àwọn náà, wọ́n ń fún mi lọ́wọ́ nǹkan tán ló ṣẹlẹ̀ lánàá. Mo ní àmì ìmọ̀ mi rí. Wọ́n ná àwọn tán fún lówó pé kọ́ lọ pààyàn lórí media.
Onípa ọ̀rọ̀ yìí náà.
Ọlọ́run. Wọ́n ń bá mi wá kinní yẹn lọ, wọ́n náà rò bí mo ti rí náà ṣe send ẹ̀. Wọ́n lè bá ti rí tán bẹ́ẹ̀ send ẹ̀ sí mi.
Kaná fẹ́ pa.
Ah, ojú náà ni àwọn àṣírí ọ́lé lánàá. Mo ní nílùú ìtawà ìṣàbọ̀ àti pé lánàá mi ò rí mo wo orí media ìdájì mo ẹ̀ṣẹ̀ ṣe live.
Pakọ̀.
Ó lọ àwọn ọlọ́pàá àyàn, kí ló dé? Ọ̀rọ̀ kan náà sọ.
Tún ti ní wọ́n bá mi send kínní náà, mo ní ẹ máa ti send, ẹ bá mi pàdé àwọn ẹ bá ń send ẹ̀.
Kò yé mi.
Òun náà sì wà.
Èèyàn mélòó náà fẹ́ pa dẹ́ngó kí dẹ́ngó?
Ẹgbẹ́ náà fẹ́ pa.
Wọ́n náà wọ̀nyẹn àti pé wọ́n tún wá gbé wọn fún iṣẹ́ àkọ́jú tó bọ́ sì ṣe sọ fún mi. Wọ́n ní kò sanwó iṣẹ́ àwọn tó rán àwọn yẹn náà tún ti wá ń jáde. Ẹ̀yìn májí nǹkan ń ṣẹlẹ̀ lórí media yìí o. Ọ̀rọ̀
Ṣẹ́rí, mo máa sọ fún àwọn pé wọ́n tó wá wà Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí, tó bá ṣe case, tó bá pè é pé wá afẹ́ rajà, afẹ́ ṣe kankan, má dáhùn o.
Ọlọ́run.
Sam Sọ́jà ní kí wọ́n ṣe example o.
Ọlọ́run.
Ṣé wọ́n pé ó pè wọ́n gbélẹ̀? Ṣé wọ́n kọ́ máa yọ zero kó wájú ẹ̀ ni?
Ó ti
Ọ̀gbọ́n nọ́mbà yìí nìyẹn. So wọ́n lè máa fi kíní yẹn track. Má jẹ́ ká anybody pè ẹ́ afẹ́ rajà, wá gba wá gbàjà kíní kan, má try ẹ̀ lọ́wọ́ yìí o.
Ọlọ́run.
Àmọ́
Ẹni tó ìṣòro jáde kó para pa wà láàbúrò.
Ẹ parọ́ nǹkan tẹ́ sọ, tẹ́ ẹ parọ́ lórí péjì mi. Ẹnìkan lọ́jà, ẹnìkan lọ́jà, mo rajà lọ́wọ́ ẹ̀. Mo wá rajà yẹn lọ́wọ́ ẹ̀, mo ti lọ kó ọjà mi káàkiri, mi wà rántí gbé ọjà yẹn. Mo tiẹ̀ ti dé store mi gan, mi gbé ọjà yẹn, mi tiẹ̀ rántí pé ó wà ní ara ọjà tí mo rà, torí tí n bá ti lọ sọ́jà bẹ́ẹ̀, ó máa rẹ̀ mí, màá kàn fi receipt yẹn sílẹ̀. So máa dọjọ́ kejì kí n tó go through ẹ̀. So ọjọ́ ẹ dúró jọ mọ́ mú ìbà. So ọjọ́ kejì àárọ̀
Ọwọ́ mi tiẹ̀ tẹ́ ni.
Àárọ̀ ọjọ́ kejì, mi tètè go through receipt yẹn, bóyá má dé kan bí 12, mo kàn ní sí fóònù mi ring ni. Ǹjẹ́ ńgbà tí mo lọ gbé fóònù mi, nọ́mbà di hello, torí wọn làwọn ti pàdé mi lórí TikTok rí. So bọ́n yẹn pàdé mi tán mọ̀ pé Mummy T tí mo máa fi ń send owó sí wọn, Mummy T ni ó máa ń wà ní account mi tí mo máa fi ń send owó sí wọn. So Mummy T yẹn náà ń wá káàkiri lórí TikTok, wọ́n bá rí Mummy T tọ̀dọ̀ mi, torí wọ́n máa ń pàdé mi, wọ́n ní àwọn òwà àmọ́ báwọn ṣe lè wá mi, àwọn ṣàrántí pé Mummy T. Wọ́n bá lọ jòkó sí gbogbo inú fídíò mi, wọ́n bá ń wo fídíò mi, torí nǹkan tí mo gbàgbé yẹn tó nǹkan bí 150 or 170,000. So wọ́n bá ń wo gbogbo fídíò mi, wọ́n wá wo gbogbo fídíò mi délẹ̀. Wọ́n yìí lọ rí ibi tí mo ti ṣe ìpolówó ọjà kan nìyẹn tí nọ́mbà mi wà ń bẹ̀. Wọ́n yẹn mú nọ́mbà mi ń bẹ̀ nìyẹn, wọ́n bá pè mí. Mo bá dà mo lẹ ti rí nọ́mbà mi ní nọ́mbà yìí, nọ́mbà lórí TikTok. Kíákíá mo padà sílé tí mo lọ delete.
Nǹkan tí TikTok náà ṣe ń fẹ́ kẹ́ fi nọ́mbà síbẹ̀ nìyẹn.
Mo lọ delete kìíní yẹn dànù.
Gbogbo nǹkan tóun náà máa avoid fáwọn èèyàn nìyẹn. But kò yá àwọn èèyàn wa.
Mo sáré lọ delete post yẹn ni. Mo ní yẹn, ẹ gbà mí. Mo ní so ọlọ́mọ yìí kéèyàn ṣe nǹkan tí ò dáa, so bẹ́ẹ̀ máa wá mi nìyẹn. Ee, mo wá trace gbogbo TikTok mi dé lẹ̀, mo rí i pé kò síbi sí náà ẹ̀ mo ló better. Ṣùgbọ́n mo sì mọ̀ pé àwọn èèyàn máa ń wáyàn o.
Nǹkan ń ṣẹlẹ̀ kọ́ ló ń ṣàánú.
Wọ́n bá òfin Nàìjíríà lẹ́wà, àwọn wáyà o. Wọ́n máa sọ pé tó bá wà Nàìjíríà dẹ́dẹ́ mi àwọ̀ ó yàtọ̀ sáàdà sóra tó bá fara gbé. Tó bá wà Nàìjíríà, ayé ò ní kó, ayé ò ní mú ẹ̀wọ̀n ní tiẹ̀ sára yé lẹ́yìn ọba. Kò ń ṣe pé mọ̀mí ṣe pé tí ọba ń bẹ ṣe kò mú yan náà tó wà Nàìjíríà, ọmọdé mi ta lẹ́nu jọ tó wà lábúrò jùlọ ẹ mọ̀ ní Kẹ́tù mi bá kí sọ mí sọ báyìí, wàá máa wẹ̀rẹ̀ pé ẹ́ aṣọ lọ́rọ̀ rẹ̀ nù.
Dáadáa.
Ó lẹ́nu, ṣùgbọ́n àwọn ọlọ́gbọ́n ìburúkú ìlú yìí ni ìlú yẹn ni wọ́n ṣe máa ń sọ fọ́dọ̀ mi pé ẹ ṣe sùúrù. Ẹlòmíì tá a bá kọ̀ rẹ̀ tẹ̀ pé dẹ́ẹ̀dẹ́ ni àwọn ọmọ rẹ̀ bá kó bẹ́ẹ̀ kì í sọ̀rọ̀ máa nílò ọgbẹ́ máa ń bá mi ní kó má sọ̀rọ̀ o. Àwọn alágbàwò mo lè fún ẹ ní ìsìlẹ̀ mẹ́ta tí mo ní dáadáa. Tí bá rí pé
Àwọn nínú bíbí ní Nàìjíríà dẹ̀ ni ibi tó ń tẹ̀ sí ń torí èèyàn 30,000, tó ti ń torí èèyàn 40,000, wọ́n lè fún ojú 40,000 lọ́tọ́ máa lọ fi wẹ́ ẹ̀ síta.
Ẹ wo ọmọ yìí, ìgbà tí bàbá yẹn jáde, bàbá pọ́ńpẹ́ yẹn tó jáde, ọjọ́ kan ó ṣe fídíò níbi tẹ́mi ní ọ̀rẹ́ mi, mọ̀ ọ̀rẹ́ mi wá fẹ́ ta oh, because àtìgbà bẹ̀rẹ̀ rí wọn náà Ilé ẹ̀gbọ́n lágbájá, ẹgbẹ́ ilé ẹ̀ lọ́mọ ẹ̀ ti ṣe show. Ọlọ́mọ wo? Ó ní ẹni yìí. Ha, mo ṣáájú ẹ̀ wá ń ṣe show balùbà. Mo ní, "Why you showing your location and you know that there are this thing you are doing yìí?" Àmàlẹ́ yẹn gbọ́, "No, no, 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 don't mind Amọ̀rí, Amọ̀rí èmi." Ah, mo ní ṣé bíbí náà máa ń sọ mi dàtúrà lèmi wà ọmọ mi yẹn sọ̀nù ẹni pé máa fọpọlọ ṣe ni ṣé ẹni mi tó máa ṣe pè mí ẹni mi kí n máa dé tó máa búyọ̀. Mo ní ẹ̀yin ò rí pé gbogbo nǹkan tí máa ń ṣe pẹ̀lú ọpọlọ ni máa ń lò. Ẹ̀yin rí kí n dàrá dé nǹkan mi ẹ̀yin ò rí pé èmi ti máa fẹ́ fàjà gan, a máa rí pé trending news ni, kò ṣe èyí tó jẹ́ pé individual eléyìí.
Bẹ́ẹ̀ni o, trending ni.
Ah, mo ní trending mo lè pàtó bá ti ní fídíò ayé ní kẹ ẹ má gbèdé bí ẹni iwájú, but trending mo lọ sí pé
Ẹ lọ yanjú ẹ lọ.
Òkú ẹlẹ́jẹ̀ ilé yẹn má gbé wá bí tó ti yẹ yín náà. Ìgbà tó ń gbé ọmọ yẹn ṣẹ́ni tó dé báyìí, ó yí wẹ̀ sọ́nà bí arúgbó. Mo ní ẹ ọmọ wa gbé ẹ ọ̀nà bí arúgbó lọmọ yí wẹ̀ sà. Bàbá ni ẹ̀rú nílò ẹni sọ̀rọ̀ tójú ẹ̀ wọlé kọ́ ni kò ní bá wọn bọ́tọ̀ àbàkùsù àlùkò kò mọ̀ wọn tó ṣe. Social media, àwọn ẹlòmíì bó ṣe wà, wọn lè lọ Nàìjíríà torí ọ̀rọ̀ social media.
Ọ̀rọ̀ media bó ṣe wà yìí, lẹ́yìn kéèyàn kàn ṣe nǹkan míì, ẹni tó pààyè ẹ̀ máa ní supporter.
Yes ma.
Ẹni tó pààyè ẹ̀, ó máa rí supporter sí ẹ̀ tó ráyè máa ṣe sọ fún pé kí ló ń wò gbà tó ti mọ̀ pọ́mọ yẹn ní skánskán, kò yẹ kó mu kúrò lé, kí ló dé tó wá lajú lẹ̀? Media.
Àwọn ará ilé yín gan ló tún máa tà yín fún àwọn social media. Ẹ ti rírú ẹ̀ ní.
Dáadáa.
Àwọn tó ti ń wẹ̀ pé àwọn tó ti ń wẹ̀ pọ́jọ́ kan ló bá dẹ̀ tẹ́ o.
Àwọn wo ló wà media náà tẹ́lẹ̀? Àwọn aráalé náà tún ló sì náà.
Àwọn tó wà tẹ àwọn ará ilé yín ló jẹ́
Lẹ́yìn tí ó bá lẹ́yìn pé tí trend bá ti sáré wà, kéèyàn kọ́kọ́ sáré sọ, tó bá dẹ̀ ti yá, tó bá èèyàn á tún tètè tún pé padà.
Báyìí jẹ́ ti gbọ́dẹ̀ ti ń lọ jùjùjùjù fàsẹ́yìn bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ Àgbàlá Gabriel ni mo ṣe láàárọ̀ yìí, ní àárọ̀ ìdájí tí mo ti wà lórí 8 ni mo tó lọ sùn padà kí tó wá jáde lọ́sàn-án. Ibi tá a ti ń sọ báyìí pẹ̀lú mo yẹ sọ, ẹni yẹn tún wá attack mi kí tó wá ní à èmi ń sọ náà ní ọ̀tún òsì ní pé ọ̀bẹ ti gán ọmọ lọ́wọ́, ọmọ ti jọ̀bẹ nù. Ká tún wo àtẹ̀yìnwá náà lọ́jọ́ tó ti rẹ́, tá bá wo dáadáa ẹ̀ náà àti burúkú ẹ̀, dáadáa ẹ̀ sì tún gé aburú méjì tá a ṣẹ̀ṣẹ̀ gbọ́ yìí. 'Cause ẹ bá rántí bàbá kan náà, arúgbó báyìí, tó lọ gbé lábẹ́ bíi tó fárun bàbá yẹn báyìí.
Bàbá yẹn padà kú.
Bàbá yẹn kú láàrin 2 months. Ẹ̀ bàbá yẹn náà ti weak sí títí already, so Ọlọ́run kan ló máa réèyàn sí ló fi lọ kú sọ́nà ọ̀dọ̀ Àgbàlá Gabriel ṣẹ́mu. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ò fẹ́ fòkú ẹ̀ ṣòkú orí òkú káńsù ni. If not, abẹ́ bíríìjì yẹn ló máa kú sí, ìjọba ló máa wá lọ gbé, wọ́n dẹ̀ máa lọ dà á mọ́ rógà ni. Ṣé ẹ get? But Ọlọ́run fàgbàlá Gabriel ó fi ṣe gàrí tirẹ̀ náà, kàmú yẹn náà ní dáadáa tó ṣe nú ayé. Woman kan náà, àwọn oníkékè, àwọn oníṣòro kéékèèké ojú gbogbo ẹ̀ náà ṣẹ́ mọ̀, ìyẹn ni èmi wá.
Àwọn lè torí pé ó ń ṣe oore káwọn máa jẹ́ kí o máa ṣàbúrú.
Òun náà ti pariwo aburú lé lógbà tó ti ṣẹlẹ̀ àti oníkàkú ti fún ní gbàgbó, òun kàn máa fìlì ẹ̀ gbogbo ọjọ́ 3 yẹn náà, ó máa mọ ibi tó kù sí lára ẹ̀. Gbogbo 3 days tó rọra fún jẹ ẹ̀ ṣóyìnsì kankan fúnyàn ní gbàgbó wò ẹ tá gbogbo ayé ti ń wò kankan sáré rubbish ẹ̀ within 3 days, òun kàn máa dáhùn nù yàrá ẹ mọ̀ bóyá kanra burúkú lòun àtìyàwó ẹ̀ gan máa wà. Akọ̀lé máa rò bóyá ìyàwó ẹ̀ náà ń support ni, kó lọ jẹ́ ìyàwó gan náà ti rí gbogbo àwọn ọ̀wà kọ̀ọ̀kan tó ń sọ fún pé àwọn nǹkan báyìí ṣé báyìí. Ẹ mọ̀ ọkùnrin àwọn máa ń dúró bíi pé mi lọ kọ́ nù lé ni, ó máa ń dúró bíi pé mi lọ kọ́ nù lé ni, bọ́ tó bá ti ta bá ó ti ta bẹ́ẹ̀ bí ẹ̀ la máa fi ṣe, because àbá wọn gbé nù yàrá, àmọ́ bóyá ìyàwó yẹn gan ń bá kó, bóyá òun náà ń rí, because irú mi tí bá lọ́kọ ńlé, tọkọ mi bá wùwà wèrè, tí bá rí, èmi máa jẹ́ kó yé bọ́. Ẹ mọ̀ ọkùnrin máa máa ṣagídí pé ọkùnrin làwọn ò lè bá wọn sọ̀rọ̀ kan, táwọn bá fẹ́ làwọn máa ṣe. So tó bá ti dì yí tó do ní gbàgbó, ìyàwó tó ti ń sọ fún náà tẹ́lẹ̀ inú ilé, òun náà ti fẹ́nu, ó máa fẹnu kónú ẹ̀. Ìyẹn lèmi náà bá bí mo yẹ wá ṣà ń sọ gbogbo ẹ̀ láàárọ̀. Ìgbà tó wáyà mo á ní ó dẹ̀ yí àjọṣà Nigeria my family. Ẹ̀yin agenda, kí lẹ fẹ́ ká ṣe sí káfẹ́ yẹn tàgbà? Èwo leléyìí?
Dáhùn.
Ṣé ká fẹ́ yẹn tàgbà ni, àbí ká mú association ẹ̀ kí gbogbo wa parapọ̀ ká jọ máa ṣe, àbí kán wáyàn kan sẹ́gbẹ̀ẹ́ kí ọjọ́ máa monitor ẹ̀, káwọn tó help yẹn kán sì lè máa ṣèrànlọ́wọ́, because èrò tó sick náà wà ń bẹ̀ o, tí ó lè ṣe sickness 100,000, sickness 30 million, 14 million. Ẹlòmíì kan ta gbogbo ilé ẹ̀, kò ní two hàn lè pé 2,000, 2 million. Wọ́n pa, wọ́n ta gbogbo ilé wọn látòkè délẹ̀. Ṣé gbogbo àwọn tó wà ń bẹ̀, ṣe kán lọ lé wọn síta ni, àbí kí lẹ fẹ́ ká ṣe, ọmọ Nàìjíríà rere? Ibẹ̀ ni mo ti sọ láàárọ̀ yìí tí mo ti réèyàn kan tó ti sọ mí pé ó dàbá ìyàwó Àgbàlá Gabriel. Ẹjọ, ṣé nǹkan tí mo sọ yẹn, ṣé ó bọ́ sí? Mo sọ sí bí mo sọ náà, ó lè tún wá ń bí mi. Àwọn bàbá àgbàlagbà kan tó gùnkè láàárọ̀ yìí gan, ìkan ni wọ́n ní àwọn kan sọ̀rọ̀, bàbá kan tún, bàbá yẹn tún ó tún attack mi. Ó yá, nǹkan tán ẹni yẹn sọ yẹn, ṣé múni mi sọ pé mo yé pé mò ń bú Àgbàlá Gabriel tó bá yẹ pé wà á bí látàrọ. So bí ayé ṣe rí nìyẹn. Ẹni tó náà yẹ pa máa ní supporter lórí media. Àwọn kan náà dẹ̀ wà lórí media, silent kínní ni wọ́n. Ọlọ́pàá gbé iṣẹ́ rù ni. Bílùú bá dẹ̀ ṣe rí náà máa yan aráàlú sí òun lọ̀rọ̀ gbogbo tágbàlá Gabriel ṣe. Irú nǹkan tó ń jà láti ṣe ìṣe máa bóun làwọn association tá a máa lọ ń bá tá a bá fẹ́ ṣe nǹkan kan bíi social wa nǹkan kan. Èyí tó ń bọ̀, ìlú tó wà ló ṣe ń fọ opportunity yẹn jalè yẹn. Tó bá yẹ pé really ó normal wà Nàìjíríà ni, ó fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ náà, ó yẹ kí ìjọba wà wí ẹ̀. Irú bóyá ìṣẹ̀lẹ̀ yìí, wọ́n á charge ẹ̀ sí court. Stealing by trick ní nǹkan tó ṣe yẹn, stealing by tricking. Meanwhile, kíjọba tó lè dá sí, torí pé ó ti register lọ́ ṣe máa gbé dé court ní lọ́ọ̀yà máa sọ fún pé stealing by trick. Wọ́n dẹ̀ tún ní kóun gan lọ sọ àìmọye owó tí ò bá rí san within some time, láàrin ìṣẹ́jú 2.
Alàgbà náà ti sọ̀rọ̀, ẹ gbọ́.
Ẹ̀yin èèyàn wa àtẹ̀yìn ọ̀tá wa, ẹ ṣe wọ́n.
Ìyẹn àtijọ́ ta ló ti ṣe eléyìí náà?
Lọ́wọ́ àwọn ará àpapà American team, àwọn kan ní orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n ní kí wọ́n gbé mọ́tò fún mi. Ẹ ṣé o, mo dúpẹ́ o, ẹ ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin partners wa ní UK. Ní tẹ́ ẹ ṣe yà mí lẹ́nu o. Ah ah ah, ẹ ṣé o.
Bẹ́ẹ̀ máa yí drag ẹ̀ báyìí, ó máa rí ìrànlọ́wọ́ ni.
Partners wa ní Canada.
Social media bó ṣe rí nìyẹn, èmi sọ fún yín.
Nǹkan tá à ń sọ, nǹkan téèyàn ṣe máa sọ síwájú tó yẹ tún máa padà nìyẹn. Ìkànnì náà máa dá gbogbo ti wálẹ̀.
Padà irọ́ o, ẹ bá padà ní òta. Ẹ
Náà kì í ṣe pa máa padà bẹ́ẹ̀ yẹn, a máa tún yí ọ̀rọ̀ yẹn náà padà sí àwọn ibì kọ̀ọ̀kan, because ojú táwa máa fi wò àwọn, táwa fi wò àwọn kò fi wò ó. Ẹgbẹ́ máa wò bí ọmọ tèèyàn ṣe ń pè lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel.
Àníràn wọn ni, àníràn wọn, ojú tó bá fi wò ó, ojú tí ó kàn wá, ojú kan náà là máa fi wò lọ.
Mọ́mí Àjọkẹ́ kúkú wà lẹ́gbẹ̀ẹ́ yín fún yín lórí.
Àwọn dà, ẹ̀yin náà ti di mọ́mi, ẹ ti di mọ́mi ayẹ lórí pé ká dáríjì àbí ká má dáríjì. Ẹ káalẹ́ o. Ẹ̀yin náà yìí lọ́mọ ayẹ ni oní ká dáríjì àbí ká má dáríjì o, oní ká dáríjì ká má dáríjì.
Táni ẹ ṣé mi?
Ẹ ayẹ ni àwọn náà bá gbé ṣò kalẹ̀, ṣé ká dáríjì àbí ká má dáríjì? Ọ̀nà àgbẹ̀kù tí hospital tí mo.
Oníkàlùkù káàṣì cruise náà ni. Èmi náà ti béèrè. Èmi náà ti béèrè lọ́wọ́ àwọn ọ̀yọ́ pé ó dáa, kí lẹ́fẹ̀ẹ́ ká ṣe fàgbàlá Gabriel, yé ká fẹ́ yẹ ẹ̀dàgbá ni àbí kílẹ̀?
Gbogbo ọ̀sán yẹn dẹ̀ ni mo wí táìsì mo kódà mi lọ bí iṣẹ́ gan bí mo wí kì í mi lọ bí iṣẹ́. Ìgbà tó tó bí 3 yẹn, mo gbẹ́jẹ́ lọ sókè lọ rí dókítà mi dẹ̀jú 30 minutes, 1 hour.
Èmi gan lọ sọ́ọ̀sì, èmi gan lọ rí dókítà, mo ẹ̀ṣẹ̀ wọlé ìrọ̀lẹ́ yìí.
Mo wá lie down. Pàtàkì
Wọ́n tún ní mo máa ṣe school fún bí ọ̀sẹ̀ kankan tó mú gíláàsì fún mi. Faransé ẹ ráyè.
Púpà oyè ẹgbẹ́ òun sókè, kí ló ṣẹlẹ̀? Mo lẹ ti lọ, mo lẹ ti dé. Síbà alàgbàgé ọ̀rẹ́ alàgbàgé bẹ̀rẹ̀.
Àṣẹ wa wò pé kí ló ń ṣẹlẹ̀ lórí social media ni. Àwọn olùlọ́sẹ̀ ní ìwé ẹ̀.
Mo ní akọ́sáré tẹ̀ ń wò bí tí ìmọ̀ alàgbà Gabriel wọ́n lọ sọ́dọ̀ wọn, ṣé ń gbọ́ mi?
Kí ni latest tó wà lẹ̀?
Ẹ máa gbọ́.
Mò ń gbọ́ yín.
Àgbàgbé ni wọ́n lo oṣù 3. Alàgbà Gabriel lò fún wọn wá, ó tún ọmọ wọn 13 years. Ó tún ní kó lọ ṣe bíríkìlà, máa gbé sórí Facebook, ẹ máa tó rí gbogbo ẹ̀. Ó ní kó lọ ṣe bíríkìlà. Tó ti yé sódà àbí kò dọ̀ yẹ gbé ẹyà ẹ̀dáhùn sí pa.
Ẹni kílẹ̀ ìgbọ́n ẹ̀ sọ dáadáa náà.
Ọmọ ọ̀nà sọ́dọ̀ Alàgbà Gabriel, wọ́n ní spinal injury. Wọ́n dẹ̀ ní 1.6 million. Wọ́n wá sọ́dọ̀ Alàgbà Gabriel pé kó ràn wọ́n lọ́wọ́. Alàgbà Gabriel ṣáà ló ṣàní kó jókòó. Ó wá di ìgbà tó wá bí oṣù kan, ní bàbá ọmọ yìí náà lè ṣiṣẹ́. Wọ́n ní wọ́n ṣiṣẹ́ ilé. Ọmọ wọn ṣàlọ́run pọ̀npọ̀n, ọmọ 13 years, wọ́n fún 2,000 25 fọ́sẹ̀ kan. Bàtà náà ru ọmọ lọ́wọ́ ni ọmọ dúró má lọ́mọ. Bàtà náà tó oṣù kẹta, Alàgbà Gabriel lò sí kankan. Wọn náà lọ sí hospital ìyàwó wọn, tìtọ̀ wọn. Wọn ní 7,000 wọn ò ní o. Àwọn ṣàkó mbẹ lọ́rọ̀ kan, wọn ò rí àánú gbà lọ́dọ̀ wọn. Ilẹ̀ rí sí i, but thank God, wọ́n ṣáà ti lọ káàkiri, wọ́n tún wá bíbẹ̀. Ó dà pé at least ẹ sì sáré rí bíi 300 àbí 400 nísinsìnyí, àbí mummy?
Over 300 now, over 300 báyìí.
Ẹni gbogbo ẹ̀ náà kọ́ ló lè ránú gbá mi gan.
Yes.
Gbogbo ẹ̀ náà kọ́ ló lè ránú gbá mi.
1 to 400, yes. Ó yá, kí lẹ rí sí i? Ó yá.
Àní gbogbo èèyàn náà kọ́ ló lè ránú gbà. Tó ti yín bẹ̀ yẹn. But problem is that ibi tó wọ́n á lọ tó sọ pé ọmọ lọ ṣiṣẹ́, ó lọ ṣàwo Àgbàlá Gabriel ni ẹlòmí tí Àgbàlá Gabriel sọ pé kọ́mọ wọn lọ ru lórí kó lọ ru wọn kìíní ni wọ́n wá owó.
Bẹ́ẹ̀ni, òun ló pè é gangan tó sọ fún live and direct.
Ẹ rí ẹni wọ́n play voice yẹn àbí ẹ gbọ́ voice yẹn? Ẹ rí voice yẹn gbọ́, ẹ sọ pé bẹ́ẹ̀ wà, ẹ sọ pé wọ́n ní ni ẹ rí social media
Èmi tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ sí ni mo bá yín sọ̀rọ̀. Èmi tí nǹkan ṣe ni mo bá yín sọ̀rọ̀ yìí.
Ẹlòmíì máa ẹni òkè ẹni tí nǹkan ṣe òkè, ẹ̀yin lẹ́kọ̀ọ́ lẹ́ ń bá mi sọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Gbàdá yàrá débẹ̀ sọ kínní
Ẹ sọ pé bẹ́ẹ̀ máa fi record ẹ̀ tó bá àwọn ọmọ bá yín sọ̀rọ̀ báyìí. Àwọn ló ṣẹlẹ̀ sí.
Test record.
Wọ́n ti máa fi ṣe ìgbà tí kò ń ṣe pé live and direct ni, kò ń ṣe orí media ló ti bá mi sọ, kò bá mi sọ lórí fóònù. So báwo mo ṣe fẹ́ sun ẹ̀sùn ìfẹ́ record?
Bá yín sọ lórí fóònù, wọ́n kọ̀ ó yẹ ká ṣẹ́rí àwọn kan wà ń sìn proof lè hàn máa wá.
Ẹ má bínú o, ìyá mi, ìyá mi, ẹ má bínú o, ìyá Fọláṣadé, ẹ má bínú o. Gbogbo nǹkan tẹ bá ti rí ẹlòmíì gan bó ṣe rápá lọ́wọ́ Jésù tán yẹn ya fọ́tò ẹ̀, á bèrè pé báwo náà èkó má gbélé fún un bí media ṣe rí
Yes ma. It is well, ma. It is well, it is well, ma.
Ẹ bí social media ṣe rí ìsìn nìyẹn náà, because oríṣiríṣi nǹkan la ti rí. Nǹkan tó ṣẹlẹ̀, wọ́n á sọ pé ó ṣẹlẹ̀. Tó gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lórí tó ṣẹlẹ̀ lórí social media ń sìn ló ti jẹ́ kí ojú everybody máa wò ó pé kí ló rí báyìí tí kò rí báyìí, pé kí ló rí báyìí tí kò rí báyìí. So nǹkan ò ní ṣẹlẹ̀ báyìí tó bá dẹ̀ rárá fún yín báyìí, wọ́n máa wò ó pé pé nǹkan tó sọ pé ó ṣe ní ṣé nǹkan ló ṣe, pé kí ní ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ tó social media kí ló
Ṣé ìgbà tọ́mọ yẹn come out fún Àgbàlá, ṣé Àgbàlá sọ fún yín pé irọ́ ni? Ó ní kò rí bẹ́ẹ̀.
Èwo ń bẹ̀? Èwo ń bẹ̀?
Ọmọ tí gbogbo tó mú issue wá tí gbogbo èèyàn ti fi lè sọ̀rọ̀ sókè, irú àwa yìí náà a lè sọ̀rọ̀ sókè, àmọ́ ẹni tá a máa sọ fún ni. Ọmọ yẹn ló open way fún wa láti lè sọ̀rọ̀. Ṣé gbọ́ mi báyìí? Ẹ̀hẹ́, bó ṣe jẹ́ gangan nìyẹn.
Ẹ kò sí problem. Ọlọ́run ṣàwà ló, Ọlọ́run wà máa san fún oníkàkùn gẹ́gẹ́ bí ìṣọwọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ ni o. Iye bí ó ṣe jẹ́ gangan nìyẹn.
Ọlọ́run
Máa sọ fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀.
Gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Tó bá yẹ pé Àgbàlá ìdílé ṣe á jẹ̀yẹ nílọ́pọ̀lọpọ̀, tó bá dẹ̀ ṣe ìdájọ́ wà lọ́wọ́ Ọlọ́run.
Tí ń jẹ́ already. Tí ń jẹ́ already.
Ìdájọ́ ìṣe nǹkan tó mi kàn believe ni pé ìdájọ́ ẹyọ kò sí lọ́wọ́ èèyàn, ọwọ́ Ọlọ́run ìdájọ́ wà. Wọ́n tí mo nígbàgbọ́ ni ọwọ́ Ọlọ́run ìdájọ́ wà. Ìdájọ́ èèyàn, àwọn ìdájọ́ ènìyàn kò sí lọ́wọ́ ọwọ́ Ọlọ́run ìdájọ́. Tó bá yẹ kó ṣe dáadáa, á jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Tí ó bá dẹ̀ ṣe dáadáa, á jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. So social media, nǹkan social media ó máa ń tún nǹkan ṣe, ó dẹ̀ máa ba nǹkan ṣẹ́. Nǹkan tí mo nígbàgbọ́ nìyẹn.
Tó bá yẹ kí bẹ́yàn ló ṣe rí pé ó ní kọ́mọ yín rọra lọ ru pọ̀npọ̀n wẹ́, ó kó kọ́ lọ́wọ́ ọba rà síbẹ̀, à ń fẹnu gbọ́ ni. Tó kò jẹ́ bó ṣe jẹ́ àwọn agbára lórí social media lọ́ọ̀tì ló ti ṣẹlẹ̀ sí wa.
Ó rẹ̀ síbẹ̀ ilẹ̀ máa sọ. Èèyàn ní ọmọ mọ́mí sọmọ yín yẹn wà lọ́dọ̀ yín.
Nǹkan sí pẹ̀lú mi bíbà.
Ṣé ní phone number ẹ̀ ṣe náà
Àwọn àti wà lórí social media.
Ṣe gbé sórí
Bẹ́ẹ̀ ni, mo ní phone number ẹ̀, mo lè fún yín ní phone number ẹ̀. Ay Wọ́n mọ̀ bí ẹni mowó nínú àgbàlá.
No, ṣe lè pè báyìí?
Àmì lè pé báyìí, ó ti máa sùn báyìí.
Má di dọ̀là Kábíkò ti sùn ẹ má ti
Pẹ̀lú social media.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n lọ sí láti bẹ́ẹ̀. Mo bá ní kẹ́ ẹ pé báyìí. Kọ́ kí bọ̀dá wa yìí gbọ́ pé tí a mọ̀ pé àjọ wà ń bí àjọ sí ibẹ̀ níbẹ̀ ìwà báyìí bẹ́ẹ̀ tí kò báyìí lámì.
Èèyàn tó lè ó jẹ́ kí n wò ó, ó jẹ́ kí n wò bóyá ó máa gbé
Irú àwa yìí, wọ́n dẹ̀ ń sọ́kò wá lójú báyìí pé àlọ́ ń forúkọ nìkan gba 10 million, wọ́n á wò pé 10 million.
Sọ nìyẹn, eléyìí ọ̀tọ̀ lélẹ́yìí. Ìyá yẹn ṣáà ti kó lè kí. Ẹ jẹ́ ká bá ìjà wí. Èmi náà ṣàkíyèsí pásítọ̀ yẹ kẹ́ mọ̀ mi. Ṣùgbọ́n lórí eléyìí, lórí owó tó gbà lọ́wọ́ ọmọ, I will not be support of that man because ní owó tó gbà lọ́wọ́ kejì, I will not, because of I love Alàgbà Gabriel or I love anyone, but owó tó gbà lọ́wọ́ kejì, I will not be in support of him láíláí. All because you love him and the pastor, and pastor is doing wrong thing. If you are saying èyí Ọlọ́run, èyí Ọlọ́run ni, if it's my husband I do it, call my husband out. If it's me, call me out. Let's call a spade a spade. Nigeria, a lè rí ìlọsíwájú nínú ìlú yẹn. Kéjì jáde, ṣé kejì náà ó parọ́ ni? Ilé jáde, ìní ẹni mọ́tò inú wọ́n sí element of truth tó máa ń pè. There must be a truth, àbí kí ló máa ń sọ olóyìnbó? Let's call a spade a spade now. Oh.
Ẹ a ti mọ̀ pé ó ti ṣẹlẹ̀.
Ọmọ ìdí ìṣù àwọn on this matter, èmi pa ọ̀nà kóòtù là.
A lè padà a lè pa náà.
A lè pa aṣọ fẹ́ pa aṣọ tí lọ́ọ́ mọ́ lórí. Ẹ báwo jẹ́ kí bọ̀bọ̀ yìí nǹkan tó ṣe ò dáa, eléyìí ṣe pé ẹ̀ ẹ máa jẹ́ kó mọ̀ pé nǹkan tó ṣe ò
Ṣẹlẹ̀.
Ta ló wá sokùn mọ́ lọ́rùn?
dáa.
Ṣùgbọ́n àwọn èèyàn ń sọ experience wọn tó bá kúrò lọ́dọ̀ ẹni. Kó la lè pa, ta ló sokùn mọ́ lọ́rùn?
Sọ ẹ a dẹ̀ ti gbọ́, a dẹ̀ ti gbọ́ àlọ́pọ̀ ẹ
Ẹni tí yóò ṣe ò dáa, all because you love it, then we should àwọn àlè jẹ́ kí Nàìjíríà yẹn dáa. Tá a bá ti jẹ́ kí yóò tá a bá mọ̀ pé wọ́n fẹ́ bá sọ̀rọ̀ ẹ̀jẹ̀ kìnnìún.
Ó ti sùn.
Ọmọ Lásàdé.
Àníkan so lọ́rùn.
Hello, ma. Ẹ mò ń pe fóònù ẹ̀, kò gbé, ó dà pé ó ti sùn. No, as in pé ọmọ yẹn ní kí n pè, mò ń pè, kò gbé, ó ti sùn.
Lọ́wọ́ yín pé ta ló sokùn mọ́ lọ́rùn?
Sí wàhálà, màá bá yín ṣe, màá send ẹ̀ fún yín lọ́la. Voice ẹ̀ màá ṣe á ṣe fún yín.
Báwa la rán wọn iṣẹ́.
Téèyàn bá ṣe nǹkan tí ò dáa, àwọn aláìsàn ló wà bẹ́ẹ̀. Ìgbà tó mọ̀ pé òun ò capable láti máa gbọ́ wọn aláìsàn
Àná ti dé, á ní kán máa lọ lé wọn.
Wọ́n ní kó máa lọ lé wọn.
Ẹ kálukú náà lọ ilé ẹ kọ́ lọ rí
Ní oníṣojú ṣáájú torí pé kan tí mo lè ṣe.
Náà máa lọ ilé ẹ, kálukú náà máa lọ ilé ẹ kán kó mẹ́ kó máa wò pé kò ń ṣe mẹ̀sáyà náà rẹ̀ ṣe kìíní ó ń tà ọ̀tá gbàdẹ̀ bá rẹ̀ ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀.
Òun kí ló òun kọ́ ló pè wọ́n ni? Òun kọ́ ló pè wọ́n ni? Ṣé òun kọ́ ló pè wọ́n?
Ìwọ̀n mélòó ló fura? Ẹlòmíì ń gbọ́ Àgbàlá Gabriel, ẹlòmíì ń lọ síbẹ̀ náà.
Ọgbà tó nílẹ̀ tó tóbi ní
Ẹ tí ò bá ṣàtìkù kó máa rọra jọ́ọ̀jì àwọn tó wà nípò ààrẹ, torí kò sí nǹkan tọ́lọ́run fún ní kálukú tó permanent.
Wọn ò lè pẹ́ níbọ̀dì wúrà pẹ́ pítì.
Ẹni tó wà ní ẹni tó
Àwọn ẹlòmíì lè gbọ́ Àgbàlá Gabriel náà lọ síbẹ̀. Òun ló pè wọ́n indirectly, because tí ò bá máa gbé kinní yẹn wá
tó wà nípò ààrẹ, ẹni tó wà nípò ààrẹ
àwọn èèyàn ní máa lọ bẹ̀. So indirectly, òun ló pè wọ́n náà.
Lẹ́yìn á wá jáde, á máa parọ́ mẹ́rin tó pèrè ẹ̀ níránṣẹ́ Ọlọ́run. Bàbá tí ń rọ̀rọ̀ ká ṣáà máa rò dáadáa.
Ọlọ́run ò tiẹ̀ ní jẹ́ nílé ayé mi tiẹ̀ nípa
Ẹni tó ní condition, ẹni tó wà nínú condition pains, ẹni tó wà nínú condition pains, tó ní pains lọ́wọ́, á wá jókòó, á wá jáde.
Màá mi fi comment yìí o. Àwọn kí máa mi sí show pọ̀ ń bíbà yìí. Show bàbá ti ṣe la máa ń ṣe. This is not about Iyabo Ojo here today. Ó ti yé yín. We are talking about Alàgbà Gabriel. And even Alàgbà Gabriel rè á ní ìdájọ́ ẹ̀ lọ́wọ́, a lè pa. Àwọn pààyàn lórí ibi. Ṣẹ́ni tí wọ́n bá ń báyàn wí, Yorùbá á lè lọ síwájú. Ẹ lè ní kó pa, kí lè fẹ́ pa wọ́n fún? Ẹ kò má sọ̀rọ̀ fún wọn ní ẹ ní láti sọ̀rọ̀ ẹ fẹ́ pààyàn. Ọlọ́run òde pààyàn. A kò ń kó retí àdè ní ìgbìlẹ̀ sọ̀rọ̀, a kò máa sọ̀rọ̀ sí wa ní. Ó wá kú fún kó mu lò.
Ó kù fún kó má mú un lò. Èmi ò sọ bí mi tẹ́ bá ti lọ òbò lórí ganu sí. Ṣó ti yé yín? We are not ṣe ní ibi sèta àyàn mọ́ ni pé English ṣe àgbà wọn gbogbo everybody. English ṣe àgbà wọn yín. Yorùbá ṣe kí ni ẹ ó tún ṣe làákàyè yín lórí bíbà yìí. Àdàdàgbà Gabriel lẹ́bi o, àdàlẹ́bi àdẹ̀jọ́ tiẹ̀. Ohun tá a sọ ni pé ohun tó ṣe fún yàn, òun làwa ń sọ jáde.
Kí ló kàn wá pẹ̀lú láti máa jẹ́ ọjọ́ oníkálukú wà tó oníkálukú.
Ṣé àrí kó ṣí kámẹ́rà ni? Ṣé torí pa contribute fún ibà yìí sí tọ́jú mi ìgbẹ́ torí Àlàgbà Gabriel àyè contribute fún? Ṣé àbí àpèyìn ká bá contribute fún ni?
Ìbọn Ọlọ́run ti gbé tébù ìdájú síwájú oníkálukú.
Bí bí àpèyìn náà Tó ti yẹ yín, àdè contribute fún nítorí pé ẹgbẹ́ kan tí mo sọ lẹ́ẹ̀kan, àbí báwo ni mo sọ fún yín? Mo ní ẹ lè bú Àgbàlá Gabriel. Kí ni mo sọ? Ẹ̀rọ mi ìṣùbà kì í. Kí ni mo sọ fún yín? Ẹ rò pé mi gọ́ bí yín, ẹ rò pé mi ò lọ́pọlọ bí gbogbo yín.
Ẹni kí n má bu o, pé kí n dé ibi tán bá ti ń sọ̀rọ̀ ẹ̀, pé kí n má bá wọn bu rárá. Kò tẹ sọ fún mi láìpẹ́ yìí.
Ẹ rò pé mi ò lọ́pọlọ bí tiyín ni. Okay, the Lady K program. Ẹ yé máa lọ gbọ́ program mi kan. Kó wá máa wá síbí báyìí, kó dáa. Ẹni bí tá a ti máa ní problem nìyẹn. Ẹ máa lọ gbọ́ program mi kan. Program Ganusi máa ń yàtọ̀. Ganusi lélẹ́yìí. Àwọn oṣèpè àkínbóyọ̀ ẹ̀dẹ̀ kí wà bias. Nǹkan tó bá yẹ máa sọ, Alàgbà Gabriel, ààbò o, àdálẹ́jọ́ o, a kò ń sọ nǹkan tó ṣe ni. Ní omi ìka ló mú àpò láti ká làmọ́ lórí. Kápò láti bá dẹ̀ wà ńlẹ̀, ẹ̀yẹ ló bá mi làmọ́ lórí. Ẹ̀yẹ kò tó ní kò bẹ̀. Táàdà bá wà lọ́wọ́ yìí, ẹ ló bá mi sọ ọmọ ẹ̀yẹ mi kò bẹ̀, ẹ̀yà wa kò bẹ̀, ẹ̀ bá bẹ̀rẹ̀ lọ sí ẹ̀yìn. Gbogbo tó ṣe, ṣẹ́yìn Fọláṣadé, ó ṣí kámẹ́rà. Àdẹ̀bù àtọ́rí ẹ̀ bu Àgbàlá Gabriel láíláí. Ẹ ṣí kámẹ́rà, jẹ́ kí n wò yìí. Ọ̀sùn tàlẹ́ lórí ẹgbà. Ó tán, wọn bá ká ní lágbára, àdìṣe fún wọn, àdìṣe fún wọn náà nìyẹn. Wọ́n dẹ̀ ṣe kámẹ́rà, àríkò oníṣọ́ wọn. Wọn ò lè torí pé ọ̀rọ̀ jọ́sìn ẹni tá a dá wọn lẹ́bi pé ọmọ yín, ẹni torí pé ọmọ yín ṣí ó lọ ṣe ẹ̀ àdáwó fún yín torí pé ọmọ yín lọ ṣe bí sowó tó lọ́mọ yín ẹwà bẹ́ẹ̀ òun lè fi jẹun ni. Kẹtì bẹ́ẹ̀ adé ti bẹ́ẹ̀ ẹ má bí tó ti ń bọ̀ làwọn ẹgbẹ́ gbà kíní kan, ẹ má torí ẹ̀ kí ẹ lọ máa bú wọn bẹ́ẹ̀ kó fẹ́ fún yín lówó mẹ́ tó bá fẹ́ fún yín lówó, owó pẹ́pẹ́ dẹ̀ ló fẹ́ ṣe. Àwọn òde ṣó pẹ́pẹ́ dẹ̀ ń bíbà kí ara wọn yá òun ti tiwa. Big City bẹ́ẹ̀ náà bá jẹ́ èyí tẹ́ jẹ́ tó máa ń ronú dáadáa, tẹ́ jẹ́ àgbékalẹ̀ èèyàn gidi, ṣó ti yé yín? Ẹ ní máa wò pé torí pé bóyá tó máa lọ Gabriel làwọn kan ṣe dáwọ́ fún un. Tí wúmà yìí bá jẹ́ family yín, ẹ kọ́kọ́ jẹ́ ká rẹ̀ yá ná, ẹ wá ṣẹ̀ṣẹ̀ wá sọ ọ̀rọ̀ kiri sí wọn lórí. Òun ṣe bí tó ti ń ṣe gbégbègbè ní kẹ́yìn náà débẹ̀. Alàgbà Gabriel ní kí gbogbo wọn aláìsàn kan máa bọ̀. Gbogbo ẹni lọ́mọ Nàìjíríà máa lọ. Àwọn pípọ̀ yóò ní fault. Kí ló tọ̀wọ̀ yẹn fi lọ sọ́dọ̀ Oríyọmí tó bá ní problem? Tó bá jiyàn mi kí tàbí dáyọ̀ tọ̀wọ̀ sọ́dọ̀ Oríyọmí. Ẹni tó bá ní ìṣòro, tó bá ní ìpèníjà ara, ọ̀dọ̀ Alàgbà Gabriel la máa direct wọn lọ. Ẹni tí wọ́n bá tó bá dúró ọmọ ẹ̀ tí ọkọ àtìyàwó tó ń dà sí DNA tó ṣàgbèrè, ọ̀dọ̀ Oríyọmí la máa direct ẹ̀ lọ. Ẹ jẹ́ ká máa ronú náà. Ẹ ṣáà ní kó oníkálukú ló ní program tó ń ṣe. Ẹ bá ní pé àwọn ẹ̀yin kọ́ lẹ lọ́mọ o, ẹ babaláwo ló fọmọ yín lóyún o, ìyá yín ló ṣàgbèrè o, ẹ gbé sọ́dọ̀ Oríyọmí. Tẹ bá rẹni tó ní ìpèníjà ara, ẹni tójú ẹ̀ fọ́, ẹni tẹnu ẹ̀ wọ́, ẹni tí mú ẹ̀rí gogoro, ẹni tápà kan gé, ẹni tó gbé ẹkùn ẹ̀, ẹ gbé sọ́dọ̀ Alàgbà Gabriel. Tẹ bá wá rí ẹni tó jẹ́ pé ọkọ ẹ̀ ń dòǹdòkú lòyàwó lé, ẹ gbé sọ́dọ̀ Àmọ̀rí. Àlà big city, big city aluminium àlà ọ̀rọ̀ yìí kò dìjà. Ẹ̀yin lè ẹ̀kọ́ follow ẹ̀. Tẹ bá follow protocol dáadáa, ẹ mọ̀ pé iṣẹ́ tálàgbà Gabriel gbé sílẹ̀ ni pé gbogbo aláìsàn tó wà Nàìjíríà, inú ṣọ́ọ̀ṣì ẹnì kan máa lọ. Ó ṣí ọ̀lù fún ni. Ẹni tí ka ẹni tí ojú ẹ etí ẹ di tẹ́tí kan ló ń gbọ́ràn, ó wà bẹ́ẹ̀. Ṣó ti yé yín? Oníkálukú ló ní iṣẹ́ tọ́lọ́hún pè sí. Bí tọ́lọ́hún pè sí ni pé kó ràn aláì àyè onípèníjà lára, kó ràn wọ́n lọ́wọ́. Ṣé wá rí nǹkan tó ń wá bí sí ni ó fẹ̀mí àgbèrè wọ̀. Ṣó ti yé yín? Ṣáyé lórí ganu tẹ bá follow wá dáadáa, èmi ò nítorí mi Alàgbà Gabriel ṣẹ̀mí, anybody inú wo ṣẹ̀mí. Woman yìí tó wálé ní àtòrí pé kájí pẹ́pẹ́ dẹ̀ fọlọ́gbà Gabriel àṣẹ fún wọn. No, ẹni pé mo ní ẹ ṣí kámẹ́rà yín, Ẹ sún sẹ́yìn jẹ́rìí dáadáa, wọ́n ragaragaraga òkè. Torí tá a bá kéré gbé wọlé wọn lọ́wọ́ no ààrẹ, torí ẹ má bú Alàgbà Gabriel, torí ẹ̀ náà ṣe máa ràn yín lọ́wọ́ bí ẹ má bú wọn bí. Ṣe pé àwọn ni mo sọ mi ní kẹ́lómi máa bú àwọn gangan gangan. Ẹ wọ ọjọ́ kan jọ̀kan tó ti lè fún yín ní omi àbí nǹkan kan mu bọ́ ẹlòmíì ò lè torí pé ó fún mi ní ẹds kó gbódìdí ọmọ lọ́wọ́ mi. Òun la ṣe máa sọ fún Alàgbà Gabriel pé bàbá olúwa mi, ẹ má broke gbẹgbẹ ló ń yáwó, ẹ má broke táyà. Olúwa mi kò dẹ̀ jiyàn. Olúwa mi sọ pé ọmọbìnrin yẹn ṣe ọmọlúwàbí, ó gbére sàpò kan wá sẹ́nu ọ̀nà wọn. Olúwa mi sọ ọmọlúwàbí, ó lóun ní kó lọ sanwó ilé èèyàn mẹ́ta tó náà. Ẹ̀yin èèyàn tẹ bá wò wá mi, tẹ máa ń ẹ má fojú ọ̀tẹ̀, ẹ má fetí ọ̀tẹ̀ gbọ́rọ̀. Alàgbà Gabriel ló ń ṣe ọmọdé. Ìkọ́tà kan sọ ni pé kó wà careful, tó bá dé wà careful, kó sí kó tó kọ́ ní ọmọ ní àmọ́ yóò bá kú. Tó bá di lọ́la, tó bá tún gbẹ́jọ́ ẹ̀wọ̀, á máa ganu sí i. Nígbà tí Muyideen èmi wà náà, wọn tó support ẹ̀, mo dẹ̀ mọ bully tí mo gbà mí dá wọn lóhùn because mo rò pé no, this man no stop. Ṣe fáàtà ẹ̀wò yẹn gbà, àjọ support Alàgbà Gabriel tó bọ́lẹ̀ sí, àjọ support Alàgbà Gabriel ni, bó torí pé mo support ẹ̀ ní mo wálé ní nǹkan tó ṣe sí òdà mi ò dẹ̀ bú náà. Kókò wò pé òkè kíní yìí kò yẹ kó rí bẹ́ẹ̀. Tẹ́ bá ti mọ̀ pé ó kó èèyàn 10 sínú ṣọ́ọ̀ṣì yìí, èèyàn méjì lágbára yíká, ẹni kó wọn mẹ́jọ tó kù máa lọ. Alàgbà Gabriel, ẹni kó wọn tó kù máa lọ. It's not by force. You are not Nigerian, you are not the government, you are not anything. Ikọ́ tó bá lè ṣe lè máa ṣe. You can't just go and o lè àbọ̀ lèèyàn 20 and you have the power of just one person. O máa tẹ́, o máa bàtẹ́ tẹ́ dì í. But Nigerians are ní sòótọ́ nítorí pé we love him, she's a man of God, we can't talk to man of God, ẹni àmì òróró Ọlọ́run ni. No, let's stop this ẹni àmì òróró Ọlọ́run, put it aside. Let's stop this èèyàn àgbàlagbà, put it aside. Ẹ wá dúró wọn tó kó sínú ṣọ́ọ̀ṣì lẹ́ẹ̀kan, mélòó ni agbára ẹ̀ka àkàkọ́ sọ pé à ó ti ràn wọ́n pípọ̀ yìí lọ́wọ́, ó ní ẹ̀yà Amẹ́ríkà ẹ ṣe mọ́tò tẹ send. Can you people imagine? Big big city ó yẹ wò, àwọn èèyàn jáde, ẹni tó ní cancer lẹ́kẹ̀ẹ́, ẹni tó ní tó wà lórí wheelchair ó jáde. Ìkọ́ tẹ̀mí rò pé kálọ̀ wá sí gbogbo àwọn tó jáde lẹ́yìn o, wọ́n ti rà àánú gba ẹ ṣé o. Ó ní ẹ̀yìn Amẹ́ríkà, ẹ̀yìn American gang, ẹni kíní kan ṣe ẹ send mọ́tò sí wa. Ṣé achievement nìyẹn? Ṣé o fẹ́ lọ ta mọ́tò yẹn ni? And you put àwọn onípèníjà sínú ṣọ́ọ̀ṣì ẹ̀. Èyí ń jẹ́ ayé ọlọ́ba tí o máa gbogbo ọkọ níjọba. A lè tọ́ ọmọ aráyé lọ́rùn. Yes, you are not the òun ṣèjọba ìlú yẹn. Do the small one and leave the rest. Yé kó àwọn onípèníjà púpọ̀ sínú ṣọ́ọ̀ṣì ẹ̀. O gbé mọ́tò lẹ̀, ìwọ ló máa fi mọ́tò lọ gbé wọn padà, fídìí wọn. Nigeria is Nigeria for you. Gbogbo alámọ̀, ṣùgbọ́n ilé tí Gabriel Amusan ṣe yìí, we need to talk. Ẹ máa pè wọ́n jókòó ni. Ṣebí Bíbélì sọ pé kàmá kàmá kí ó ní bàbá, ó ní bọ́ ọmọ ẹ, ṣùgbọ́n bàbá wọn náà má ṣe lòdì sọmọ ẹ. Ìyẹn ò ní wí ká má bọ̀ bàbá wa wí náà. Wọ́n ẹ̀ tá a ṣe lè sọ fún pé wá Gabriel, sit down. Mo lè love ẹ, mo lè like ẹ, but on this matter, no, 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 no. O lè má torí pé o fẹ́ blow, o fẹ́ jẹ́ kóun èèyàn rí ẹ then ó ṣe no shallow attitude. Ṣẹ́ni gbígbà tó sọ pé ẹnìkan jáde tó ní ẹ ó dòwò kí mo ní kó ṣí lọ. Ẹnà ń dọ́ àtẹnà ń dọ́ níyàn ó ṣí lọ. Ṣáà pé mo sọ yẹn, mi ò ní àádọ́ ó ṣí lọ. Tó wáyé pé ìyàwó lé tọ́pọ̀ ẹ̀dó yamayama ló gbé irú case yẹn wá, wàláì ọkọ ẹ̀ dáràn lọ́wọ́ mi, máa blog ọkọ ẹ̀ yamayama. Ó ṣe máa dóyàwó ẹ níyàwó. Irú yẹn ni mo sọ. Wọn kókó wà tá a gbọ́dọ̀ fetí sí ìkọ́ tí Gabriel ṣe. Ẹ bá Gabriel wípé àní àkàn má gbélébọ̀ àkàn nígi. Ó lè pe àwọn oníjà ìpèníjà 20 sínú inú church yẹn. Ó lè help gbogbo wọn. Even with that, àmọ̀ pé Nàìjíríà àfibiṣó lè re ni wọ́n. O kò lè sọ fún mi pé òun ò mọ̀. Èèyàn ló wá bá mi bíbẹ̀ pé òun ní liver problem. Mo nókè, mo dẹ̀ fọ́n wọn kan ní ọ̀dájí. Èlò lówó? Ó ní pé wọ́n ní òun fẹ́ lọ ṣe test náà. Test yẹn máa wọ 220. Ló ní 180. Ok, mo dẹ̀ pọ̀ wọn méjì kan. Èmi náà, ó dà pé ẹnìkan send 100, ẹnìkan send 80. Èmi náà wá fi 50 sí, ó jẹ́ 220.
Mo ní yà lọ ṣe test yẹn, ká wo bí tá a máa ti bẹ̀rẹ̀. Ìgbà tó dé ìdíjọ́ Friday, mọ̀ kó ti fi mi WhatsApp ẹ̀, èmi ti save ẹ̀ sórí fóònù mi. Mo kàn déédéé rí red wine pẹ̀lú ẹ̀jẹ̀ ìpìyà tó jókòó síbi swimming pool báyìí, tó ń sùn pẹ̀lú àwọn ọ̀rẹ́ bíi mẹ́rin nínú swimming pool. Ẹ̀ tó lóun ní liver, ọmọ ṣe test liver problem, red wine ti omi ó tutù wíwíwí. Ẹjọ́ gbogbo owó yòókù òdòdó 50,000, ọkọ mi ti fún mi, ọkọ mi ti fún mi, ti ní kí n má tẹ̀lé mọ́mọ́. Ṣé gbogbo wọn tó fún wọn lówó yẹn kọ́ dùn mí, tó ní mọ́mì mi ni wọ́n máa ń fún mi jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n èyí tó dùn mí jù ní 50,000 tí mo kó lẹ̀ ló ń swim báyìí ni mo wà báyìí pé àbójúbìnrin yahoo ni mo bá sáré save ẹ̀, mo bá download status, mo bá sáré save ẹ̀, àbójúbìnrin yahoo yahoo. Mo bá pè é, lọ ṣe liver problem mọ́ ni ibẹ̀ náà ni mo níbẹ̀ lẹ́wà tẹ́ ń swim ní pool, tẹ́ ń jẹjẹ òbíyà. Mo bá tẹ̀ sí ẹ̀ sí, ó ní fídíò last year ní last year bá wo location, òkè wo time, kí ni ẹ wá gbé time sí? Mo ní wo time àbígbà tẹ́ ẹ lọ lè yà ní ha, ó dàbí ibi tó ń jókòó sí náà tí mi nílò àwọn níbi tẹ́ ẹ jókòó sí yẹn. Ó red wine ló gbé sẹ́gbẹ̀ẹ́ ṣáúṣáú tó ń swim. Èmi gan mi ò swim rí. Ó kórí bọ́ yóò lọ yọ ọ̀sán mẹ́rin lọ́jọ́ ṣiṣẹ́ yẹn. Ẹjọ́ torí Ọlọ́run, ṣó bí mi nú? Yes. Àdéhùn mo rò pé okay, wá gbà wá. Nàìjíríà nìyẹn for you. So ẹlòmíì tún bá wá kó fẹ́ bá ọ̀run wa máa ń lé wọn bí ẹran ni. Tó bá ti bá mi bẹ́ẹ̀ á kó ṣì síwájú. Èèyàn ló sọ pé òun nídẹ òun sùn níbì kan. Ẹjọ́ owó tá a dá fún lórí bí was 1,140,000. Ìgbà tó bá message mi, ó ní ẹ gbogbo nǹkan tó ṣe náà lágbà tóun ti gbé owó báyìí, ẹ ó lọ sọ́dọ̀ God single mother, ìyẹn fún ní 135 ní ọjọ́ yẹn. Yẹn ní kó lọ sí ọ̀dọ̀, ó ní kíkẹ́ iná sọ́dọ̀ Àgbàlá Gabriel ló bá yabí, ó bá gbèrègbèrè yabí làwọn bá dá 1 million 140 fún láàrin ìjọ 3 làti dà fún yà gbà. Ìgbà tá a máa pè ó ní àkọ́kọ́ ní àmọ́ ní touch lórí 1 million plus. Ìgbà tí ó náà wà ní Ọlọ́run ní kí la ṣe tẹ́lẹ̀ wọ̀n ṣe ni. Ṣé irú èèyàn bẹ́ẹ̀ yẹn ẹ rò pé mo lè bá ràn yàn lọ́wọ́ ni? Ìgbà tí mo wá ní anybody, ẹ má rẹ anybody lọ́wọ́ mọ́, mo yẹn bẹ̀rẹ̀ sí rojọ́ mi káàkiri. Àmọ̀rí ní kọ́ máa rẹ̀ ọmọ lórí platform ẹ̀, àmọ̀rí kọ́ mi ní ẹ̀wọ̀n wì wúyọ̀ ẹjọ́ ẹ̀. Ṣé ìsìnbá àjẹ tó ń ṣẹ̀ṣẹ̀ mi ní fọ́ọ̀mù sínú Fọláṣadé ni máa fi tèmi náà síbẹ̀ náà. Wúyọ̀ ẹjọ́ ẹ̀, wúyọ̀ ẹjọ́ ẹ̀. You no help me, you no concern me. Mi ṣe sọ̀rọ̀ sí yọ̀ bí mẹ́ta sáré sí rántí mọ̀ sí mi pé òun wà bí iṣẹ́ ni àmọ̀rí, òun wà bí iṣẹ́ ni o, òun máa ṣe o, òun wà bí iṣẹ́ ni o. Ká tó rí mo nà kó ọmọ mi yẹn, Amẹ́ríkà lọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn wà tọ́nà wà bí iṣẹ́. Ṣé 10,000 ló máa fún wọn nínú? Àwọn àmì iṣẹ́ àmọ̀rí yẹn lèmi náà ọlá ni màá ṣe o. Àwọn àmì iṣẹ́ ní ẹ mọ̀ pé àwọn ṣẹ̀ṣẹ̀ wà ní báyìí sàn wà lọ́sàn-án ni. Èyí jẹ́ bí ọ̀la àárọ̀ látàwọn bá sùn náà wà láàárọ̀, wọ́n á lè ṣe síbẹ̀. Ok, ọmọ ìdòwò kan, owó yẹn wá kú 550. Ẹni á bá mi gbé amórí abẹ́rẹ́ pèèyàn kan ọ̀nà ṣáà ti strong owó yẹn ni á bá mi gbé amórí lọ́nà ló kù. Mo ní 550, oníjẹ́ ṣe fún mi lákàntì yẹn. Mo lè send àkáǹtì yẹn sí wọn, wọ́n lè ṣe 550,000 sẹ́ni yẹn. Ó yẹn dẹ̀ balance. Wọ́n ní ilé ló kó àmọ̀rí tán pariwo báyìí. Mo ní 550,000 ló kù. Àkáǹtì wọn náà ṣe sí? Mo lè ní onílé mami, wọ́n lè ṣe sẹ́ni yẹn. Ẹni dẹ̀ ó dẹ̀ kọ àmọ̀rí, ó rí pé mi mo ṣe ẹ má kọ́ àmọ̀rí. Mo nínú ẹni yẹn ṣe true mi tó ṣe lè ṣe kọ àmọ̀rí síbẹ̀. Ṣé mo àwọn èèyàn ń try kò sí kò sí bá gbá síbẹ̀ tó owó èèyàn kan ti kú 150 bíbà tí mọ́mí mi yẹn pè mí pé àmọ̀rí nínú owó ẹni yẹn kù. Mo ní 150,000 fún mi lákàntì. Mo lè ṣe fún wọn, wọ́n ṣe síbẹ̀. Wọ́n ní ó tún rí mo ti ṣe sílẹ̀ kẹsẹ̀ yẹn close yóò má ra nígbà. Ṣùgbọ́n àwọn yìí, òun náà jẹ́ ká sọ pé ẹ má gba owó mọ́. Gbàtà fẹ́ lọ ṣe reach out ní December, November, 2 weeks péré ní iye òní, a rí almost 1.2 million láàrin just 3 weeks. Lẹ́yìn yẹn mẹ́ni everybody, ẹ má sanwó mọ́. Èmi mo pa kálẹ́ lómi ni màá ní ẹ má sanwó lọ àbí mo ní ẹ má sanwó mọ́, ẹ dáwọ́ owó dúró. Owó ta nídìí ti pé owó yẹn dẹ̀ ṣẹ́kù 32,000.
32,000 a lè lọ jẹun. Owó yẹn wá kú bí i 12,000. Mo dẹ̀ fún gbé ìwọ̀dí 2,000. Aṣáàpín débi pé mi jẹ́ kówó yẹn ṣẹ́kù sí mi lọ́wọ́. Òun lè ti sọ pé, ah, àmọ̀rí try monitor mo gbé fún ẹ. No, kò ń ṣe owó yín lèmi máa lò, because àwọn tó ń fún mi lówó ọ̀tọ̀ ni. Lẹ́yìn tí mo ṣe yẹn sọ tó yóò fún mi lówó nípa àmọ̀rí ẹ̀yà gba 200,000, you really try. Owó tó fún mi yẹn náà, mo tún ṣe kí bèrè fáwọn èèyàn bẹ́ẹ̀. Ó yẹ gbẹ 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 gbẹ, ẹ̀ka jọ pín, ẹ̀ka jọ pín. Èmi aláìkí ní òkè ní ẹ̀ka jọ pín, inú mi máa ń dùn ní. That is it. Ṣẹ́gi nílé ayé yìí, ó dáa kíyànjú lóòótọ́, má parọ́. Tó bá fi rọ́ gbà nǹkan, kò lè ọnu irú ló fi gbà, kò ní láàsì lọ́wọ́ ẹ̀, kò ní láàsì.
Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀?
Àròjọ ni, àròjọ ni. Bí òkìlódé láti jọ ǹjọ́ yìí, ó máa ti kẹ́tẹ̀ ti wà. Kí ló ṣe yín? Dí ìwé ọ̀míìtì, kí ló ṣẹlẹ̀?
Àwọn wọn ló gbé tẹlifíṣàn lé wọn lórí ilé pé wọn ò gbúdọ̀ jáde lọ sí live.
Ẹ kí ló dé láti ibi oṣù 2 bàtà ti wà? Kí ló dé? Wọ́n ti gbé tẹlifíṣàn kó lórí yín. Ilẹ̀ rí.
Iṣẹ́ ni iṣẹ́, iṣẹ́ ni iṣẹ́.
Ẹ ti rí, ẹ ti ṣiṣẹ́ ni. Mo rò pé ní márùwá yín bàjẹ́ ni.
Ṣẹ̀rí pé ìyọ̀, ṣẹ̀rí pé ìyọ̀ wọ́n yìí sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ ni. Ẹ sọ̀rọ̀ sókè, mọ́mí ò jẹ́ ẹ sọ̀rọ̀.
Mo ti rí ṣe ni màjàre Ọlọ́run mọ́ mi tí gan ẹ̀dẹ̀. Mo ti ṣe mọ́ra mi ni mà.
Òkè tí wàá ṣe fẹ́ so ẹ̀ ráyè TikTok mọ́ báyìí.
Alẹ́ tí bá ti wà lé ni mo máa ń.
Èlé lẹ máa ń pa ní èdè, èlé lẹ pa ní èdè báyìí.
Ilé ni ẹ báyìí kí n sọ́lọ̀ láì.
Ẹ sọ̀nà ẹ mọ̀ bí wọ́n bá yín fi kún ni, èló lẹ pa?
Ṣáàmọ̀ ń lé yín wá gbà lọ́wọ́ yín.
Ẹ má parọ́ o, ẹ mọ̀ pé garusa kì í parọ́. Èló lẹ pa gangan gangan? Ìfẹ́ mọ̀ èló lẹ pa lẹ́nu.
20K.
Ah, ok, èló lẹ máa fi àwọn yín gbà tẹ̀lé?
Mo fún I know now, bàbá jọ ń gbé ni now, anything tó bá need náà máa béèrè lọ́wọ́ dáàdì wọn.
Gbàtẹ́ ok, ẹ ṣe installment ni àbí ẹ ní sanwó fún yàn?
No, ẹ mo yáwó yẹn níbi tí mo ti owó tí mo fi tún ṣe yẹn, mo yá ni, so máa fẹ́ ní ẹ 10K every day.
Èlé máa fún èlé máa nínú owó tẹ̀ pàdé lè máa yọ fẹ́ nìyẹn.
Máa yọ 10K, máa kún 10K.
Ok, ẹ kí lẹ jẹ wà tẹ́lẹ̀ sí, kí lẹ jẹ?
Ẹ mo ní mo jẹ́ o pẹ̀lú ọbẹ̀ ewédú.
Ayé máa ok, ẹ má wọlé, máa fún yín ní máa wá sínú díẹ̀ mi.
Ẹ ti gbọ́ màá mi. Presido.
So
Ọlọ́run sẹ́ ẹ̀gánú sí náà pé.
Bí òní sẹ́ mo rí kúkú ní ìjẹta wọn bí.
Mo ti bá wọn tẹ bọ́ọ̀tì, owó yẹn máa pé lọ́la. Ẹ kúlẹ̀ ti ṣú lọ́dọ̀ wa.
Tó tán mọ́nà mọ́nà sáde, ẹ ṣí kámẹ́rà kẹ̀mẹ́, ẹ ṣí kámẹ́rà alẹ́, ṣí kámẹ́rà. Ẹ̀yin náà ṣí kámẹ́rà. Mọ́ bọ́lá sáde, má bìlẹ̀ ṣí kámẹ́rà. Àmọ́ láìkí ò ṣí kámẹ́rà.
Ẹ jẹ́ kí n pa.
Àmọ́ láìkí ò ṣí kámẹ́rà.
Má ṣe o, má ṣe just like that.
Ẹni kí bọ̀dá yìí máa ń tọ́ torch light.
Mo ti tàn án, mo ti tàn báyìí. Mo ti tàn kíní rẹ̀.
Mo bá a sún sẹ́yìn.
Ṣé ti rí mi? Ṣé rí mi?
Wọṣọ lọ́kọ́ lọ wọṣọ tó ní TikTok. Ẹni kọ́ wọṣọ ẹ gbọ́ kámẹ́rà kẹ wọṣọ.
Easy àti sún sẹ́yìn àmọ̀rí ẹyin ní.
Mo wọṣọ, mo ti rú aṣọ mọ́ ara báyìí.
Ẹ má ròṣọ, ẹ wọṣọ sára. TikTok bàjẹ́.
Mo ń bọ̀, ẹ jẹ́ kí n wọṣọ, ẹ jẹ́ kí n wọṣọ, ẹ jẹ́ kí n wọ top kan.
Mo sì lè pọ̀. TikTok bàjẹ́. Ẹ máa wọṣọ sínú àyà yín. Ẹ bá jẹ́ gbọ́ gbé wa lọ oṣù kan àwa bí àbí wọ́n mi tì oṣù kan ṣá máa wá.
Má ṣe bẹ́ẹ̀ kó jọ, kó má ṣe bẹ́ẹ̀ o, kó jọ o. Ṣé ti rí mi báyìí?
Mọ́mì tó fún wa ní ó fún wa láwẹ̀ tọ́tọ̀ máa rí fún wa láwẹ̀ tó bá dọ̀la àwọn ọmọ yẹn máa ṣe gbogbo ẹ̀ oṣù aláwẹ̀ nìkan la máa fún lówó.
TikTok.
Ṣé ti rí mi báyìí? Ṣé ti rí mi?
Àti rí mi báyìí.
Ṣé mà.
Òkè nílé dìde bẹ́ẹ̀, nílé dìde bẹ́ẹ̀ yẹn.
Ẹ pẹ̀lẹ́, fine girl ní wọ́n o. Ẹ pẹ̀lẹ́.
Mi lè dìde o, mi lè dìde.
Ẹ má dìde.
Torí kò sí belt yẹn ní ara.
Ìyá fine girl ní yín o, ẹ pẹ̀lẹ́, ẹ má dìde rìn lórúkọ Jésù. Kakúlù fún Gabriel. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ ṣoore fún yàn tó tún máa nìyàn lára. Àà, ṣé oore wá nìyẹn ni?
Àbí o.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ mà. Fine girl ní yín o.
Ṣé mà, mo dúpẹ́ o.
Ṣé dádì wa wà ń bẹ̀ mà?
Ẹ ṣé gan ma.
Ta ló wà lẹ́yìn?
Àá máa bá wọn wọkọ̀ lórí ìbánu sí.
Mọ̀mísí mi ló wà. Mọ̀mísí mi ló wà pẹ̀lú mi.
Mọ́mí
Ìyá.
Mọ́mí, mọ́mí, ẹ káàsán mà.
Àwọn mọ́mí, mọ́mí, ẹ gbé kinní sí ara yín, ó fẹ́ kí yín.
Ẹgbẹ́ kọ́ wọṣọ o.
Ṣé ká ti?
Orí TikTok.
Ahẹ́n.
Àwọn ti sùn.
Mo ti rí wọn, mo ti rí wọn, mo ti rí wọn.
Wọ́n ti
Ẹ kú tọ́jú wọn.
Ẹ fi wọ́n lẹ̀.
Ẹ fi wọ́n lẹ̀,
Ẹ kú ìtọ́jú.
Jésù.
Ẹgbẹ́ wọn kò bẹ̀. Àti rí wọn.
Ẹ gbé kámẹ́rà kó lójú wọn.
Ok mà, mo ti gbé kúrò. Ẹ ṣé mà. Ẹ sílẹ̀ bẹ́ẹ̀. Ẹ ṣé.
Kò síná lé yín.
Ẹgbẹ́ wọn, ẹ lọ́wọ́ sókè, ẹgbẹ́ wọn wọ ẹni sọ́wọ́ yóò kú.
Ah, Rèé o.
Ẹ káwọ́ sókè.
Gbogbo ẹ̀ rèé mi.
Òkè, ṣe sọra tẹ́lẹ̀ ni ẹ sọra jù báyìí lọ.
Ah, èèyàn tó sanra díẹ̀ ni mi tẹ́lẹ̀, mo sanra. Mo sanra.
Ọmọ olúwo ni.
Ìgbà tí kinní yẹn ti bẹ̀rẹ̀ náà, ọmọ Èkìtì ni. Èkìtì.
Èkìtì.
Bẹ́ẹ̀ ni.
Ará ilé wa jà.
Èkìtì ni.
Ẹni sọ̀kò sọ́jà, ará ilé rẹ̀ ló sọ ọ́ bá.
Alẹ́ alẹ́ ẹ̀ ni ó bá.
Mọ́mí Àríkẹ́ ti sọ̀kò sílé.
Ẹ wo, wọ́n ti pé.
Ilé náà padà sí.
Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun.
Orúkọ mi tún wà láàrin orúkọ wọn o. Kẹ bá mọ̀ o.
Olúwa ṣeun.
Orúkọ mi tún wà. Ẹ má wọrí. Àǹtí mi lúkàlùkà.
Àìmí lè ní òye mi á dáa fún ọ, àkèrè oko délé o. Ṣé máa ṣe ń gan o.
Ẹ̀ṣọ́ àṣọ, ẹ máa fún mi ní àdírẹ́sì yín létà. Àwọn tó máa lọ bá yín kó bẹ́ẹ̀tì àti kinní yẹn. Wọ́n á lè ẹ lè rán Yorùbá dé pé tó bá wà bí ọmọ yín bí ẹni rẹ̀ bí ó ní mọ́tò. Wọ́n á fi mọ́tò ràn dé ọ̀dọ̀ yín, ṣe ti gbọ́. Sí wàhálà.
Ó dáa mà.
Ó yá, ẹ close camera.
Ẹ ṣé, ẹ ṣé.
Àti rí ẹ kú.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé o.
Díò díò yẹ sọ 1,000 nínú owó ìdá mẹ́wàá, ẹ sọ sínú àkáǹtì wọn.
Ẹlẹ́ni wò pé.
Bẹ́ẹ̀ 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 lọ. Ẹrẹ́rẹ́ mi ní o.
Máa fún wọn lówó. Díò, ẹ sọ 1,000 sínú àkáǹtì yẹn.
Àkáǹtì wo ni?
Ìbéèrè ta gbé jáde ń sìn.
Tí o rí.
Ẹ̀yin ò rí wọn.
Ẹ rí wọn lẹ́ka mi sí comment section.
Aláìní ní fún lówó. Aláìní ní fún wọn náírà.
Àwọn òṣì tíjì kò sí.
Mo ṣàmì sí. Àti mo rí mọ́mí yẹn bọ̀, mi ò ní account number wọn lọ́wọ́.
Ok.
Gbọ̀n mo ní kẹ́ fún wọn lọ́wọ́ sí ẹ fi ẹ wá gbà. Kẹ́ fi 1,000 nínú owó tẹ̀yìn pa ẹ lè fún wa bí.
Mi ò ní account number wọn lọ́wọ́. That's what I'm saying.
Ok, account number.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣú ò lọ sórí comment section. Ẹ má fún wọn, ẹ fún wọn lẹ má wọrí. Ní o 1,000 ẹ lọ fúnra káàdì.
Ẹ̀mí ni mo lè fún wọn.
1,000 ẹ fún wọn adúrú wọn, wọ́n nídìí 1.6.
90 9 0 6 6.
Mi ò lè kọ́ báyìí, wọ́n fún un ni mo ní o.
Ó yẹ ẹ lọ sórí comment section, ó wà ń bẹ̀ ń rè kò tí ì jìnnà jù. Ẹ má fún 1,000 o, èyí lẹ fẹ́ fún wọn, ẹ ká ọkọ̀ wọn, ẹ fún wọn náà, ẹ fún wọn ní 40,000 díye o.
Àbó mo ti rí 40,000. Màá mi mo lè fún 2K. Ọlọ́run, Ọlọ́run náà rí mi, Ọlọ́run.
Ẹ ṣé, ẹ ṣé sà, ẹ ṣé. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí.
Ó yá, ẹ ṣó lọ, ẹ bá alákàtúntì nọ́mbà wọn bẹ̀, wọn alákàtúntì nọ́mbà wọn bẹ̀. Mo bá lọ́sàdé lẹ́yìn náà bá takú sórí péèjì wa lẹ́ẹ̀fẹ́ lọ bọ̀rọ̀.
Wọ́n á lọ.
Mi ò lọ kí n ìgbà tí mo sùn, oorun ò wá,
Oṣù 4 lágbára lọ sí gbogbo.
Èmi náà ń gbádùn yín bí ẹ ṣe bá ṣe jọ ń ṣe yìí.
Gbogbo yẹn ẹ lọ rú ẹ. Olórí burúkú ni Gabriel.
Mo tún fẹ́ lọ, níbi tí mo fẹ́ lọ mọ́.
Ó ti wo ìdí àti ó fẹ́ dún àǹtí yẹn ni. Gabriel jẹ́ pé kà ní. Ó mọ̀ mọ́ ni.
Ẹ lọ ọ̀dọ́ ọmọ mi kéèkọ́ lè wà lánàá tí ẹ pẹ́ bẹ̀.
Àmọ́ pẹ́ náà o, nǹkan bíi tó 12 la máa ṣe tán kúrò ń bẹ̀. Làwọn ní àwọn fẹ́ close kúrò ní store. Wọ́n fi ní la fi close. Mo pẹ́ ń bẹ̀ náà gan.
Ọmọ yìí yẹn bọ́ ló ń gbé sí.
Wá ní.
Ọmọ wọn yẹn.
Bí ẹni bẹ́ẹ̀ ni.
Ọmọ wọn yẹn, mo sọ fún, níbo ló ń gbé?
Ọkùnrin ni òun wà lọ́dọ̀ àbúrò dádì wọn, so ibẹ̀ ló ń wà tó dúró sí, tó ń gbé ní torí school ẹ̀. Ẹ̀wọ̀n pé gbà tí mi kọjá wá sí Ìbàdàn, òun ló wà ní Èkó torí school.
Wọ́n ní ó bẹ close store.
Ṣé ní nǹkan tèmi rí tó ṣe fọ́mọ yín yẹn? Ṣé ní nǹkan tèmi rí tó ṣe fọ́mọ yín yẹn? Ó tún bá yín train ọmọ yẹn ni, kò yẹ kéèyàn fọwọ́ ọwọ́ yọ̀bẹ kan máa wọn ọmọ yẹn. Ṣé rí àwọn ọmọ àdúgbò wa, gbogbo éèjì wọn pọ̀ sádùúgbò wa káàkiri tó ń ṣiṣẹ́ tí ìyá wọn dẹ̀ wà nílé. Ṣé dúró èmi tí mo jòkó yìí, ìyá tí grandma mi fi mí jẹ lọ́nà oko, òun ló mọ́ mi lára dé. Mo ṣiṣẹ́ ayé mi fẹ́
Gbogbo wa náà la lọ sóko. Ọ̀dọ̀ girama tèmi lèmi náà gbé dàgbà lé lẹ́kìtì. Àwa náà lọ oko gan.
Mo ṣiṣẹ́ tèmi fẹ́ ta. N bá tún toko dé, màá tún wá gúnyán fún bàbá ìyá mi. Ojoojúmọ́ náà ń jẹyán, kò ní dá fún ọ lọ́nà ọ̀run. Ojoojúmọ́ náà ń jẹyán, mi ì lè gbólú ẹyọ kan mọ́ ń sìn, wọ́n ti lo gbogbo
Dá fún wọn lọ́nà.
Gbogbo ètò kí àlàáfíà ara mi fi pé wọ́n ti lò ó tán ní ibi gígùn yẹn everyday. Ìyẹn ni bàbá ìyá mi ń jẹ, mo fẹ́ gúnyán ọdún 9. Mi ìdẹ̀wà jọmọ 12 Mi ìdẹ̀wà jọmọ 12
Wọ́n ń kọ́ yín náà ni. Wọ́n kọ́ yín náà ni, àwọn náà rí pé kẹ́yìn náà lè mọ yan jẹ dáadáa, kẹ́ lè mọ ogún.
Ṣùgbọ́n mo dúpẹ́ gbogbo ẹ̀ náà, mo fi ṣiṣẹ́ tara mi.
Olúwa ṣeun.
Jẹ́ kí iṣẹ́ kankan lómi lójú.
Olúwa ṣeun.
Òótọ́ ọmọ yẹn náà tí ó bá yẹ pé condition tẹ bá débẹ̀ ni. Àkàìmọye irú wọn, wọ́n pọ̀ bí tán máa ń tẹ̀lé ọ̀gá wọn lóko bricklayer tí ìyá wọn wà nílé. Tán máa ń kó wọn lóko bricklayer tí ààrẹ ò dẹ̀ ṣe ya wọn. Wọ́n lẹ̀ làwọn ti ya ta àwọn ti bí ayé àwọn ìyá wọn ti bàjẹ́. Wọ́n máa ń fẹ́ jẹun ọmọ láì ṣiṣẹ́ ọmọ ni. Àwọn yẹn pọ̀ bí a máa ń rí wọn lójoojúmọ́. Ẹ bá béèrè kí ni age ẹ, wọ́n á ní 11. Béèrè kí ni age ẹ, 12. Tó ń lóko oko bricklayer, gbogbo ìdájọ́ àwọn landlord tájọ kọ́lé sádùúgbò bí bricklayer ni wọ́n gba àwọn ọmọ kéékèèké yẹn náà ń kó kiri. Tó lọ́ bá wọn ń ṣiṣẹ́, tó ń ṣe labour fún wọn.
Wọ́n ní tó tọ́ lọ́rọ̀ tẹ́ sọ yẹn, wàláì lọ́rọ̀ yẹn.
Àná pọ̀ bí nǹkan tó yẹ jọ wọn bí jí olójú ni pé ìlú kan wà Nàìjíríà kò jọ wá lójú rárá. Ẹ bá rí wọn nínú hold up ní Lagos State, sáyìsì wọn náà máa kiri ọgẹ látàárọ̀ dalẹ́.
Wọ́n Ó lọ́mọ kékeré kan tó ń kọ́ṣẹ́ lọ́dọ̀ ọ̀rẹ́ mi níbí ibà.
Sá.
Gbogbo ìwádìí ọjọ́ kan, ọmọ yẹn wá, woman kan máa ta oúnjẹ níbi ṣọ́ọ̀bù wọn. Ó wá ta búrẹ́dì woman ẹ̀, kò wá fún woman ẹ̀ lówó. Ọ̀gá ẹ̀ wá ní kó lọ gbowó yẹn wá nílé. Ọmọ yẹn náà dẹ̀ ń gbé ọ̀dọ̀ grandma. Grandma ẹ̀ wá ní kọ́mọ yẹn lọ ṣe iṣẹ́ labour nítorí ₦500 kò fẹ́ fún ọ̀gá náà ni. Àtijọ́ ẹ báyìí, ọmọ yẹn fi di labour ni o. Ọmọ yẹn ò tí ì lè ju bí 14 years lọ sí 12 years. Ọmọ yẹn ò wá ṣọ́ọ̀bù mọ́ rárá rárá báyìí.
Wọ́n pọ̀ bí sẹ̀ iṣẹ́ tó ń ṣe kiri ni.
Ẹ máa gbọ́ gẹ́gẹ́ bí ẹ sọ pé àwọn girama yẹn wọn fẹ́ ṣiṣẹ́, àwọn ìyá mi wọn fẹ́ ṣiṣẹ́, wọn fẹ́ ṣe iṣẹ́ ọmọ wọ́n tó máa jẹun.
Ọmọ wọn máa ń tì sí.
Ìyá ẹ wá sọ pé ọpẹ́lọpẹ́ ọmọ yẹn, ọpẹ́lọpẹ́ iṣẹ́ tó lọ ṣe làwọn àbúrò ẹ̀ fi rówó raṣọ làwọn ṣe rí. Ọmọ bíi 12 years, ó dàgbà ju 13 to 14.
Àná pọ̀ sádùúgbò wa.
Ọlọ́run ṣàánú wa. Ọ̀nà kí ni foundation ọ̀nà tí wàá ń lé ilẹ̀ fún generation? Ṣé
Kí ló kàn wọ́n pẹ̀lú foundation? Ìbẹ́yìn ilẹ̀ wá foundation. Kí ló kàn wọ́n? Ṣẹlòmíì sí ẹ̀mọ́ purpose ẹ̀ láyé. Kí ló kàn wọ́n pẹ̀lú foundation?
Àmọ́ náà tún praise ẹ̀ pé wọ́n tún sọ pé àtọ́gẹ̀ ni kíní kan, Ọlọ́run máa ló ní kíní kan kíní kan. Òun ló jẹ́ káwọn rówó káwọn
Ọmọdé lọmọ yẹn jẹ́ sí wọn o. Àwọn ọmọ tí wọ́n kò, ọmọ tó jẹ́ bàbá ọmọ yẹn, Èkó ló wà pẹ̀lú ànádá ìyàwó. Ọlọ́run ló mọ bẹ́ẹ̀ ìjọṣe gbogbo ẹ̀ náà yàmàyàmà láàrin ara wọn tó fi kó gbogbo ọmọ bíi mẹ́rin wá sọ́dọ̀ girama. Àbíkọ́ náà ń ṣàánú rẹ̀.
Ọ̀pọ̀ pọ̀ gbogbo Olúwa mi bá ọ̀pọ̀ bàjẹ́.
Mummy queen, poverty náà ni poverty, poverty.
Gbogbo 80% ogun tá à ń jà Nàìjíríà, ogun poverty nìyẹn. Ogun poverty ni. Tí ó bá ń ṣe ogun poverty, 1.6 million lèèyàn lọ ti torí ẹ̀ jòkó sí àgbàlá láyọ̀nù láti ọjọ́ yìí, 1.6 million. Ah.
Ó dẹ̀ máa fún wọn lówó.
Káàkiri.
Ọlọ́run má dà wá láàmú. Ọlọ́run jọ nínú Jésù. 1.6 million. Owó táwọn gẹ̀ẹ́sì fi ń ra wig ẹyọ kan sórí.
Ó dé padà.
Owó tí ò tó yẹ, èyí tí ò tó yẹ ọ̀nà ń bíbà 1.6 lásán. Ǹjọ́ tí mo mi sí ìjọ tí mo sọ fún aláìmoore lọ́wọ́ ará Nàìjíríà ìmí, ọ̀rẹ́ mi yẹn pè mí pé òun fẹ́ mọ̀ pé, "Ah, ọ̀rẹ́, mo ṣe máa ń fún mi 20, 30, 50 yẹn tó dáa dámi lókòwò." Mo ní ẹ̀hẹ́n. Ó ní òun fẹ́, òun ti rí kan, òun fẹ́ ra container, tó ń bá ra freezer, tó ń ra generator. Ó ní ó máa pay, yóò jẹ́ pé every month ló máa ń fún mi lówó yìí. Ó lóun rí container 45,000. Mo lókè. Òun rí freezer ńlá 220. Ẹ má bá mi ṣí o. Ó rí generator 220 onítáyà mẹ́rin, no, 230. Mo ní òkè. Mo ní oní tó bá bẹ̀rẹ̀, tó bá ní 200,000 àbí 200, òun máa ra turkey láti bẹ̀ tó bá ti ń tà lọ. Ẹ máa gbọ́ o. Orí àti freezer àti container kárí ẹ̀ 500,000. Ó wá rí container 45,000. Orí tó bá máa gbaná sí gbogbo ẹ̀, ìyẹn lọ bí 80,000. Ṣẹ̀mọ̀ pé yẹn, ṣẹ̀mọ̀ kékeré yẹn sí lọ bí 600 bẹ́ẹ̀. So wọ́n ní with 200 pé mo ṣáà lókè nǹkan tó ń ṣẹlẹ̀. Tó bá di month end, má worry, yóò sọ fún mi bí on the something, bí on the 20 something. But then on the 5, mo á pè, mo ní mo máa send 1 million sí ẹ̀sìn. Mo ní gbogbo tó sọ yẹn lọ́ra. Ó lè lọ ṣe container yẹn lóòótọ́. Ó lè rí container yẹn sílẹ̀, wọ́n ti ṣe sílẹ̀ pé fídíò ẹ̀wọ̀n mi. Mo sọ fẹ́ ní ẹ pé ó máa rà á. Ó rà á. Mo wá ní owó pizza tó generator mi ní sẹ́ẹ̀lẹ̀ sí ẹ. Máa pè èèyàn kan, wọ́n máa lọ sí Tẹ́mókò, wọ́n máa lọ bẹ́ẹ̀ rà ń bẹ̀. But ó lè tẹ̀lé wọn lọ tó bá fẹ́ lọ, torí kọ́ lè forúkọ ẹ sí receipt. Mo lè pe ẹni yẹn, òun kọ́ mo send owó yẹn sí. Làtọ́ ṣàdébẹ̀, freezer ńlá náà ló sọ pé ńlá yìí lòun fẹ́. Mo ní ẹ ṣàlàyé ló ní ó dàkẹ́ ní ẹ wá ní bíá ńlá yẹn jẹ́ 2000 and nǹkan tí mo sọ yìí, 2022. Ńlá yẹn jẹ́ 270. Ẹ̀mọ̀ kó 220 ló ń pè ẹni ẹ 270 mo lè rà. Generator jẹ́ 240 mo lè rà. Mo sẹ́yìn owó yẹn sí wọn, wọ́n rà, wọ́n gbé tẹ̀lé pẹ̀lú orí mọ́tò. Owó yẹn ṣáà látọ̀dọ̀ àtọwọ́ àti gbogbo ẹbí tó ń lọ, ó lọ sí Ṣàngó Ọ̀tà, gbogbo ẹ̀ ṣáà ti ń lọ bíi 700 tó mọ́tò àti gbogbo àtàwọn tọ́jọ́ lọ. Ó ra container mọ́ lókè. Mo wá send 250 sí, mo nígbà 250 fi rajà. Gbogbo tó ń ṣàṣẹ̀ṣẹ̀ kó ti kọjá 1 million tí mo send sí. Ìgbà tí ó di after 6 months, ọ̀dẹ́ mi bá pè mí, ọ̀rẹ́ àwọn ṣe ẹbí pé níjọ́ tó ti ra kíní yẹn sí tọ́lẹ̀ mi ti kí mi, kò pè mí fóṣù 6, kò pè mí fún 6 months.
Àwọn ẹlẹ́sìn.
Kò pè mí fún 6 months.
Nǹkan tó fẹ́ jẹ lọ́wọ́ yín ló ń wà ní, ó dẹ̀ ti rí i.
Nígbà tí mo kọ́kọ́ rò pé, ah, ọkọ mi tẹ̀lé mi létí pé, ah, tó ló mọ̀ pé ọlọ́gbẹ́jọ pé mímọ̀ àti dá lókòwò ẹ̀jẹ̀ filẹ̀. 6 months wà tó di bí 7 months lókè tí ẹ pè mí, ẹ lọ́ọ̀rẹ́, báwo ni ẹ ṣe ọjọ́ ẹ lọ́wọ́n ò ní yà wá ẹ ọ̀pẹ̀lọpẹ̀ ní Àdúgbò mi báyìí, gbajúmọ̀ náà ń pè mí, mo ń wò báyìí, gbajúmọ̀ náà ń pè mí sìn ẹ ẹ òun ti ẹ rò pé òun fẹ́ mú mínírààsì mọ́jà yìí, mi mọ̀ bóyá màá rí. Mo ní kò ní yẹ, kò ní ṣe oríire ẹ ó kì í ṣe pé mo ní màá ṣe pé owó wèrè ni. Mo ní ah, mo ní close to bí 1.250 ni mo máa fún ẹ ní 7 months ago. Ṣó pè mí látijọ́ yẹn? Jọ́sẹ̀ ẹ̀ ló ṣe lẹ́yìn ìjọ tí wọ́n ti lọ gbé kinní yẹn tó ti kí mi lórí fóònù ẹni tí mo rán wá bá ẹ. Wàláì, ò kí mi lẹ́yìn ìgbà yẹn, ò pè mí. Kíkí ẹ̀kọ́ ní ìṣòro mi o, owó yẹn kọ́ ní ìṣòro mi o, ṣùgbọ́n mo wò pé ẹ̀ta ó tún bí nípa enticement yẹn ni right yẹn ni nìkan tó ṣe yẹn. Mo ní o lè má mọ̀ láì dáa mi ìdẹ̀ mọ́ láì dáa o. Ó mọ̀ fún kí n kà nǹkan kún ní wọ́n ṣe wò pé mo jẹ́ ìfẹ́lẹ̀, mo ń dáṣẹ́ mọ́ṣẹ́ ni mo kò tẹ́ mi kí n mú mi láti wọn. Mo ní ah, mo ṣàwòrán block ló bá àǹtí mi tó jẹ́ pé àǹtí mi tó ń béèrè owó generator lọ́wọ́ mi tí mi ò tí fún wọn ló bá lọ mẹjọ́ mi sọ àǹtí mi wèrè bá lọ ẹ get to the situation yẹn. Àǹtí mi tó wọ́n ní kí n ra generator fáwọn tí mò ń post wọn síwájú, tí mò ń post wọn sẹ́yìn pé àǹtí mi ò máa rà fún yín month yìí, gbogbo ẹ̀ mọ̀ ìgbà míì tí wọ́n bá béèrè kọ́ lọ́wọ́ yín ẹni month yìí lè ẹ ti mọ olóòrùn ọkọ̀ bẹ́ẹ̀. Ló bá lọ bá àǹtí mi, ló bá lọ kẹjọ́ rò fún àǹtí mi ní àǹtí mi bá ní àwọn ní àwọn ọmọ bá mi sọ. Àǹtí mi máa pè mí pé ah ah, generator yẹn kan ní obìnrin lọ́wọ́ ẹ̀ ò rírà fún yín, ó ra fridge, ó ra generator, owó ṣe container, ó ṣe gbogbo ẹ̀, ṣọ́ọ̀fì mọ̀ ìwé tí lọ́jọ́ bẹ́ẹ̀ pé ó sì bínú mi lọ́wọ́ mo láti mi ilé pé generator yẹn náà wọ́n ní 280. Mo ní ọmọ bá yín gbé wá tẹmọ́kú ẹ̀ kínní yẹn. Ọ̀rẹ́ mi wà bẹ́ẹ̀ tẹ̀lé, ó ti kò síbẹ̀ láti ẹ̀ mọ́ bí ó kówó jẹ́ ń bẹ̀rẹ̀ náà lọ́mọ tí yẹn lọ sí fraud mi bá ní ọ̀rẹ́ mi máa bá yín gbé wá, ẹ fún mi ládírẹ́sì. Wèrè ló jẹ́ káàtì mi rí generator gbà lọ́wọ́ mi. Àti mi tó yẹ pé wèrè ló tọ̀ àti mi tó mi fẹ́ra generator tí mo yẹ kọ́ ṣe ìbílẹ̀ ọkọ yìí lè wà ṣọ́kọ yóò lè ṣe ẹ̀bẹ́ yìí lè lọ fọ́kọ ọkọ yóò lè ṣe náà fún yìí ni ọjọ́ mi sọ àti màá ọjọ́ mi láti máa òjò lórí kílẹ̀ pé generator máa ń gbé wá ẹ Nàìjíríà àbá ti yẹ kùn èmi ò tẹ̀ wò àbẹ́ ẹ̀pọ̀n tẹ̀ máa ń bè mí lẹ́rù. Èèyàn mo sọ fún yín pé pè mí lọ́sàn-án yìí tó ní tèmi bá fẹ́ ẹ tí òun bá bólówó rìn tóun bá yé tóun bá kíní kan lórí burúkú pọ̀ oṣù.
Agídí wa tó yẹ kó wá.
Ẹ jẹ́ play voice kan, ẹ máa gbọ́ o ń bọ̀. Màá yọ ibi tó ti porúkọ mi kú òǹbẹ, màá yọ kù lóbùkún ni wọ́n. Ẹni yìí mo sanwó lé ọ̀rọ̀ àgbọ̀.
Ẹ̀yin ò tẹ̀ fi kú tẹ̀ rántí ajá. Ẹ̀ kú dáa, ẹ rántí èyí bí mo tẹ̀lé ẹ ṣe.
Ẹ máa gbọ́ o.
Nǹkan wà bẹ́ẹ̀ báyé tó ń pa mọ́tẹ̀ tó lọ bẹ bàbá ládàá mọ́ gbà tó lọ bẹ gbà àfọ̀hún náà ta kókó dá nígbà tí ó tún gbà náà nínú náà lè wọ́n.
Ẹ gbọ́, mo fẹ́ padà síbi àfọ̀ ohun tó tún kó dání. Ó ní owó ilé ẹ 190, mo fún ẹ ní 100,000. Ó ní o ti ná torí wò ó rí ìyókù. Ẹ máa gbọ́ o.
Wà bẹ́ẹ̀ báyé tó ń pa mọ́tẹ̀ tó lọ bẹ bàbá ládàá tó kó gbà àfọ̀hún ò gbà àfọ̀hún náà ta tó kó dá nígbà tí ó tún gbà náà nínú náà lè wọ́n tún nígbà tá a máa tún jẹun.
Olówó ilé ẹ 190, mo send 100,000. Ṣáàfù yẹn ṣó yẹ kó nu ẹyin èèyàn?
Àwọn èèyàn mi ò ní jìjì máa lò.
Tó yẹ kó nu owó ilé ẹ oní 190, mo fún ẹ ní 100,000. Oláfọ̀hún náà tó kọjá ní ẹ ti fi ń jẹun. Ṣé kí n sọ gbogbo ẹ ní?
Ẹ̀yin lẹ bí wọn.
Ẹ̀yin ẹ̀mí dé.
4 Samir.
Nǹkan ó ní owó ilé ẹ̀ 190, mo fún mo send 100,000. Your Highness ní sẹ́ owó á náà fọwọ́ gan. Ẹ ti Tún sí iná jẹ. Ó tẹ̀sí pé bí ilé Ọlọ́run tẹ̀sí ó dà kí mo ti tẹ wrong code bí ó di Friday bó ṣe wà mí lè 2 days mi ò lè ṣòwò sí Nàìjíríà ọpẹ́. Bí ṣe ṣòwò lẹ́ẹ̀kan yẹn, ó dà kí mo ti tẹ wrong code. So wọ́n ti suspend account yẹn fún 2 days. So bí ó di Friday yìí lè ṣòwò kankan síta. Bí lẹ́yìn náà ṣe bọ́ bọ́lá ṣadé lẹ́ẹ̀kan náà block ẹ̀ pé náà block code yẹn. Ó di Friday. Wọ́n lọ fún mi ní 12 hours, 12 to 24 hours.
Kí ló ń ṣẹlẹ̀ ń sìn? Torí mo ń pè, mo ń fóònù mi káàkiri ní mi dá àwọn owó tèmi. Kí ló ṣẹlẹ̀?
Mo Send mo ń sọ ọ̀rẹ́ mi tí mo fún lówó ni mo play voice yẹ. Ó ní fẹ́ gbé owó lé, ó ní fẹ́ san owó lé 9 190, mo send 100. Ó ní o ti ná jẹ́ torí kò sówó tẹ́lẹ̀ fi jẹun. Bàbá landlord wa fẹ́ lé yín jáde. Ẹ̀gbọ́n tó bá ní mo send 100 yẹn, ṣé kò yẹ kó lọ kó 100 yẹn fún bàbá landlord yẹn?
Kó lọ kó fún wọn ní kó dẹ̀ kú balance. Wọn àwọn ní bọ́sì ti pàdé lọ́kọ̀.
Àníkà lọ́wọ́ èèyàn.
Ìkàbólè.
Ọ̀nà olè.
Ó lè nìyẹn. Ẹ̀nà 100.
Ilé yẹn ò ṣe pàtàkì ní irọ́ ló ń pa ó nílé ibi tó fẹ́ sùn ní ilé yẹn ò ṣe pàtàkì.
Ẹ lóhùn. Èèyàn kan fi lélò ẹ̀ pé kò máa bọ̀. Olè ní ẹ máa fokó lò ẹ̀. Táwọn ẹ máa fokó lò ẹ̀ bí ó ṣe wò.
Èmi ni kọ́ wá dò. Má lọ lé Gabriel. Gabriel á do nífùrọ̀.
Kò tó dé ní o. Alàgbà Gabriel, èèyàn ọmọ mi mú ìbá ni àti Yoshifa.
Ṣáà ń gbọ́ pé wọ́n ní pọ́ọ̀bù òkè tí ìjọba. Wọ́n ní pọ́fàtì òun wọ́wọ́ ilé rẹ ni tó fún ẹ. Tó pọ́fàtì lè jẹ́ ọ̀nà àyè náà wà òkè.
Wọ́n máa ná lọ. Ọmọ play voice ẹ̀ nìyẹn sìn. Ẹ oyin àfìyẹ́ náà wọ́n ti fi ń jẹun.
Ọlọ́run adáríjì. Àgbàlá Gabriel olóko ńlá àbí.
Ẹ gbọ́ ni Gabriel jẹ́ kó
Ó fẹ́ fi jó gba ọmọ.
Gabriel yẹ̀yẹ́ yẹ ní Gabriel jẹ́ pọ̀ bolẹ̀.
Ọlọ́run adáríjì.
Ọlọ́run adáríjì gbogbo wa.
Máa padà lọ gbóòórùn gbẹ̀yìn torí bá sọ pé ògùn tí mo lò yẹn kò ní jẹ́ 6 hours.
Ẹ bá wá ìyá ns dà kó wá bá ń dá sí tọlọ́run. Ọba tí òjò ó ju àdúrà sí
Ọmọ lọ́wọ́.
Ẹ wá bá ń dá sí tọlọ́run ọba.
Púpà ti dé oyá sípà oyá ló fẹ́ fi sílẹ̀. Bí òṣè ti fọwọ́ sílẹ̀.
Ẹ jẹ́ ń dá sí tọlọ́run ọba.
Ó yá bí ó yá sí.
Ẹ bá dá.
Bí mo ti fẹ́ sáré ṣe owó lẹ́kọ̀ọ́, ó dàgbé mo ti ṣe ẹ̀rọ mo ti dé lọ́bọ̀ kọ̀ mí lẹ́kọ̀ọ́ náà pẹ́. Gbọ́dọ̀ bẹ̀ fi
Ọba tí òjò ó ju àdúrà sí wa.
Kò èmi má ní
Ẹ bá ń dá sí tọlọ́run ọba.
tó máa jáde. So máa sẹ̀lẹ̀ sí Nàìjíríà ní ọ̀la, ọ̀la àbíṣẹ́ láti Nàìjíríà. Application ẹ̀ sì ní
Ọba tí òjò ó ju àdúrà sí wa. Ẹ̀yà dá sí tọlọ́run.
Akílódé.
Sweetheart, ṣáà ní dá sí tọlọ́run. Sweetheart,
Nígbà
my sweetheart.
Táyọ̀ síta sí.
Ọmọ adáhùn sí. Kí lẹ wí? Èwo ni bedroom voice tẹ̀yìn rẹ́rìn kéékèèké?
Owó Tádé ṣẹ̀ṣì wà ń bẹ̀ ṣá, abẹ́ tí lọ sùn ẹ̀kọ́ wà ń bì ní. Tádé ọ̀rẹ́ mi. Tádé ará Germany. Wọn náà kọ́ wa bẹ́ẹ̀ látàárọ̀ wọ́n ti lọ sùn.
Wọ́n lè wá ń jẹ́.
Ìyẹn owó ṣe ọdún láti fi ṣẹ́ náà wálé kan. Wọ́n tún láti fi ṣẹ́ náà sáré gòkè pé àwọn gbọ́dọ̀ wọ́n ní àwọn gbọ́dọ̀ wà máa ṣe àwọn náà ti ń join ní Ganusi. Mọ́mí Àríkẹ́ Ganusi àwà tí ń pọ̀.
Àwọn máa pọ̀ forever ni.
Wọ́n ní àtàrọ̀ mú kan yọjú ni ìgbọ́n ìyá ìbàjáde mú ní ìyá yín èwò.
Olúwa wa ni.
Olúwa
Olúwa wa ni.
Dẹ́ pé ah, mo máa tún jẹ orógbó yẹn bí next week, màá tún lè yàgbẹ́ dáadáa.
Kí ló tún já sweetheart mi báyìí ní ìsìn?
Network ni. Màá tún jẹ orógbó yẹn, màá jẹ kinní yẹn dáadáa. Ọlọ́run, kinní yẹn ṣiṣẹ́.
Ẹ má jẹ léraléra o.
Ẹ mọ̀ pé ẹ wá bá ikùn mi ní, ẹ mọ̀ pé mo ti níkùn, ó jẹ́ kí ikùn mi lọlẹ̀ lé ní Ọlọ́run mọ̀ mi Àríkẹ́.
Caffeine ni o.
Ẹ ipò ọ̀rẹ́ mi ní kárí pé ẹni tó fẹ́ ṣe period rẹ̀ tó yín fẹ́ wálẹ̀ gan pé ó máa ń já oyún bọ̀. Mo ní wàhálà, òótọ́ ni, mo believe ẹ̀. Aláì, ah, ká ní mo ní oyún lẹ́nìí ni àjàbọ̀ kó ń kọ́ mi bẹ́ẹ̀ àti sàlẹ̀ nù ni ó lọ mi lómi débi pé òyìn kọ́ mi. Mo ní Akíndélé ẹ̀mí mi kíkọ́ kíkọ́ fẹ́ jábọ́ lára èèyàn. Ẹ̀fọ́ ni mo ti lọ sí í sìn so that màá lè jẹ dáadáa, ó ti yẹ oyin yẹn á lè lọlẹ̀.
Irú ẹ̀fọ́ wo lẹ sìn?
Ẹ̀fọ́ spinach, ẹ̀fọ́.
Oh, spinach làwọn máa.
Kílẹ̀ pé spinach.
Ẹ spinach náà ni.
Ṣọkọ àti ewúro, spinach àti ewúro ni mo sè. Mo jẹ́ kí ewúro yẹn tún díẹ̀. Mo lo ìwé gizzard, mo lo chicken, mo lo pọ̀nmọ́ Nàìjíríà.
Our red line. So we say, and I will need by.
So on.